American born, but my parents are Nigerian. I am a typical, typical African woman. We talk, we yell. It doesn't mean we don't love our kids. This is me. This is how we are. And you cannot tell me not to talk to my daughter. Wọ́n á ní àwọn fẹ́ pé ṣé mo máa láwọn àwọn káwọn bá sọ̀rọ̀. Mo ní mi ò ní kẹ́ má bá sọ̀rọ̀, nǹkan tẹ́ bá fẹ́ bá sọ̀rọ̀. They went into my room, they went into our room. Wọ́n ṣàwo gbogbo inú ilé. Gbà tó tẹ́ wọn lọ́rùn, wọn bọ́ta. Gbà tó di bóyá bí another week or two, mo rí lẹ́tà látọ̀dọ̀ wọn pé ẹ àwọn kò respond sí nǹkan táwọn gbọ́ ni pé àwọn rí pé she's in, kí ló fi sọ òyìnbó olùṣètọ́ lóòjọ́ náà lóhùn pé she's in good surrounding, she's comfortable, she's ṣe kinní kan kinní kan. Mo wá wò pé ẹ ṣe rí ìlú òyìnbó ó jẹ́ ká rọ́mọ tọ́ o, irọ́ ò dáa o. Tẹ́rí Àṣàbí bó ṣe wà yẹn, ọmọ mi bó ṣe wà yẹn, tí máa wò ó, tí máa fi ojú mi wò ó, ó mọ̀ túmọ̀ nǹkan tí mò ń sọ.
Good evening, Mama.
Tí máa yí ojú, ó mọ̀ nǹkan tó mì. Ojú la máa fi ń bára wa sọ̀rọ̀ tá a bá wà ń ta. Mo dẹ̀ ti máa ń sọ, mo máa ń sọ fún pé èmi ò lè má bá ẹ wí. Tó gbọ́, tí nǹkan kan bá wá ṣẹlẹ̀ tó bá go wrong, bóyá mo nù ẹ́, wọ́n rápá lára ẹ̀ sùn, tó bá gbé ẹ lọ, wọ́n gbé ẹ lọ sí foster home ni. Bí ṣe ń tọ́jú ẹ, wọn ò lè tọ́jú ẹ bẹ́ẹ̀.
The people even come to say.
And there's one thing that I'm extremely lucky about, pé ọmọ mi gbọ́ Yorùbá.
No show face. And that thing is so.
Kò tí yé yín, kò sí bẹ́ẹ̀ yóò ṣe ní bọ́mọ èmi mi ìfọwọ́ kan mọ́ bí ṣe sọ láti bí ọdún, because she's 18 now, láti bí 5, 6 years ago. Tí bá yọ táṣà bí bá rí mi, ó mọ̀ pé mo fẹ́ bò ó nìyẹn.
Ẹ jọ̀ọ́ máa, ẹ má bínú pé mo fẹ́ ṣàyọnu sọ. Ah, mo fẹ́ sáré béèrè lọ́wọ́ yín, nígbà táwọn people yẹn wọlé yẹn, tó wá sọ pé àwọn dé láti ibì kan, àwọn dé láti ibì kan, tó bá jẹ́ pé ẹ lù ú kọ́, ṣe lè ẹ lè explain case ẹ, bí tí case yẹn ṣe máa jẹ́ tó bá
Bí mo ṣe sọ fún yín sí, bí mo ṣe sọ ìdí ṣe máa sọ pé àwa gbọ́mọ wí ibi tá a ti wá.
No, mo béèrè lọ́wọ́ yín ni pé tó bá jẹ́ pé ẹ nà án pẹ̀lú lẹ́tà tó ń wá, kí lẹ feel?
Àmì ìmọ̀ nǹkan tó lè ṣẹlẹ̀, but I wasn't in that situation.
Okay.
Normally, mentality wọn ní
Me, I'm okay with that.
Ẹ̀hẹ̀. Ṣé mo pé ká ní mo nà án sí, mo lè má wà bold enough láti tó bá rà pàlà rẹ̀, mo lè má wà bold enough láti tackle wọn.
I hope the woman there is listening to her.
Tó ti yé yín. Mo lè má wà bold enough láti tackle wọn like that, but I told them, I said, as an African woman, tẹ bá wo iye ọmọ tó ti gbà nílùú òyìnbó yìí lórí pé òbí bá ọmọ wí. Wọ́n yìí lady kan bíbá yìí tó yìí sọ fún mi bíi bóyá bíi 3, 4 weeks ago, ó ti gbọ́ ọmọ yẹn lọ́wọ́ ẹ̀ sìn lórí pé unfortunately wọ́n gbọ́ ọmọ yẹn lọ́wọ́ ẹ̀, wọ́n gbé fún bàbá ẹ̀. Ọmọ yẹn ti mú gbóǹsìn because the father doesn't have time. The father does not have time bí ìyá ẹ̀ ṣe ní time. Èmi máa ń sọ fọ́mọ tèmi ni o, torí ẹ jọ, ẹ má jẹ́ ká máa fi pé ìlú òyìnbó la wà ṣe.
Sis Detola, ẹ jẹ́ kí n kí ní lẹ́yìn pẹ̀lú Johnny kò believe nǹkan tí mo sọ. Johnny, I just want you to know pé majority of these cops, àwọn ọlọ́pàá, okay, majority of them, they are from the down south and we have the same culture. They were raised the same way we were raised in Nigeria. So they know it's not like they wọ́n mọ̀.
Ẹ sister Marie, ọmọ nǹkan. Ẹ bá rí àwọn fídíò kan online, òyìnbó kan ń nọmọ, ẹ gbàgbé. Òyìnbó ń nà ọmọ. Òyìnbó máa ń nà ọmọ. There's a video ọmọ kan pé ọmọ kan ọ̀rọ̀ ó sá school, ó wá wálé, pàtó délé yẹ ẹ̀ nà pẹ̀lú belt. Ó wá pe ọlọ́pàá. Gbà táwọn ọlọ́pàá yẹn dé, wọ́n dúró sẹ́nu ọ̀nà, wọ́n wá ń béèrè pé, "Who called the cops?" Ọmọ yẹn lòun lòun pè. Bí ìyá yẹn ṣe rí, àyè ẹ̀ já. Ìyá ẹ̀ wá ní àwọn ọlọ́pàá yẹn wá bíi pé ta ló pọ̀ ọlọ́pàá? Lòun lòun pọ̀ ọlọ́pàá. Wọ́n wá ní kí ló dé? Ó níyàwó náà òun woman yẹn. So she was a white lady, so she was now explaining pé torí pé ó boycott school lòun ṣe nà án. Wọ́n wá ń bi ọmọ yẹn lẹ́rìí pé kí ni ìyá ẹ̀ fi nà ó? Ní belt. Ó mú belt yẹn dání, ó mú fún ọlọ́pàá yẹn. Àwọn méjì ni wọ́n lẹ́nu ọ̀nà. So ọlọ́pàá yẹn wá gba belt yẹn dání. Ọlọ́pàá yẹn wá sọ fún pé báwo ló ṣe mọ̀ yìí pé he was supposed to call the cops? He said they taught them in school ipe tí àwọn òbí àwọn bá nà àwọn, ipe káwọn fẹjọ́ sùn. Ọlọ́pàá yẹn wá mú belt yẹn, ó wá hold belt yẹn, wá sọ fún oníṣòrí belt yìí, ó ní òun fúnra òun lòun máa padà wá tóun máa fi belt yẹn nù ẹ́ ìjọ tó bá tún boycott school. Boy yẹn, ojú ẹ̀ shock.
Ìyá ẹ̀, there was, èmi gan wà surprised at that response. Ọlọ́pàá yẹn sọ pé next time tó bá boycott school, tóun bá ṣèṣì gbà bí ìkọjá tí ìyá bí òun gba kọ́ lọ́nà lọ school, òun á ṣì ẹ́ lù. Ọlọ́pàá yẹn dẹ̀ mú belt yẹn padà fún ìyá yẹn, ó dẹ̀ turn around. Ọmọ yẹn gan freeze níbi tó dúró sí ni.
Mummy, ṣe ní nǹkan tẹ́ rọra sọ yìí.
Sorry.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, nǹkan tẹ́ máa fi assist mi on my submission, mo ṣe ń bọ̀ láti fi ṣe so that màá lè sọ̀rọ̀. Nǹkan tẹ́ máa fi assist mi ni pé ẹ send link yẹn sí inbox mi so that màá lè rí ibi tó ti fi belt nàyàn tó yẹ pé ọlọ́pàá wá sọ pé kinní kan kinní kan.
I swear I will look for it and I will send it. I will send it.
Westo,
I will send it.
Sorry.
Honestly, you are my best pal. I've always appreciated you. I love you, especially when you analyse. Inú mi máa ń dùn gan ni. I've thought of it pé tọ́lọ́run bá ṣàánú mi, kí n wé kùn kí wá fi ra lé sí Ìkòròdú, ká lè mú létí ra wa, kájọ máa jọ̀lí, kájọ máa ṣe.
Òdúlẹ̀ yìí.
Issue tẹ dálẹ̀ yẹn sí, inú mi dùn gan, and it goes to
Sọ́mọ kò dúlẹ̀ yìí ni Mr. Johnson.
And it goes to Sister Morire. I want to tell you about, mo fẹ́ fẹjọ́ Morire sùn yín ni.
Kí ló dé tẹ̀ fẹjọ́ wọn?
Sabi mi.
Ìgbà tí, yes now, I sabi you well well. I will tell you now, you sef go remember. There was a time there was a time lórí nǹkan tí torí ẹ̀ pé dọ́ọ̀fù Westo, there was a time lórí nǹkan tí Westo sọ yìí.
I hope you no be about
Ìgbà tí case Mohbad kọ́kọ́ bẹ̀rẹ̀, mo rántí pé mo wà níbi iṣẹ́ ń jọ yẹn. I then treat the same case lórí ọ̀rọ̀ Mohbad náà yẹn, which is láàárọ̀ ní ibi tí mo wà. So èmi wá sọ̀rọ̀ ìgbà tí case Mohbad ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. Wọ́n á wò á, mo wá ń try láti wò pé kí ni reaction bàbá, kí ni reaction bàbá? At least I'm a father too. Kí ni reaction mi tọ́mọ nǹkan máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn? So I was now trying to say, ah, so mo wá sọ àwọn things that parents ò yẹ kó máa ṣe kinní kan. Mo dẹ̀ wà ní orí platform ọba arọ, Moríire náà wà bẹ́ẹ̀ jọ yẹn. The next thing tí mo máa gbọ́, team mi ní block ẹ̀, wọ́n fẹ́ ṣe gbá ní block ẹ̀, Moríire ò jẹ́ gbádùn jọ yẹn, block ẹ̀, ṣe gbá kan ṣàwọn kan.
Anybody that goes for Aloba will get it.
At the end of the day,
Anybody that goes for Joe Bad will get it.
at the end of the day, bí nǹkan ṣe wá ṣẹlẹ̀, ẹ mo wá tún wà lórí platform ẹnìkan, mo wá analyse. I think Morire loves what I said. Morire ó sáré wá add mi ní ṣá, ó add mi as
Anybody that goes for Joe Bad will get it.
Mo bínú, mi ò accept ẹ̀, but nítorí pé a ti sọ̀rọ̀ with love láàárọ̀ yìí sí, so I think we are in the same boat.
Ẹ má bínú.
Eh?
Ẹ má bínú. No, my thing is, anybody that goes for Joe Bad will get it.
No, when you are now, when you talk about
Obìnrin ni mí. Ọkùnrin tó no, that day you were going for him, I really remember.
No, I didn't go for him.
Mo rántí dáadáa.
I'm not that kind of a. I'm a justice for Mohbad.
Okay.
Mi ṣe justice for Aloba family. I'm for justice for Mohbad.
No, the thing is, we have justice for Mohbad, but they always bashing Joe Bad.
No, I don't bash anybody.
And mo tó bá ti bash bàbá yẹn, yeah.
In the case of homicide, in the case of homicide, Westo say, Big Johnny say, everybody will say until an arrest and interrogation is being made. That is how they do the case. But kò ṣe é pé kó a máa sọ ni pé nítorí pé Johnny ló bí Westo, Westo ló bí Johnny. No, I have to protect one side. We don't protect in cases.
No, the thing is, I'm protecting. Let me tell you one thing. I'm looking out for that man's mental stability because a lot of people keep bashing, cursing, insulting him. And my own stand is, ọkùnrin tó dúró tó tọ́jú ọmọ báyẹn, I'm not going to say because I'm a mother, I'm not going to support a man that did the work of a mother. I gave it to him because at that time, that man was so young. He could have been running after girls and he grew the three children. So àwọn idiot kan wá máa dúró síbi kan wá máa bú bàbá yẹn. No, I'm not going for that. So if we started on the wrong foot, No, I'm just saying it.
Èmi ò bú Èmi ò kì í búyàn o. Ìyẹn tó bá jẹ́ tàbá, ó tàbá nìyẹn. Mi ò kì í búyàn.
That analysis.
Mi ì sínú ibẹ̀ láti bú anything. Tí Westo bá ṣe nǹkan sì tí bá rí, màá sọ̀rọ̀ lọ́bẹ̀.
Because the thing is, àwọn ìyá Mohbad kan pè tó ní ọmọ yẹn níjọ́ Monday, kò sẹ́ni tó ń búyà Mohbad.
You might like it, you might not like it, but I will say it. That is how I was raised.
Bàbá tó pè níjọ́ Tuesday náà sọ pé ó tètè sin ọmọ. They already buried that boy under the staircase. Ìkẹwé ìsìn bàbá ẹ̀ lọ gbé sínú ilẹ̀. So what are people talking pé bàbá yẹn tètè sin ọmọ?
Anyway.
So that is where, yeah.
Yóò lára kí sí mo sọ fún yín, most people sọ fún mi, wọ́n ní kí ìyá Mohbad mọ̀ nǹkan tó ń ṣe. Mo ló mọ̀ nǹkan tó ń ṣe.
Ó mọ̀ nǹkan tó ń ṣe.
Láyà ló fọmọ́lẹ̀ fún 10 years. Ó mọ̀ nǹkan tó ń ṣe.
Gbogbo week, gbogbo ìgbà tọmọ yẹn kú, tá à ń pariwo, tó ń sọ pé yẹn ẹ̀ ti kú, kinní kan yẹn, gbogbo táyẹn nìyá Mohbad fi ń mourn kó tó wá jáde a week or how many weeks after pé òun nìyẹn, òun ò kú. Wọ́n ti ṣe jáde immediately.
Westo, ẹ máa bá mi wá.
Westo, ta ló ń pe ta ló ń pe Joseph Alọ́ba ní
Ẹ máa bá mi wá platform sẹ́gbẹ̀ẹ́ yín so that màá mú létí, màá lè máa kọ́gbọ́n lọ́dọ̀ yín náà.
Ta ló ń pe Joseph Alọ́ba ní
Morire, I'm going to accept your follow now, for you to know that I'm a plain person.
And I'm not going to accept you.
I'm not biased in any time I talk.
No problem.
Let me go with you. I want
No problem.
Why is so much confrontation against whatever Adole present? But I now understand where you are coming from. That don't
Exactly, nǹkan tí mo fẹ́ sọ gan nìyẹn.
And I just feel something was happening before.
No. Did you even know, Westo? Let me tell you, do you even know that I didn't know I was even arguing with Moriri? I'm coming from work. Me to Mo drive the lane. I didn't even know that. I didn't even check that I was talking to Moriri. It was when I got home now, I'm like, ah, same Moriri again. One, okay, let me just see. I didn't know. No, I'm not like that. I'm not that kind of a guy. No.
I want to ask a question. Anyone is free to answer it. Why there's so much child protection in the United States or in the Western world to the extent that ordinary background noise during a class to make people to come to visit the child at home, asking the parents why was the child being yelled at when he or she was on a school whatever, school event or something. That's one. Two, if they had been able to find out that the child was not feeling okay, or maybe the child gave them some signal that he was not fine, definitely they would have been taking that child away. And just like what Sister Adekola said, pé wọn ń jẹ́ káwọn rí ọmọ tọ́ ní abroad. Why is it like that?
No, it's not like that. It's not like that.
It's like, No, it's like that.
It's not like that. Let me tell you. Let me give you an example of one. Let me give you an example of one. I have a friend, very close pal. Ó tiẹ̀ tún fi mí ṣe God father ọmọ ẹ̀. There was a time something happened. You won't believe what happened. Ah, ọlọ́pàá kan yọ sí straight ní láàárọ̀ kùtùkùtù, wọ́n kọlẹ̀kùn lé ẹ̀. Wọ́n wá sọ pé he's under arrest. Pé kó wá sọ nǹkan tó ṣẹlẹ̀. Àwọn ní kí lòun ṣe, kí lòun ṣe? Wọ́n yìí pé ọmọ ẹ̀ nìyẹn, ọmọ ẹ̀ was like 3, 4, 5 years old. Wọ́n á ní ah, ọmọ ẹ̀ wá sọ ẹ̀ ó wá sọ, wọ́n á sọ fún ó ní ó ń fún ọmọ ẹ̀ ní poison jẹ. Wọ́n á ní rọ, òun ò fún ọmọ ẹ̀ òun ní poison o. Wọ́n ló ń fún ọmọ ẹ̀ ní poison jẹ. Pọ́mọ ẹ̀ sọ pé òun ò jẹun, ìwọ wá ń force ẹ̀ jẹun, why? Kí dẹ̀ ní poison náà, ọ̀gá mi Westo? Kéèyàn ro iyán, kó ro grease, kó ro, ọmọdé sọ pé òun ò jẹ, òun ò like ẹ̀, òun ò jẹ, òun ò like ẹ̀. Ìwọ wá sọ pé torí pé wọ́n ní bàbá, ó wá pariwo lé, wá ní kó jẹ. Ìgbà tó wá dé school, wá wà sober. Àní school wọn kẹ̀dẹ̀rẹ̀ kò jọ bí school táwa lọ. Gbogbo nǹkan máa ń pè síbẹ̀ ní psychologist, gbogbo ẹ̀ máa pè sí. Wọ́n máa ń wo ọmọ ibẹ̀ náà ti máa ń mú school, wọ́n máa wo ọmọ. Ẹlòmíì máa wà lórí TikTok látàárọ̀ ṣúlẹ̀, kò ní ṣe assignment ọmọ ẹ̀, kò ní ṣe anything ọmọ ẹ̀. Tó bá dàárọ̀ náà, máa sáré kiri. So àwọn kan wà ń bẹ̀ bí inspector, wọ́n máa ń wo ọmọ ni, ìwọ náà máa fi ń rate grade ọmọ.
They call them social workers.
So at the end of the day, ọlọ́pàá wa ní, "Ókè, kí ló fún jẹ?" Bí pàdé mi ṣe sáré gbómi kaná nìyẹn, ó da sẹ̀mó sórí iná, bóyá ro sẹ̀mó pápápá nìyẹn, òkèlè tó ge lásán, ó ge sẹ́nu ni. Ẹ̀rù bà ọlọ́pàá. Ó ní nǹkan tó ń fún jẹ rèé, nǹkan tó ń fún jẹ rèé. Wọ́n wá béèrè lọ́wọ́ ọmọ, ọmọ lóyìnbó òde purọ́. Ó ní yes, nǹkan tí bàbá òun fún òun jẹ nìyẹn, bóun dé like. Wọ́n wá pè, wọ́n wá ní okay.
Johnny, Johnny.
Àwọn máa invite ẹ lọ sọ́fíìsì o. No, I'm telling you from my heart what happened to a friend, like a brother, not pé mo mú ilé mọ́. So wọ́n invite ẹ lọ
No, I'm not sọ pé you mú nílẹ̀. No, what I'm saying, what I'm trying to cut you short ni pé ìgbà tó sọ pé ọmọ ìlú òyìnbó ń parọ́, wà ní most of them.
Most of them ò kì í purọ́. Tó bá purọ́, wàá tètè mú wọn.
Most of them ò ń purọ́, sorry to say pé all. So ìgbà tó wà mú lọ, wá kọ́ wọ́n mú gbọ̀gbọ̀ yẹn lọ station, wọ́n wá ní kó sign ní pé látẹ̀ní lọ, kò ní fún ọmọ yẹn ní nǹkan tó ń jẹ mọ́. So based on the question you ask, it's not as if they are overprotective. It's kind of respect tó máa ń fún ọmọ, because àwọn náà máa ń nurture ọmọ, àwọn náà máa ń náwó lé ọmọ lórí, àwọn náà máa ń try láti wo nǹkan tọ́mọ lè jẹ́ in future. Kò ní dandan tó bá ná ọmọ ò ṣe anything fún ọmọ, àwọn fẹ́ wo nǹkan tọ́mọ máa jẹ́ fúnra rẹ̀, wọ́n máa fún ní prejudice.
Junior, ṣé Nigerians ò kí ń wò yẹn ni? Africans ò kí ń wò yẹn?
Ní Africa, most of us ní Kòròdú tí Uncle Westo yẹn ń gbé, tó bá ti ń lọ school báyìí, tó bá ti ń lọ school báyìí, tó máa sọ fún ẹ pé ọmọ wa, ó máa lọ máa kọ́ hairdresser o, ó máa lọ máa kọ́ hairdresser, bóyá o fẹ́, bóyá o kọ̀, wá lọ máa kọ́ ni.
Mr. Johnny.
Mr. Johnny, nǹkan tí ìlú wa ń sọ nísìnyí ni nǹkan tẹ́ sọ yẹn. Nǹkan tí ìlú wa ń sọ nísìnyí, nǹkan tí Nàìjíríà ń sọ nísìnyí ni nǹkan tẹ́ sọ yẹn pé tọmọ bá lọ sí school, wọ́n máa sọ fún pé dandan dandan kó kọ́ṣẹ́. Ẹ jọ, ọmọ ní Nàìjíríà nísìnyí tó lọ sí school, tó kàwé, tó ní nǹkan dáadáa, tó gbé first class jáde, kí ló ń fi ṣe ní Nàìjíríà?
Sí náà
Òun ló ṣe rí púpọ̀ nù wa ló ṣe ń sá wá sí ọ̀dọ̀ yín.
Mo sọ fún yín, mo ní àwa máa ń dọ̀bálẹ̀ fún bàbá, àwa máa ń kúnlẹ̀ kí bàbá, àwa máa ń ṣe fún bàbá.
Nígbà táwa wà
Kí làbáyọ ẹ̀? Kí làbáyọ ẹ̀ compared to ìlú òyìnbó?
You said the thing is
Ẹ àbáyọ wà o, ọmọ tí ó ní ìbọ̀wọ̀ fún òbí ẹ̀, ọmọ tó ní ìbọ̀wọ̀ fún òbí, ó máa rí gbà níta.
Ìlú júùjù náà, ẹ̀gbọ́n ẹ̀ rí bí ìlú ṣe rí ni kò
So àwa máa ṣe báwo òyìnbó ṣe ń ṣe yẹn.
Johnny 26.
Daddy, good morning.
Johnny 26.
Gbé bàbá ẹ̀.
Àwọn ọmọ mi.
Ẹnìkan máa gbé bàbá ẹ̀.
Johnny 26.
Mi ní kọ́ máa dọ̀bálẹ̀ fún mi, mi dẹ̀ ní kó kúnlẹ̀ dandandandan.
Johnny 26. Let me tell you this.
Mummy, ẹ káàárọ̀ mà. Daddy, ẹ káàárọ̀ Ọmọ gbọ́dọ̀ sọ yẹn.
Àwọn ọmọ mi. Tó bá rí Wọ́n máa fi orúkọ wọn méjèèjì kúnlẹ̀ fún ẹ l'Amẹ́ríkà.
Mi ní kọ́ mọ́ dọ̀bálẹ̀ dandandandan.
Ọkùnrin dẹ̀ máa dọ̀bálẹ̀ fún ẹ kan bí àgbàdo rárá àti rárá. It depends on the moral you instill in them.
See, Johnny, I think one of them is here in comment section. I've been reading that person's comments. Maybe you are an FBI personnel. I don't
No. You can see my face, oh, you can see my face. I'm not close to that. I'm not close to that, please. I'm not even that.
I'm coming, Johnny. You are one of those who are parents for training their child.
Can you see me?
I from Johnny, Johnny, one minute.
Can you see me? I'm not close to FBI.
If you can send in your request, I want to know the reason why you are always after parents. I'm talking to me. If you can send request, kí ló dé tí wọ́n dé bọ́mọ wí? Why can't they just tell their child, "Sit down there, what's the meaning of that? Come on, do up full like the oh yeah, sit down there, come and like
Mr. Johnny.
Imagine the case study presented by Detola. Those people came, the child said they taught us in school to be calling 119 or 911 or something. If those police were not sensitive to tell that boy that next time you didn't go to school that you boycott school, I'll be the one to use the belt to beat you. They would have made a case for that guy. Wọ́n kọ̀ mọ́ ọmọ yẹn lọ, wọ́n lọ fi sí wọ́n pm, wọ́n withdraw ọmọ yẹn from family. Why must they be doing all that? Wọ́n ló jẹ́ kí wọ́n bàjẹ́ náà.
It is
Westo, you are getting it. Westo, you are getting it wrong. Wọ́n kì í kọ́yàn bọ́ ṣe ń pe 119. Wọ́n máa kọ́ ẹ bọ́ ṣe ń ṣe fire brigade. Wọ́n máa kọ́ ẹ bọ́ ṣe ń ṣe a lot of things, a lot of things. Kò kí ṣe 1911.
Wọ́n kọ́ wọn ní school.
No, don't say that.
Wọ́n kọ́ wọn ní school.
Of course na kò ṣe pé lórí parents lọ ṣe ń sọ.
No, you see, Johnny, Johnny, let me tell you the reason kò ṣe ń sọ lórí parents.
Including parents.
Mo dẹ̀ máa sọ ní Yorùbá. Ẹ̀ Detola, you can bear me witness. Ẹ mọ̀ pé àwọn Spanish ọkùnrin, àwọn bàbá, àwọn náà máa ń kọ́kọ́ gba ìbálẹ̀ ọmọ wọn obìnrin. So ìdí nìyẹn tó ṣe ń kọ́ wọn jù.
Ẹ tún sọ, ẹ tún sọ.
Àwọn bàbá ní ìsọlóyìnbó, àwọn bàbá ló máa ń gba ìbálẹ̀ ọmọ wọn obìnrin.
Nílùú wo?
Lamẹ́ríkà, àwọn Spanish.
Ètèrè bẹ́ẹ̀.
Ẹ wá ní ẹ wò ó, ìdí nìyẹn wọ́n ṣe bí kọ́ máa pọ̀ tó 911.
Ọ̀rọ̀ dáríjì wọ́n tó bá ti sọ fún ẹ kó lọ yẹ̀ wò ní o.
Johnny, Johnny, kí ni mo fẹ́ parọ́ fún? Johnny, kí ni mo fẹ́ parọ́ fún? I work in the hospital. I've seen this patient. Kí ni mo fẹ́ parọ́ fún?
Nǹkan tẹ́mi kọ̀ mọ̀ ní pé ìlú tó kò jẹ́ ká rọ́mọ tó bá ṣe máa ń tọ́mọ Nàìjíríà.
I really, really want you to send in your request. You are one of them. Please come up. I want to
Tẹ́mi bá tiẹ̀ lọ, mummy Détọ́lá, mummy Ríre, wọ́n á ti dá mi padà láàrin ìṣẹ́jú kan tá a bá débẹ̀. Torí tó mo bá ṣe nǹkan, mo máa pariwo lé lórí
Àìmọye mo ní àìmọye mo ní children psych ward.
Èmi máa ń pariwo gan. Máa pariwo gan bí àjẹlé pọ́nmọ́ mi. Tó bá pé 1999, ẹsẹ̀kẹsẹ̀ ni máa ti máa sọ fún tó bá gbé ẹ lọ. Wò ó. Ó tọ́ fọ́tà ẹ nìyẹn. Tó má jẹ́ kó wulẹ̀ gbé ẹ lọ. Àti rọra padà tí bá pariwo tí bá bẹ́ẹ̀ wí.
Mr. Johnny, ibi tó ní kálukú, Mr. Johnny, ibi tó ní kálukú mọ̀dé ló mọ̀dé.
Àmì àmì.
Àìmọye mo ní children psych ward, adolescent psych ward. Táwọn ọmọ yẹn máa break down, táwọn ní fẹ́ padà sílé wọn mọ́. Wọ́n máa wà happy ní psych ward.
So my own submission, I have said it. I've said let's look at the morals in Nigeria. Let's look at the morals abroad. Let's compare both. Èyí tó bá ti jẹ́ pé a fẹ́ mú ká mú.
You are more
I've seen a lot of people. I've seen a lot of people trying to ìgbà tí deportation lọ sí, inú mi ń dùn gan. Ẹ mọ̀ kan tí ìdí tí inú mi fi ń dùn. Ó láwọn kan tó yẹ pé wọ́n máa ń sọ, wọ́n á máa sọ boldly. Wọ́n á máa sọ fún wa pé kí ló wà ní ìlú òyìnbó yẹn sẹ́, ìlú òyìnbó wo? Nàìjíríà better than ìlú òyìnbó. Gbogbo àwọn yẹn náà máa clear first náà. Tó bá ti clear àwọn yẹn tán, then àwọn tí ó wà ní morals yẹn, àwọn ló máa wá fò. You don't just
Ẹ jẹ́ kí n
In some cases, Nigeria better
Mr. Johnny,
ìlú tó fi laws, ìlú tó fi laws, wọ́n wá máa sọ pé
Mr. Johnny.
Kò sí law níbí kankan.
Ìlú àti máa change ẹ̀.
Ṣé wọ́n gbọ́ mi ṣáàbọ̀ bàbá ọ̀dà mi lóhùn?
Mo ń gbọ́ yín mà.
Mr. Johnny, I think I will not agree with you with your opinion.
Westo, give me one minute. Ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún yín, Mr. Johnny.
Westo, you don't need to agree with me.
Ẹ jẹ́ n sọ nǹkan tí fẹ́ sọ yìí. Inú Chicago náà forí mi sọlẹ̀ sí. Ṣé ń gbọ́ mi?
Mm.
And I will tell you this. Tó bá di January, ma 55. I thank my parents every single blessed day. Pé wọ́n gbé mi lọ Nàìjíríà. Wọ́n kọ́ mi lẹ́kọ̀ọ́, mo dẹ̀ gbẹ̀kọ́. Ṣé gbọ́ Yorùbá tí mo sọ fún yín yẹn?
Me too.
Correct.
Me too.
Good. Inú mi dùn. Mo ti máa rántí. Mo máa dúpẹ́ lọ́wọ́ àwọn òbí mi because àwọn ọmọ tó wà ń tàn sí, àwọn ọmọ tá à ń bí ń sìn. Kò easy kéèyàn tọ́ ọmọ èèyàn lè tọ́ ọmọ ní Nàìjíríà. Kò easy kéèyàn tọ́ ọmọ nílùú òyìnbó because there are too many restrictions. Irú an example tí mo give yín sìn. Mo dẹ̀ tún wá ní lucky pé ọmọ mi willingly fún rẹ̀, ó wù láti gbọ́ Yorùbá, ó wù láti máa sọ. Táṣàbí bá rí yín, ó máa kúnlẹ̀ kí yín ni, ẹ káàárọ̀ mà, ẹ káàsán mà. Ó ń tẹ̀bà, kò sí nǹkan tọ́mọ mi ò mọ̀ ṣe. Kò ń ṣèmi náà, iṣẹ́ Ọlọ́run ni, which is the foundation my mother, my father gave me. Ẹ má jẹ́ ká tọ́mọ nítọ́ ìlú òyìnbó. Mo ní àwọn couple kan tó wá láti Nàìjíríà tó dé sọ́dọ̀ mi. Àwọn ọmọ tó kó wá, they cannot speak and they don't understand Yorùbá.
Wọ́n gbọ́ Yorùbá, exactly.
Láti Èkó ni mò ń sọ yìí o. The mother was a bank manager, the father was an engineer. Wọn ò lè sọ Yorùbá, tẹ bá ń sọ, wọn ò lè dá yín lóhùn. So being a parent in ìlú òyìnbó, believe you me, is double work because of the restrictions. I'm not saying kéèyàn nà ọmọ kó nà lánàá ọmọ àná burúkú, kó nà kó fàpá sí lára. I am 101% against it. I'm a social worker. Do you understand? Èèyàn máa bọ́ ọmọ.
Wọ́n ní ẹjẹ́ sáré béèrè question kẹ́tọ́ tó wà ẹ́. Ọmọ tí ò tẹ̀bà, ọmọ tí ò tẹ̀bà, ọmọ tí ò dọ̀bálẹ̀ kò ṣoríire nílùú Èkó.
Why you twisting? Why you twisting?
No, I'm just asking, I'm just asking, I'm just asking.
Is that what I said? You can't ask me that question, and I'm not going.
Please, I'm just asking that.
I have told you I am a typical Nigerian. I don't think I am a typical Nigerian, despite the fact that I'm an American born. I don't think like an American.
Okay. No, I'm just asking you that ọmọ tí yóò tẹ̀bà, tí yóò dọ̀bálẹ̀ kí ìyá ẹ̀, tí yóò ṣe kinní kan, ṣé kò ṣoríire lórí ìlú òyìnbó ni? That's just the question I want to know.
Ṣé nǹkan tẹ̀mí ṣé nǹkan tẹ̀mí bá yín sọ ń sìn nìyẹn? Ẹ má Mi lè dáhùn question yẹn.
No, nǹkan tẹ sọ kọ́ nìyẹn, èmi ń bèrè lọ́wọ́ yín.
Mi lè dáhùn question yẹn.
Okay, I rest my
Because à ń rí àwọn ọmọ téèyàn bá tọ́, tí oníkálukú bá tọ́, you see the difference. How can you have a child?
Mo understand you.
So
Yorùbá máa ń sọ kinní kan, wọ́n máa ní bó bá ṣe jókòó ló ṣe máa bára ẹ nínú fọ́tò, Mr. Johnny.
Àwẹ́sì mo fẹ́ bèrè Àwọn ọmọ tó gbé ní VI àbí tó gbé ní Lẹ́kì, tó yẹ pé wọ́n lọ sí international school, tó lọ sí private school, ṣé wọ́n máa ń better off fún gbà mí ju ẹ tó gbé ní Kòròdú nínú gbogbo lọ ni àbí kìíní?
Bí wọ́n bá ṣe jókòó.
Ṣé wọ́n máa ń better off ni?
What makes you think they're not better off?
Eh?
It's all about discipline.
God bless you. You've answered my question. I'm okay with that.
Kí ló wí, West kí náà sàrẹ̀?
Not in all cases, not all the time.
You know why? Ṣo fẹ́ mọ reason? Ṣo fẹ́ mọ reason? Because irú àwọn ọmọ bẹ́ẹ̀ yẹn, most of the times, àwọn parents wọn máa ń bà wọ́n jẹ́. Wọ́n máa ń overcare wọn. That's the reason. No other. For me, that's my own. Kí ni irú ọmọ bẹ́ẹ̀ yẹn, àwọn ọmọ tó èmi náà, private school ni mo lọ. Tí máa rí ìyá mi bá ṣe wà nígbà táwa kéré, tó bá rí ìyá àti bàbá ẹ̀ tó bá yọ lọ́ọ̀kan, wọn bí ẹ̀dá kan tó ń ṣe, ó máa mérè ni. Ọmọ wo ló ọmọ tó bá rí ẹ̀sìn máa fàyà Ọmọ yẹ ọmọ tó bá rí ẹ̀sìn, àwọn ọmọ tá à ń tọ́ sí, tó bá rí ẹ̀sìn, ọmọ àfàyà wọn tẹ̀ ní kí ẹ ọmọ àkọjá lẹ́gbẹ̀ẹ́ ni.
Àbí neighbor.
Àtọ́ pé kọ́ dọ̀bálẹ̀ kọ́ kíyàn bọ̀, kọ́ ní morals, kọ́ ní respect. That's what we're talking about. Ọmọ mi máa gbẹ̀gbẹ́ kọjá báyìí, kò ní kí ẹ, àbí kó sọ fún ẹ pé hi. Ọmọ tèmi ò lè má kúnlẹ̀ o, tí má ń báyàn jà bí ṣe wà yìí, tí má lọ́rẹ̀ẹ́ tèmi àti ẹ̀dẹ́ ní misunderstanding. Tí má rí ẹni yẹn, mo máa instruct ọmọ mi pé go and greet her.
Mummy, kí Westo tó wọlé.
Mummy Désọ́lá o.
Mummy, kí Question kankan lọ́wọ́.
Mummy Désọ́lá, kí tí wọ́n sọ kinní kan. Ṣé rí àwọn ọmọ yẹn, wọn ò dọ́gba o.
Ṣé morals wà Nàìjíríà? Ẹni nù. Ẹ̀yin náà.
Ẹbí ò sọ pé morals wà
Morals wà o. Kò sẹ́ni tó bá ní morals ní Nàìjíríà.
Mr. Johnson, Johnny sir, Mummy Désọ́lá, àwọn ọmọ yẹn, ṣe rí olúkálùkù wa bá ṣe ń tọ́mọ ọ̀tọ̀ọ̀tọ̀ ni o. Meanwhile, mo ní ọmọ púpọ̀, ṣọ́rọ̀ mi yé yìí, kí n má sọ pé méjì. Ṣe rí first daughter mi yẹn, tó bá ń pàdé yín lọ́nà ní ẹ̀mẹ́fà ẹ̀mẹ́fà ẹ̀fà yẹn ló máa máa kí yín pé ẹ káàsán mà, ẹ káàsán mà, ẹ káàsán mà. Ẹ understand nǹkan tí mò ń sọ? Bẹ́ẹ̀ tẹ bá rí ìkejì ọkùnrin yẹn tó bá ti kí yín, ábìlẹ̀ fi máa gbọ́ ẹ káàsán mà. Tí èmi àti ẹ bá ṣe lọ rí pé ah, orí ò pé ní orí èèyàn tó kọjá lẹ́gbẹ̀ẹ́ mi tó kí ni, ṣé ò lè kí ni ló ṣe máa ní ẹ káàsán mà. Bí ti tẹ bá rí ẹ̀gbọ́n ẹ̀, ẹ̀mẹ́wàá tó bá ń kọjá lẹ́gbẹ̀ẹ́ yín ló máa ní ẹ káàsán mà.
Ṣé mo pé
Èmi ni mo máa sọ fún wípé mo fẹ́ kí wọ́n pa ni, mo fẹ́ kí wọ́n pa lójú, kí wọ́n kí wọ́n kí wọ́n kí wọ́n lẹ́wà.
Personalities àwọn ọmọ wa tún máa ń yàtọ̀. Ṣé mo yẹn ṣá? Ẹni tó bá lọ́mọ méjì tó ní mẹ́ta, ọmọ táì ẹ̀gbọ́n ò lè dàbí
Mummy, ìjọba rọra sọ́lẹ̀ ẹ̀, mo fẹ́ bèrè lọ Westo. Ọmọkùnrin yẹn tí ẹ fọ́ sìgá kí méjì, ṣó mi pé yàn burúkú ni? Ṣó mi pé
Ó ní mo ṣe èèyàn burúkú sí.
Ṣó mi pé
Kò ṣèyàn burúkú. Irọ́ o, irọ́ o.
God bless you. God bless you. You
Mo sọ wípé bí àwọn ọmọ yẹn ṣe wà ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Personalities wọn yàtọ̀. Personality èmi náà sì mo yàtọ̀ sábúrò mi náà. Ẹ̀gbọ́n mi yàtọ̀ sí àbúrò mi yàtọ̀ sí mi náà.
Mr. Johnny, I also want to ask you a question. Ọmọ tí wọ́n bá train ní Nàìjíríà àtọmọ tó yìnbó bá train ọ̀tọ́ bá train ní Yorùbá tó bá ní moral tó comes with morals and respect.
Kí n má purọ́ o, kọ́lọ̀ ń dáríjì mi, kọ́lọ̀ ń dáríjì mi. With the way the panelists are talking, ó depends. But tó bá ní kémi mú, in my own opinion, èyí tó bá train nílùú òyìnbó ló ní morals jù.
Ah.
Yes, I'm telling you now.
Mr. Johnny,
Ẹni sùúrù ẹjọ́, ẹni sùúrù ẹjọ́, ẹ jẹ́ kí Mr. Westo béèrè lọ́wọ́ mi. Mr. Westo, when you say no, ìgbọ́dọ̀ gbé ìlú òyìnbó, ìgbọ́dọ̀ gbé ìlú òyìnbó tẹ̀lé sọ pé mi ò wà right.
Àwọn ọmọ ọdún òyìnbó náà.
Opinion mi ò right. Mo tún á ń béèrè lọ́wọ́ yìí pé níbo lẹ́yìn gbé tẹ̀yìn fi sọ bẹ́ẹ̀? Because you have to live in abroad before you can say no and no.
Mr. Johnny, máa dá yín lóhùn pẹ̀pẹ̀. Ẹ jẹ́ n sọ ọ̀tún ọ̀rọ̀ fún yín. Ẹ má jà sọ̀rọ̀.
Westo bẹ́ẹ̀ ni náà. A ní kówó bí Nàìjíríà ṣe rí, kówó bí ìlú òyìnbó ṣe rí. Most of us tá à ń sọ̀rọ̀ ń sìn, àwa ń lo ìbò ṣẹ́ni tá ọkọ tó gbé wa lórí ọ̀rọ̀ Mohbad tá à ń sọ, ìkan tó gbé wa, Interpol máa lọ sí, wọ́n máa pass through a lot of things kan tó ṣe é. But ní Nàìjíríà, morals wa ti kú. Tó bá sọ̀rọ̀ anyhow lórí justice for Mohbad, tó bá ń gbé ẹ, panelist gan náà máa fìyà ẹ ṣe yẹ̀yẹ́ pé àwọn ti gbé, ó ti lọ.
Ìyẹn ti yàtọ̀. You cannot, ìyẹn ti yàtọ̀ and it applies. Ìyẹn ti yàtọ̀, sir. It applies to both.
Part of the moral justification nìyẹn.
Ìyẹn ti yàtọ̀. You can't talk
Ẹ̀sùn ọ̀gá tó fi ẹ̀sùn ọ̀gá tó fi yàtọ̀ màmú gbọ́ yìí.
You cannot talk loosely on social media. Whatever you're saying, you have to have And that applies in Africa and in diaspora.
Ẹ káàárọ̀ mà. Àbí ìyá mi.
It applies. So èèyàn lè sọ̀rọ̀ ọmúyàn náà nílùú òyìnbó tó bá sọ̀rọ̀.
In the case of very dark man, video viral kan lọ lọ́wọ́lọ́wọ́. Ṣẹ́rí kan tí Nàìjíríà ń treat? Nàìjíríà ò treat wàhálà tó wà lórí case yẹn, lórí anti-graft agency wa. Nàìjíríà ń treat personality èèyàn kan, kò treat wàhálà tó wà ní tó affect anti-graft agency wa.
Yeah, because it's corruption. Corruption yẹn tó kílẹ̀ ló ṣe fídíò VDM.
Is that not morals? Ẹ tó bá ní morals ò ń ṣe corruption now. I have a lot to give you.
Your Nigeria is a corrupt nation.
Ẹ kàn fẹ́ jẹ́ kí n sùn ní Uncle Westo, Uncle Westo, 12 hours ni mo ṣe mi tí sùn o.
So kílẹ̀ ló ṣe VDM? Kí lẹ ló ṣe VDM? Kílẹ̀ ló ṣe VDM?
So I have a lot to tell you.
Mr. John, Mr. John, ó sọ nípa ọ̀rọ̀ ọmọ ni. Apart from personality tẹ̀yìn, moral tẹ̀yìn sọ yẹn kọ́ náà nǹkan táwa mean, like I'm telling you.
Kí ló ń jẹ́ moral tẹ́lẹ̀ fine ẹ̀
Màá ẹgbẹ́ náà, máa confirm, ẹ hold on, máa confirm èyí tí àwa mean fún yín ni pé when it comes up bringing up children, ṣe on that kind of thing. Èmi á dẹ̀ differentiate the two for you. Ṣé rí bí mo ṣe wà yìí? Every day of my life, tí bá jí láàárọ̀ l'Amẹ́ríkà, Ọlọ́run ṣọ́ mi pẹ̀lú àwọn ọmọ yìí. It's so scary and I will not lie to you. I had one back in Nigeria before coming here. Though ó kéré, ṣe understand kind of thing, mo dẹ̀ mọ̀ pé there is difference. Àwọn ọmọ nínú school, there was, I think was for like 3 weeks now, they have been calling me like my daughter sleep alone nínú class. With lọ́kàn ara tèmi, mo tètè mọ̀ pé torí pé tó bá misbehave náà, ṣe understand, mo lè yẹ ọ̀nà pé kò dẹ̀ like ẹ̀, ṣe understand, ó máa ń feel so. And ọmọ sọ fún dáadé pé dàgbà máa ní láti stop ìdílé yìí pé bóyá àmà máa jí earlier, ṣe understand kind of thing. But ṣé Nàìjíríà ta ló rán ẹ, ta ló ṣe everything yẹn kọ́kọ́ bẹ́ẹ̀ yẹn fún ẹ? But I keep telling my children every day, tó bá jí làárọ̀, èmi máa ń sọ fún wọn pé
Ẹ ti ń yí ọ̀rọ̀, ẹ ti ń yí ọ̀rọ̀ Westo, wọ́n tún ti ń yí ọ̀rọ̀, wọ́n ní ní Nàìjíríà.
No, yí ọ̀rọ̀ kan tẹ̀ ń sọ látàárọ̀ yìí pé Yà ó bá tí wà ẹ dúró.
Nàìjíríà sọ pé morals wà nìyẹn o.
Ṣẹ́rí Wọ́n ṣe notice pé ọmọ yẹn ò sùn yẹn.
Mr. John, má tún ti ní.
Wọ́n ṣe notice nílùú ìbò, wọ́n ṣe notice pé kò kí ń sùn. They might end up doing an They want to They want to come to the house and
Westo, are you following up? Are you following? God bless you.
Mommy Detola, thank you.
come and see what's going on.
Thank you. Because mo jẹ́ nurse, I was able to figure it out. Bó ṣe ń ṣe lọ, because màmá fún yín another scenario. Ó ná mọ àǹtí mi kan, ṣe understand. Demola wà as smoking, ṣe understand, wà as smoking. Ní school, oh, he's the kind of guy like he doesn't like ẹ máa shit èèyàn. So tẹ bá ṣe ṣe kan lójú ẹ̀ báyìí, ó máa face yín. Later on, kó bẹ́ẹ̀ sí report Demola, bẹ́ẹ̀ sí report Demola. Before you know it, tó bá ti report report bí ẹ̀mẹ́ta, ọmọ àṣẹ conference, ọmọ àlè ní school yẹn, ó ti lọ sí gbogbo school district. And this is a guy of how many years? Ọmọ bíi 14 years old. Amos, it was somebody that called the mom, like, you know what, ẹ bá lè ṣe báyìí fún Demola, ẹ jẹ́ kí Demola lọ Naija for the meantime, because at the end of the day, man kan bá record ọmọ yìí jẹ́, because tó ní ọmọ ń sọ̀rọ̀, àwọn bí pé ọmọ yẹn fẹ́ máa ṣe bí pé bóyá ó wà aggressive, ó ṣe kíní kankan, but ọmọ ń sọ mind ẹ̀ ní ṣe wọn kind of thing. It wasn't easy for that my auntie, I will not lie to you. Ọmọ drop Demola sí Naija for a year. A year. Demola, a year ni Demola lò ní Naija. Daddy, ẹ má jẹ́ tó yìí. Demola is 6.7. Kò sí bó ṣe lè pàdé yín ta, Demola máa lay down flat ní. Kódà tó kù ní bíbá igan ṣe bá kàn máa gbọ́, máa gbọ́, "Hi aunty, hi aunty, hi aunty." Òun fúnra ẹ̀ ló wá ń sọ fún àwọn ìtókù tó kù ní bíbá tí tèmi gangan bá misbehave, Demola will be telling you, "Don't even dare to go to Nigeria. I'm telling you, my brother, don't dare to go to Nigeria." Tọ́wọ́ everybody wọ́n fi àjọ sọ ṣe difference ẹ̀ wà bẹ́ẹ̀. So tó bá yẹ kó ti fi lọ bíbá kí lọ́wọ́ bóyá máa head up sínú life ọmọ yẹn.
Mo ní question for
Amẹ́ríkà gbìyànjú. Tí ó mẹ́sàn-án Amẹ́ríkà gbìyànjú bọ̀ ó ti kú in length.
Pé Tí ó bá ṣe pé bábà mo lọ́nà yẹn, Nàìjíríà, ta ló fẹ́ ránṣẹ́? Ṣé rí ní ládùúgbò àwọn Westo yẹn, tó bá yẹ pé oríwu secondary school àbí kí náà ń pè bẹ̀rẹ̀ ló lọ, tí ò bá ṣe dáadáa, máa change ẹ̀ sí government college pẹ̀lú owó ní lẹ́sẹ̀kẹsẹ̀ kan. Nílùú òyìnbó, psychologist tó wà ń bẹ̀, ó máa wù ú, dẹ̀ máa kọ note sílẹ̀ lórí ẹ̀. Ibi tó bá dẹ̀ gbé lọ láyé
But you realize that whatever notes they write on your child every single Whatever notes they write on your kids go to every single school they go to.
That's the difference. That's the moral justification.
Exactly. Uncle John, I'm telling you, ẹ gbàgbé o.
That's the moral justification I'm telling you, Westo.
God, thank God pé your sister sent that boy to Nigeria. If not, they will have put him on medication.
Wọ́n wá wá lórí ìbò aṣọ pé mo tiẹ̀ bá invite, mo ti sọ pé màá wá sí kò the rest assured we are going to be friends.
Hello, everybody.
Uncle Johnny, mo ní Bọ̀dá Johnny, mo ní question
I told you now, look at me, I'm the one that will call you and say, I'm around.
Uncle Johnny.
Next vibe.
Uncle Johnny. There's an adult, ẹ máa gbọ́, Uncle Johnny, there's a young man, òun àti ìyá ẹ̀ lọ́jọ́ ń gbélé. Kò kì í ṣiṣẹ́, kò lọ school. Ìyá ẹ̀ wá ń bá wí. Ó dẹ̀, that video went viral. Ó dẹ̀ mú gbogbo kitchen ìyá ẹ̀, living room ìyá ẹ̀, as in ó destroy ẹ̀.
Ọmọ Ibo lẹ́ ń sọ yẹn.
Ṣé mọ nǹkan tó ń jẹ́ kéèyàn destroy nǹkan? Ṣé mọ pé gbogbo orí cabinet ìyá ẹ̀, ó fọ́ gbogbo ẹ̀, ó bà fridge ìyá ẹ̀ jẹ́. Ìyá ẹ̀ dẹ̀ sọ fún pé kó bọ́ta, kò dáhùn. How do you handle such? Ṣé mọ pé stages ní gbogbo nǹkan tí bọ̀ yẹn fi dé stage yẹn? Ẹ lè imagine nǹkan tó ti máa fojú ìyá ẹ̀ rí. Hello?
Bẹ́ẹ̀ni.
Mummy, I got for you question.
One minute, one minute. Someone said something to comment section. The person said, I think the person is talking to Mr. Johnny. Do you know how many kids have been ruined by all those psychologists?
Àwọn ọmọ tó ń fún lóògùn, wọ́n á fún wọn
Wow, how did they ruin them? How did they ruin them?
Okay, everybody.
Well, so let me tell you one thing why they cannot be ruined. In abroad, there's what they call check and balances.
Hello, Hello, everybody.
Check and balances. Bàbá fún Westo níṣẹ́.
Mr. Johnny, one
Okay.
Mr. Johnny, one minute. Emma, worry. Hey, God is king. I know you want to react to Mr. Johnny. You have the floor.
Wọ́n ti dáhùn question tèmi tó bá ṣe tán.
Okay, wait, so not to Mr. Johnny in particular, but everybody. Ṣé ti rí ọ̀rọ̀ ọmọ ẹ́? A lè fi ọmọ, ṣùgbọ́n Ọlọ́run Ọba ló ń bá wa tọ́ ọmọ.
God bless you.
Ṣé ti rí? Ẹni tó bá sọ pé òun mọ̀ ṣe lórí ọmọ, irọ́ ló pa. Ọlọ́run fún mi.
Nàìjíríà nìyẹn. Má lè gbọ́ mọ́.
Ẹ wo, ẹ jẹ́ kí n sọ nǹkan fún yín. Amẹ́ríkà ni mo wà, right? Like one, yeah, sister Àjọkẹ́ or something. Of course, ìgbà I'm in my 50s, right? Ìgbà, of course, ṣé mo pé Gen Z la wà ń sẹ́ and all that. Ṣẹ́rí, even I came from a single mother's home, right? But the fear, for the fact pé ó dá single handedly bí mi, the fear tó fi síbẹ̀ pé tó bá ṣe ìranù, kò sì máa ṣe ẹ̀ yẹn. Tí n bá ṣẹ̀, wọ́n nà mí pé bóyá kí tó bá ti sọ, èmi ò dé sábà ṣẹ̀, but mummy máa ní òkè o, kò sí problem. Òru tí n bá ń sùn lọ máa jí mi fún mi ní ẹgbàá. Ṣé imagine pé kéèyàn lóòrù kò sí yẹn mọ́.
Can that happen in abroad? Can that happen
Testify to it.
It cannot happen in abroad. At the same time, it can happen in abroad. I'm coming somewhere. Do you understand? Ṣé ti rí? Ah, mo ní àwọn ọmọ mi tètè bímọ, right? My first born will be 14. Okay? For my age, you could imagine, right? And my second born will be 10. But mo dúpẹ́ fún Ọlọ́run Ọba. Mo sọ fún yín pé ó rí ẹ̀ bàbá ló máa ń ṣe ṣàkàrà náà ní ẹnu àti ojú ni màá fi ń bá ọmọ mi sọ̀rọ̀. Mi dẹ̀ bí wọn sí Nàìjíríà. Wọn ò dẹ̀ bí wọn re mí gbọ́dọ̀ repeat ọ̀rọ̀ lẹ́ẹ̀mejì, mi ò jẹ́ ṣe. Tí n bá ṣe, àwọn gan mọ̀. Ojú àti ẹnu, tá a bá bọ́ síta, tí má ní no candy from anybody, no kìnnìkan kìnnìkan, tó bá gbà gan, mummy, we just take it because they will think we are not being respectful. Mo ní no, drop it. Ojú ma drop it. Wọ́n mọ̀ jẹ́ ti lọ Ọlọ́run ni mo ké pe Ọlọ́run ni o.
And they were not born there. They were not born in abroad. They were born in Nigeria.
No. They were no, they were born in America.
Because their mom is a typical Nigerian Yoruba woman. So she instilled that kind of discipline into them.
But the thing is,
And their dad too is a Yoruba, is another man. Their dad is a Nigerian.
Yes.
Of course, but bàbá wọn sẹ́ bó ṣe máa ń nà wọ́n tó, wọn bẹ̀rù bàbá wọn.
Ẹ̀sùn àní kó farabalẹ̀ kó máa gbọ́ sẹ́.
Wọn ò bẹ̀rù bàbá wọn tó mi. Honestly, bàbá wọn, wọ́n lè get away. "Ẹ daddy, we need something." Ọmọ mi ọmọbìnrin yẹn ṣe ọmọ mi ọkùnrin ó quiet.
Ìgbà lóyìnbó.
Ó ti yẹ ẹyin, ọmọ ọmọkùnrin quiet, ọmọ ọmọbìnrin ó ṣe ṣámṣám, ṣe mọ, ó bẹ, ó ṣe so ó wà manipulative, ó wà crafty. Mo ti mọ ìwà ẹ̀, but at the same time, so tó bá fẹ́ gba nǹkan tí mi ò ní fẹ́ kán gbà, bíi pé candy, èmi làwọn òjẹ́kùjẹ yẹn, because mo máa ń limit ẹ̀ fún wọn. A lọ bá bàbá wọn, "Daddy, there is no more cookies, kìnnìkan kìnnìkan, don't let mommy here o. You know she will not let you buy it o." Ṣé ti di bẹ́ẹ̀ yẹn? So ọmọ mi ọkùnrin ìyẹn dẹ̀ quiet, and "Mommy, we bought cookies o, daddy bought it for us." Ṣe rí bẹ́ẹ̀ yẹn? Ìjà wa bẹ̀rẹ̀, ọmọ máa conflict, máa sọ fún wọn pé okay, cookies ẹ máa jẹ, tẹ bá ti jẹ tán, ẹ mú àgbo jẹ̀díjẹ̀dí, ẹ mú eléyìí, ẹ mú eléyìí. So cookies yẹn is misdemeanor. Mo máa fún wọn bíi pé okay, ẹ jẹ, but wọ́n mọ̀ pé ẹ ọmọ kọ́ra Amẹ́ríkà, wọn ò ní máa gbòdè jẹ, wọn ò bí wọn re àtàgbọ́bà ó. Gbogbo nǹkan tí n bá ń ṣe àti black seed oil o, gbogbo nǹkan tí n bá wọ́n ti mọ̀, wọ́n máa pè báyìí fún yín ni. Ó ti yé yín mà, kò ń ṣe agbára mi o. Get it? And ilé àwọn ọmọdé
Nínú àwa tá à ń sọ̀rọ̀ bíbá yìí, ọmọ wa ò ní mú ọmọ wa tún dàlú wa lára bọ̀. Tá a bá dé bíbá, a máa sọ fáwọn èèyàn pé ah, àtọ́jú ọmọ wa pa.
No.
Johnny, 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 kò sẹ́ni tó parọ́. I call a spade a spade.
Àní ìyá Mohbad sọ fún yín tẹ́lẹ̀, mo ní ìyá Mohbad. Ìyá Mohbad sọ pé ìgbà tí Mohbad kọrin, ó ní "I no see mama for 10 years." Ìgbà tí ìyá Mohbad máa sọ̀rọ̀, ó lóun ò fọmọ òun lẹ̀ o, kó máa ń wo ọmọ òun dédé.
Abọ́sẹ̀dé nìyẹn náà. Abọ́sẹ̀dé is not
There are no morals in Nigeria.
Ìwọ tó kì í ṣe olóòótọ́. Olóòótọ́ ni ìwọ ló kì í ṣe olóòótọ́.
Mr. John successful abiyamọ.
No,
Ọlọ́run.
Ìgbà tó fẹ́ gbogbo wa pọ̀.
Yes, sir. Nígbà tẹ́yìn náà kó wa mú Abọ́sẹ̀dé, tẹ́yìn náà kó wa ẹ́.
Kò sẹ́ni tó bá sùn lọ sí wa fẹ́. One sensitive question.
Ọ̀rọ̀ sẹ́ni nílẹ̀ kan ẹ̀.
Tó sòótọ́, kò sẹ́ni tó perfect.
Ẹbí mi, ẹjọ́, I'm listening. I'm listening.
Sherry, Westo, one minute. Go ahead. Go ahead, Westo.
Okay. I want to
So in a nutshell, mo kàn fẹ́ round up. Ṣé rí, kò easy. Àti pé mi ò àti dábàá máa purọ́. Mo fẹ́ kí our parents ká máa pay attention. Àwọn ọmọ ológo ló máa Àwọn ọmọ ológo.
Let me follow God. I follow you for this.
Okay, àwọn ọmọ ológo ló máa ń dojúkọ. So gẹ́gẹ́ bí sister ló sọ pé ọmọ.
Ẹ follow àwa tó kù torí àsọ kìíní àti.
Ẹ má bínú, mo ti follow everybody.
Kódà bọ́ follow mi, máa ò follow, bọ́ follow mi, máa ò follow wọn.
Sister Adé
Mommy God's Kings, Mommy God's Kings, ẹ jẹ́
Mo rí I can't follow you. It's telling me I can't follow you.
Ṣẹ́rí ẹ dúpẹ́ ibi tẹ́ wà ní ṣẹ́rí ibi tẹ̀mí wà Minnesota.
I will accept you.
Màá dẹ̀ tún sọ, màá tún sọ nǹkan tó tún ṣe fún yín ní Minnesota. Ṣẹ́rí ọmọ yín gbọ́dọ̀ wà. Yes, Minnesota lèmi tún wà. Èmi tún fẹ́ sọ nǹkan tó ń ṣe fún yín ní Minnesota. Bóyá tó pé mo wà ní. Bóyá tó pé mo wà. Bóyá tó pé mo wà ní. Bóyá torí pé mo wà ní health line ni.
Mo mú ọmọ mi kúrò ní public school, mo home train, home school mo ṣe fún wọn. Then mo dọ̀rọ̀ ń ṣe iṣẹ́ nílé. Mo mójútó wọn as in 24 hours ṣe mo like, because mo understand fún wọn ọmọ wa bá mi, "Mommy, do you know that there's a child in my class and the teacher were telling us that we can change our gender? Do you know that they are doing this? There's this girl, she was kissing somebody." Mo ní all those things. Ṣé ti rí ọmọ ọmọbìnrin, okay, ó sick, that was some years ago. Tó bá ti dìgbà cold bẹ́ẹ̀ yẹn, ó máa ń ràn, ó máa ń ní bloody nose. Àwa gbé lọ sí emergency. So adé emergency, mi ò sọ fún rí o. That was like 5 years ago. So àwa débẹ̀, nurse ọkùnrin ló wà attend sí. Nurse yẹn ṣàgbà vital, ó ṣe Ẹ̀. So wọ́n wá fún wa ní yàrá, wọ́n ti fo ìyẹn fẹ́ forúkọ ẹ̀ sí ibi wrist ẹ̀.
E no pick. Let me give her, no pick.
Ó ní, "Do not touch me. I want this man to be excused in the room." And there was another nurse.
E no pick. Let me give am, give am.
They are all white nurses and doctor.
Got time no dey give am.
So ó wá wọ ọkùnrin yẹn, ọkùnrin ní, "Oh, I'm sorry, I'm sorry. Inú ọ̀gbìn dára, what's going on, mommy? I don't want him to touch me."
Wait, someone said that is why I stopped voting Democrat. What has that got to do?
He has money.
Because of their hypocritical way.
Agege boys.
Let me give
Agege boys.
Democrats are
the rider the the
Bobrisky, Agege boys.
Ẹ má lọ politics, ẹ jẹ́ a máa sọ̀rọ̀ ọlọ́mọdé.
abeg cut am. You understand? Cut am.
Exactly, àsọ̀rọ̀ politics. Ó yẹ.
Ẹni bẹ́rù bá everybody wọn fẹ́ wálé.
Cut am, cut am, give am.
Amẹ́ríkà yẹn ò dẹ̀ ṣe train ọmọ.
Ta ló sọ fún pẹ̀sẹ̀ wálé? Ó ṣe bọ̀dá tó lè lọ.
Nàìjíríà.
Nǹkan tẹ̀mí sọ, èmi gbé ní Texas.
Ilé ní àbọ̀ sí mi oko tèmi
Ẹ̀yin sọ sí àwọn ọmọ ẹ̀ pé ìkọ̀kọ̀.
Ẹ ní wálé, ẹ̀jẹ̀ bá sọ pé kò ṣe train ọmọ.
Ilé máa gbọ́, ilé ní àbọ̀ sí mi oko tèmi. Èmi ò trade àwọn ọmọ ní Amẹ́ríkà
Ọlọ́run má jẹ́ Nàìjíríà
Ẹ máa wálé náà ni.
Reject ẹ̀ hundred times.
Ẹ kò sẹ́ni tí ó fẹ́ wálé, kò ní àti wálé.
Ah, Nàìjíríà ilé ní fẹ́ mi o.
Reject ẹ̀ ibi tí
The thing is, sorry to cut you
Máa wálé tó bá yá.
You see, the thing is, let me tell you guys.
Mo kí ọmọ mi travel 4 years ago.
Johnny, ẹjọ́, Westo,
How many years have you been in America?
Kí lẹ́ wí?
Westo, ṣé mo pé máa ń bẹ sọ kínní?
I speak I speak four European languages.
Ẹ jẹ́ kí n sọ kínní ẹ̀.
You're not answering my question.
Okay, Johnny.
When do you leave?
I told you I speak four European languages for you to know. Ah, kó tó lè sọ four European languages, you should know now.
Johnny, after I'm going to ask a question and I want you to give an answer.
You mélòó lẹ́yìn wá ń lo ìlú
Johnny, mo máa ń sọ nǹkan kan. I don't know which country tó wà, bóyá America, bóyá Europe. Gbogbo citizen ìlú yẹn náà kọ́ ló ń enjoy, náà ní opportunity táwa immigrant ní.
Exactly.
And you will never see them putting their country down. You will never see them cursing or disgracing or insulting ibi tán ti wá. So why see our Nigerians?
Are you saying I should answer this question?
No, I'm just saying it. You will never, whether London, whether Germany, whether Kini o, àwọn tó ń jẹ̀yà nílùú yẹn náà wà.
I want to tell you why. I want to tell you why. Biography, Sister Moriri, listen to me. I was born in a place we call Akoka, Mariga. And
Mo máa kọ́ka dáadáa náà.
Yeah, and in that area, we have one of the best
Mo máa Amen State, mo mọ gbogbo ibẹ̀ yẹn náà.
The so-called best schools.
Mr.
So-called.
Johnny, ṣé mo chemist?
St. Finbarr's.
Ibẹ̀ ìwọ ó pẹ̀lú school tí mo lọ. Ó pẹ̀lú school tí mo lọ.
Ṣé mo chemist?
Bàrígà lèmi lọ, mo dẹ̀ lọ.
Ẹ gbọ́ tèmi.
Let Mr. Johnny finish, please.
So mo lọ sí school lákọ̀ọ́kà, ibi tó bí mi sí. Mo lọ sí Unilag.
Olúwa ṣe
Ìgbà tí mo ṣe tán, mo train as an accountant ní Marina, ní Wesley House. Tẹ́ bá mọ Wesley House ní 21
Mo mọ Wesley House dáadáa, mo mọ bẹ̀ ní Marina.
Mo dẹ̀ ṣiṣẹ́ fún more than 10 years. Mo wà nú àwọn tó yẹ pé ó ń san withholding tax fún Lagos State. Ẹ tó bá ti ṣiṣẹ́ 10 years, that means pé mo san 10 years income tax tí mi rò pé àwọn kan san bíbá ìtọ́ ń sọ̀rọ̀. Èmi san.
Ẹ máa sọ̀rọ̀ yín lọ.
So mo sọ yẹn, mi ò rí ṣíṣì níbẹ̀, mi ò rí kọ́bọ̀, mi ní life, mi ní anything. Ṣé nígbà tí mo dé lóyìnbó, mo kàn ṣe one or two things ni, mo dẹ̀ tún bẹ̀rẹ̀ school mi from square root mi o. Mo bẹ̀rẹ̀ sí kó èdè. First ibi tí mo kọ́kọ́ dé sí, mo bẹ̀rẹ̀ sí kó èdè, mo gba certificate tí mo ṣe dé, mo ṣe dé A level. So what I'm trying to bring out ní pé nǹkan tí lóyìnbó ti fetch mi, tó ti dash mi, tó ti fún mi, tí mo ti mọ pension mi gan, home mi ò home ńlá. Then nǹkan tí Sister Morire sọ, mo fẹ́ correct yín. Sister Morire, nílùú tèmi wá yìí, kọ́lọ̀ ń dáríjì mi, ó níwèé ò níwèé ẹ́, 50-50 ni wá àti ẹ tó wà ní parliament wọn kò lè rí ẹ fín ò fín, kò lè rí ẹ fín ò lè rí fín. Ó níwèé ò níwèé ni mo sọ o. Lẹ́tọ́ wá níwèé, ó wá kù sí ẹ lọ́wọ́ láti improve ara ẹ, because everything for them is free. Tó bá wá improve ara ẹ, wàá ṣe dé tó lè ṣe dé. Wọn ò dẹ̀ kí ń léyàn, wọn ò múyàn. Tó bá ti rí pé ó kù jù gan, Àwọn gbọ̀ngàn náà máa fà ẹ́ mọ́ra. But ibi tí wà yìí,
West bá rìn lọ́wọ́ Johnny pé gbogbo ló ń gbé.
Màá kọ́ fún yín lórí kínní. Kí lẹ wí, Westo?
Which country are you talking about?
I will write it for you. I will write it for you.
Ọ̀ tún lè sọ.
No, I will write it for you. I will write it for you, Westo.
You see, that's why I always tell people, talk about where you reside. Come on and generalize nílùú òyìnbó.
Sọ wípé Parliamentarian àti ẹni tí ó tó jẹ́ Nàìjíríà, tó jọmọ Ìjẹ̀bú, tó jọmọ Ìgbò, tó jọmọ kínní, ìkan náà ni wọ́n ó lè gbé lọ́kọ̀t.
London, okay, UK.
Parliamentarian lọ́kọ̀t.
You see, Johnny, that is why I always tell people. Johnny, Johnny, that is why I always tell people.
A lot of people are
That is why I always tell people, don't generalize pé nílùú òyìnbó. Sọ pé ní ibi tẹ́mi wà l'Amẹ́ríkà tí mo wà ní New York, nǹkan tó ń ṣẹlẹ̀ ní, because Manhattan law is different from Brooklyn or New Jersey or Maryland or Chicago. So mi ò lè generalize kí n máa sọ pé nílùú òyìnbó tí mo wà.
Ẹ má dá bọ̀dá Johnny.
English bíbá Rárá, a sọ English rí. So imagine imagine pé mo pè wọ́n pẹ̀lú
Nítorí ẹ̀ mo ti sọ ìlú mọ̀ nìyẹn.
Ẹ
Àwọn tó fi sámẹ́ríkà tó àpàdé àwọn ṣe máa lọ sí.
Irọ́ irọ́ lẹ́sìn problem Mr. John ò ní nara wọn ni máa ṣe wá bàbá látẹ̀kọ́.
I say I will write it for you.
Pẹ̀lú ibi tí wọ́n sọ.
Kí lẹ wí?
What's taking you so long?
No, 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 ìtàlúkọ̀ no, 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 no.
Why is it taking you so long to write it out? Write it out.
Àbí Belgium.
Ẹ àwọn ní Texas wọn kì í sọ English bẹ́ẹ̀, wọ́n dẹ̀ mú gbọ́dọ̀ sí i.
Gaza.
I believe in Gaza.
Ẹ kí ló dé táwọn lè sọ fi tọ́wọ́ àtòrí ọ̀lọ́? Ta ló fẹ́ wá bá a níbẹ̀? Bí ó kí lélẹ̀?
Mo rí mo fẹ́ invite you. I'm in love with Morí.
Ẹ má worry, tẹ́ ẹ bá tẹ̀ ní ẹ má worry, àti mọ̀ bí tẹ̀ wọ̀, ẹ má worry.
Mr. Johnny, if you're gonna invite me, you will invite my whole family, my husband and my three children.
No problem, no problem. You very, very much welcome.
Ẹni sùúrù nígbà wo ṣe wà ní àyíká wo?
Wàá sọ èdè university mi bí mo ṣe ṣe nìyẹn. Mo sọ, mo kọ́ láti sọ ní professional Professional level.
Ó dẹ èdè náà, ẹ sọ fún èdè náà. Kan. Ẹ ṣèdè kan.
Èwo ń bẹ̀, èwo? Mo gbọ́ mẹ́rin, mo sọ wípé mo gbọ́ mẹ́rin.
Àní ẹ irú bọ̀dá yìí, kí ló ṣẹlẹ̀? Ẹ kó sọ fún mi, a ní ẹ sọ nǹkan tẹ fẹ́ sọ.
Èwo ni kí n sọ? Mo ní mo gbọ́ mẹ́rin. Bọ̀dẹ̀ má jẹ́ kí n sọ bí tí mo wà yẹn ní mi ò lè disclose. But mo lè sọ.
So ẹ jẹ́ kí mi conclude ọ̀rọ̀ mi lẹ́ẹ̀kan, Mr.
I speak I speak English, I speak Spanish, I speak German, and I speak French.
John, ẹ má worry. Nítorí mo ṣe ń sọ lẹ́ẹ̀kan yẹn fún woman mummy tó bọ́lẹ̀ sí mummy God's own, like even your state tíyàn bá wà, ó matter. Pẹ̀lú bá ṣe jọ wà l'Amẹ́ríkà, kálukú state ẹ̀ ní nǹkan tó ń ṣe.
A máa mọ́ra wa jù bẹ́ẹ̀ lọ,
Wọ́n á dẹ̀ fún yín ní scenario kan, ṣe rí ní Minnesota, ẹ mọ̀ nǹkan tí Minnesota fún ẹ̀ máa ń ṣe, even though tọ́mọ ọmọ yẹn ò kì í sọ̀rọ̀, there is a way tó tún máa ń put words sọ̀rọ̀ ọmọ lẹ́nu.
Wọ́n máa ń fọ̀rọ̀ sá ọmọ lẹ́nu.
Nínú Minnesota, because I will say yeah, I will say scenario, ṣẹ́rí first ṣẹ́rí first born mi, first born mi kò
Mo ti follow Ẹ jẹ́ kí n lọ
Ẹ ti lọ.
Johnson, first born mi máa ń ṣe kò mi lè sọ pé kò ṣe kíní kan, tẹ́ bá fi ọ̀rọ̀ sí lẹ́nu, ó lè create ọ̀rọ̀ yẹn fún yín, ṣe understand, tó jẹ́ pé ó lè má ṣe òbọ̀, tẹ́ bá tún lè sọ nǹkan kan báyìí, ó lè lọ formulate ẹ̀, ṣe understand, á formulate ẹ̀, ṣe understand kind of thing. So there was a time wọ́n ti máa ń pè sí office every time ní school wọn, ẹ mọ̀ bó ṣe máa ń ṣe ọwọ́ aṣọ lọ́jọ́ yẹn, ẹ mọ̀, social worker yẹn kàn pè mí lọ́jọ́ yẹn ni pé, "Are you home? We wanna make an appointment with you." And I was like, "For what? Kí ló ṣẹlẹ̀? Kò sí nǹkan tó ṣe ọmọ mi náà, kí ló dé?" Wọ́n wá nínú pé, "We got a report from your son," kìnìkan kìnìkan. Immediately pé sọ pé, "You got a report from your son," mo ní, "Ah, ìka òtútù lọ túlẹ̀ ní school by Jésù, kí ni gbogbo ilé ìbá?" Ẹ mọ̀, immediately mo pe dáadáa pé, "Ah, social worker máa náà wọ́n bò ń lé pọ́npọ́n bá wọn ní kí ló ṣẹlẹ̀? Ṣé o fọwọ́ kọ́ any one of them?" Mo ní mi nǹkan tiẹ̀ ná anybody. In fact, àjọ ṣẹ̀ṣẹ̀ dé láti McDonald's kankan bẹ́ẹ̀.
Orí irinṣẹ́ ti gbọ́n sí i, nǹkan tó kọ́kọ́ béèrè lọ́wọ́ wọn pé ṣé ó fọwọ́ kan anybody.
Mr. John, ẹ ní sùúrù, ẹ mọ̀ ṣé mọ̀, immediately tí lady yẹn dé, unfortunately she was a black American, ṣé wọn understand kind of thing. Ó wọlé,
Ó wo rárá ṣe understand kind of, because èmi náà wà ní health field, mo mọ àwọn nǹkan tá a máa ń look around láti lè fi mọ̀ gbà tó wo environment of the house. She wasn't saying anything and she was like, "Dad wọn kọ." Mo ní is on his way, 'cause àmọ̀ pé mi ì sọ fún pé máa wá, because mi kàn tẹ̀ kọ́kọ́ fẹ́ involve daddy wọn, because ìyẹn tètè máa ń bínú. Ẹ̀mọ̀ mentality Nàìjíríà yẹn ìwà lóye tó bá ń sọ̀rọ̀ nǹkan bẹ́ẹ̀, ó máa ń bínú gan. So later mo kàn wá ń pè jẹ́ involve ẹ̀ kó mọ̀ fún mi.
Let's go take note of that word.
And the baby started like Our son, ọmọ wa wá sọ ọ́fíìsì òun pa máa ń nà òun, pé in fact gan pé àwa mọ̀ pé òun ètì ajá, káwa bá ti wá nà òun tán, àwa tí òun mọ́nu gàrájì wa, àwa let àwọn ajá wa out.
Take note of that word.
Ẹ ní sùúrù o, àwa let àwọn ajá wa out. So wọ́n á sọ fún lady yẹn pé lady yẹn wá ní ṣé a máa ń nà wọ́n á ní kí ló dé tà ṣe nínú ọmọ. My question for you is like, ṣé America ò kí ń correct ọmọ? Ó náà máa ń correct ọmọ. Ó ní so kí wá lóde tó ṣe wá ń bèrè mí lọ́rùn pé ṣé a máa ń nà? Ó ní because bóyá ti nà jù ló ṣe report wa. Mo ní no. Mo wá bèrè lọ́rùn pé okay, tí a bá fẹ́ correct wọn lamẹ́ríkà, kí ni nǹkan tó ṣé a ní ká má nà wọ́n rárá ni? Ó ní a lè nà wọ́n náà pé, but the only thing pé àwọn ò fẹ́ mark lára wọn. Mo ní thank you. So mo wá ní, so kí ló ọmọ mi wá sọ pé a ṣe fóònù? Ó ná ní àná wọn afẹ́já sọ lára. So anyway, did you guys have a dog? Mo wá bèrè lọ́rùn pé when you came inside to this house, did you see anything like a dog yourself? Mo ní so we don't have a dog. So what happened with a dog again? Ẹ mọ̀ ibẹ̀ lórí ìtòun fúnra ẹ̀ wá ti pé wá ní because ọmọ wa sọ pé a máa ń fi òun sí garage pẹ̀lú ajá. Mo wá sọ fún wọn ní ṣọ́ bíbi tí ẹ ti máa ń bẹ̀rẹ̀ wàhálà yín. You guys are putting words into that kid's mouth because number one náà alájá. So ibo ni ọ̀rọ̀ talájá ti dé dọ́mọ mi máa fi sọ fẹ́ pé àfi ajá sọ̀rọ̀ láṣẹ ọmọ kan bẹ́ẹ̀ ní sàn. Lady ẹ̀ ṣáà wá sit down pé so, but so you guys be careful tẹ bá ń put words into àwọn kids yìí lẹ́nu because ọmọ mi
Psychological question, wanting the child to admit what was not happening.
Yeah.
Social worker ṣe máa ń ṣe nìyẹn.
They understand? Ẹ mọ̀, ó ṣe àwọn ọ̀nà ẹ mọ̀ ọkọ mi wá ti wá gbà síbinú pé bẹ́ẹ̀ ṣe máa ń ba àwọn ọmọ jẹ́ lélẹ̀ tó jẹ́ pé at the end of the day ẹ máa ruin life wọn, ẹ máa wá gbọmọ lọ́wọ́ parent, ẹ wá lọ lock wọn, á wá di game because tọ́mọ fi lè come up with that kind of thing lẹ́yìn wá dà nítorí ẹ̀pẹ́ lòún ṣe farabalẹ̀ pé ṣé bí notice pé òun gbogbo ará àdúrà. Mo ní ànájá wípé in fact gan ẹ̀kan lajá wọnú ilé wa, ẹ̀kan tó jẹ́jẹ́ wọnú ilé wa, ọ̀rẹ́ bàbá wọn ló mú wá láti feed àwọn lọ́nà wọn láti ṣe wọn sàn. Lady wá let ajá yẹn out for them for the whole day láti ṣeré pẹ̀lú ajá yẹn, pé èmi ò ní patient pẹ̀lú ajá, pé kájá máa yàgbẹ́ kiri. That's why I didn't want to take care of ajá jẹ́ wọn sàn kind of pé unlike ajá pé bọ̀ you telling me pé wọ́n sọ fún pé òun like ajá. Ẹ mọ̀, later later ó ṣe àlọ́jọ́ lọ́jọ́ yẹn, wọn ò ní nǹkan kan sọ. Wọn lọ tán gbàtọ́ wá lọ tó má bèèrè lọ́wọ́ ọmọ mi pé, "Ah ah, ta ló sọ fẹ́ gbé lọ́mọ mi?" Wọ́n sọ fún mi pé it was Mrs. Kinnekan that was saying something. Meanwhile, wọ́n ti tún lọ pé daughter mi tó wà nínú school yẹn, wọ́n tún ti ọ̀rọ̀ sọmọdé yẹn ní, "Stop it, our mommy doesn't do that, our daddy doesn't do that." Kẹ wá imagine tó bá wá jẹ́ pé ajá wà nílé lọ́jọ́ ìkílẹ̀ ògùn yóò máa ṣẹlẹ̀ western.
Do they have any income from taking a child from their parents or taking?
That's their job now, their social
Iṣẹ́ tó wà fún nìyẹn, iṣẹ́ tó wà fún ẹ̀ mummy ẹ̀ mummy tó tọ́lá tẹ́wọ́ mọ̀ pé
Wọ́n sanwó, wọ́n sanwó, wọn ò fẹ́
I'm a social worker, Weston.
Sanwó.
I'm a social worker.
Wọ́n sanwó gidi, wọ́n ṣe ní sanwó.
Sanwó fún kí ni? Ta ló ń tàn yìí? Àwọn ọmọ yẹn gan, at the end of the day gan, sọ máa molest wọn tún sọ another thing.
Àwọn èèyàn pọ̀ tó ń
Mo ṣiṣẹ́ ní tó jẹ́ pé wọ́n kó àwọn ọmọ yẹn sí, tó bá di lálẹ́ Westo, àwọn ọmọ yẹn á máa sunkún, á máa sunkún mi, á máa sọ fẹ́ pé, "Can I go and meet my mom?" Ìgbà tó wá bẹ́ẹ̀ wí ńgbà yẹn ẹ̀ ní listen. Now you guys will not end up in this kind of place. Ẹ wá máa sunkún. So I keep telling my so Ọlọ́run nìkan ní.
Lẹ́sọ̀ ẹ padà síbi ọ̀rọ̀ owó tẹ bèrè yẹn.
Mo ní owó fún kí.
Johnny, Johnny, the pay rate is on Google.
Ẹni sùúrù, ẹni sùúrù, ẹni kí West
No, go and Google it.
See, the way they really go for people's children, wanting to take them away from their parents.
So they take a lot of African children. Wọ́n máa ń gbọ́ wọn lọ́wọ́, wọ́n máa ń gbọ́ wọn lọ́wọ́ Africo dáadáa.
Ó ti pọ̀ jù.
They are using it to make money that I don't understand. That's why I say,
No.
Some máa make owó ni as a result of their
Wọ́n make owó lọ bẹ́ẹ̀ yẹn, Westo. It's just like people deprive ọmọ yẹn ní right yẹn.
Yes. Bí West ṣe wà
Àti ẹ̀kọ́ ilé ọmọ wa lọ mú àwọn ọmọ yẹn síbi tó máa ti padà bọ̀ láìsí wọn.
Bí West ṣe wà yìí sìn, ó yẹ kó ọmọ jí láàárọ̀ kùtùkùtù, kó brush eyín ọmọ, kó tún ọmọ ṣe, kó mọ́ ọmọ lọ school. Westo máa wá jókòó sí tap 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 tap. Ọmọ yẹn máa wà ń bẹ̀. Ibi tí ó ti ń dá Johnny lóhùn, ibẹ̀ ló ti ń fún ọmọ ní breakfast.
Ibi tó ti ń dá
Case ni Johnny yìí, case ni Johnny. Johnny, go and sleep.
Ẹ jẹ́ kó analyse ẹ̀ tán kí n dá wọn lóhùn.
Ẹni sùúrù. Ibi tó ti ń bá Johnny sọ̀rọ̀, ibẹ̀ ló ti ń sáré sọ pé school bus máa dé. Ibi tó yẹ kó ti mú 2B àbí HB pencil, ó máa mú red biro sí, ó máa ṣe gbá, ó máa ṣàwo. So not everyone, Westo, I'm not generalizing it, but I'm trying to tell you pé psychologically, social worker wà tó máa ń wo àwọn ọmọ yẹn. Ẹlòmíì, tọmọ ẹ bá dé school, á máa sùn. Kí ló dé tó mú sùn? Nítorí pé màmá ẹ̀ ò tọ́jú ẹ̀, kò jẹ́ kó sùn nígbà tó yẹ kó sùn.
We also have records that even social workers are giving drugs to those kids too.
They do. Now, wọ́n máa ń fún àwọn
Àwọn yẹn social, àwọn yẹn, àwọn tó wá tọ́jú
And those are the stuff I told my kids. If you share
No, I don't understand social worker
they will molest you, they will take your right.
No, social worker kan ló fún wọn drugs Social worker máa direct
Which place is more safe?
Ìwọ máa ń gbọ́ àwọn story ẹ̀ gan. Ìwọ kọ́kọ́ máa ń gbọ́ àwọn story wa látòrí ẹ̀ ni. Ibo ni social worker ti fún ọmọ
Social worker ò fún wọn drugs. Ọmọ
Nínú
Àwọn yẹn ló máa dá lóhùn ni.
Ẹ káàárọ̀, ẹ káàárọ̀, Mr. John.
Sir, ẹ káàárọ̀ sir.
Ẹ jọ, ẹ fẹ́ kùtì ẹ̀kọ̀kan, fẹ́ sọ̀rọ̀ nǹkan ni. Ìlú tí mo wà ní Belgium ni mo wà, so mo dẹ̀ ti wà ní ìlú fún àti tó bá kù mọ́, wàá tó wà ní 18 years nílùú ìlú. So àlẹ́ ni mo kéré sí because àwọn ọmọ mi, ọmọ 18 ṣì ọmọ stepson mi 10 years old, and mo dẹ̀ ní stepson tó wà ní 20 years old, but mo pàdé yẹ nígbà tí ọmọ yẹn wà ní 8 years old. So nǹkan tó fẹ́ bring down ni pé bí ìyàwó mi ṣe bó ṣe tọ́ ọmọ yẹn nígbà tó wà ní 8 years old yẹn, èmi ò tí ì ní Ẹ máa gbọ́, mi ò tí ì ní document nígbà yẹn o.
Ó yàtọ̀ sí bẹ́ẹ̀ ṣe tán.
So ọmọ yẹn ó máa jókòó báyìí, tó bá dé láti school, ó máa dé báàgì ẹ̀ sí ẹnu ọ̀nà. Ìyá ẹ̀ ló máa lọ gbé báàgì ẹ̀ láti ẹnu ọ̀nà, ló máa ti wọnú ilé. Ẹ máa gbọ́ o, ló máa ti wọnú ilé. Ibi tó gbọ́ bá tẹ̀ ẹ̀ sí ọ̀tọ̀, ibi tó bá ti jẹun tó máa bá bọ́lẹ̀ sí ọ̀tọ̀. Ó wá jókòó, wọ́n á pè yẹ ọmọ yẹn, ó sì ní bàbá òyìnbó ní bàbá ẹ̀, and bàbá ẹ̀, ìyá ẹ̀ wà, torí mo máa ń notice gbọ̀ngàn pé tí bá mú ọmọ yẹn sọ̀rọ̀, ìyá ẹ̀ ó máa ń always afraid. Tí wọ́n bá ti sọ fún ìyá ẹ̀ pé wọ́n á sọ fún bàbá wọn, ìyá ẹ̀ máa ń bẹ̀rù. Tó wá jókòó, mo á pè àwọn ìjókòó, mo á ní wá, kí ló ṣẹlẹ̀ pé tó bá ti ń gbọ́ ọmọ ẹ̀ bí ó máa ló máa lọ gbọ́ bàbá wọn. Ìyá ẹ̀ wá sọ fún mi pé ó tóun ṣe máa ń bẹ̀rù ní pé gbogbo relationship tó bá wà, ọmọ yìí ló máa ń fà á pé òun ò kí ní ọkùnrin tó máa ń dúró tòun. Mo á ní kí ló ṣẹlẹ̀? Ó ní kíkọ́ bàbá ẹ̀ tó bá ti sọ fún bàbá ẹ̀ pé bàbá ẹ̀ máa wá ń bá ọ̀rọ̀ ọkùnrin yẹn jà, àwọn ẹ̀ máa ń sá kúrò, máa lókè ṣèbí nǹkan tó ṣẹlẹ̀ ló nìyẹn. Máa ní kò sí problem, máa wọlé mo bí máa ṣe. Tó wá ní jọ́ ẹ̀, ọmọ yẹn dé láti school, wọ́n á lóun fẹ́ jẹ chicken. Tó wá nígbà tí máa ń ra chicken yẹn, tó bá tètè débẹ̀, ò ní gẹ̀gẹ̀. So mo wá dìde, mo ní chicken ló fẹ́ jẹ oúnjẹ, mo wá dìde, mo wá lọ ra chicken yẹn wá. Mo wá gbé chicken yẹn dé. Ó ní chicken yẹn òun jẹ mọ́, pé òun fẹ́ jẹ durum. Ó ní bread kan tó wọn Moroccans máa ń ṣe ń bì, àwọn àpò ní durum. Ó ní durum yẹn ló fẹ́ jẹ. Mo wá sọ fún pé ṣé wọ́n ní mo lọ ra chicken yìí, mo sáré lọ rà wá fún ẹ ní wá ní òun jẹ mọ́. Ó ní òun ò jẹ mọ́. Mo wá pè, mo wá gbé chicken yẹn sílẹ̀, mo wá lọ ra durum yẹn dé. Mo wá gbé durum yẹn fún ó jẹ durum yẹn tán. Ó yẹ jẹ durum yẹn tán, bí tèmi ṣe ń dúró, ó wá mú abọ́ ẹ̀ wá sílẹ̀ ń bẹ̀, ó sílẹ̀ ló tí mo wá dìde. Mo ṣe lọ bá ní tó tún play game yẹn, mo dún ẹni ẹ̀ ní mo dún mo ní ìfọwọ́ látẹ̀yìn, ìfọwọ́ mo látẹ̀yìn. Abọ́ tó fi sí orí tébù yẹn, lọ gbé abọ́ yẹn kó lọ fọ̀. Bó ṣe ní à ó máa lọ fún bàbá òun, ó máa lọ fún bàbá òun. Mo ní ṣe mo fẹ́ lọ fún bàbá ẹ̀? Mo ní dúró, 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 má worry, má rush, ó ní láti rush. Mo ní
Ṣé ìwé ti wà nígbà yẹn àbí kò sí ìwé?
Kò sí ìwé, mo sì ní one day to stay ńgbà yẹn. Ìyàwó mi bẹ́ẹ̀ bẹ̀rù, ìyàwó mi bẹ̀rù, ó bẹ̀rù jẹ́ ẹ pé à ń dé pé ẹ kí n gbà kí n ṣe pé bọ̀. Mo ní báwo ni ìwọ dúró. Mo wọnú ilé lọ, mo lọ mú slippers mi, mo lọ mú bàtà mi, mo wọ bàtà mi, mo wọ jacket mi, mo lọ yára ká máa lọ. Ṣùgbọ́n ọ̀dọ̀ bàbá ẹ̀ ló lọ, ọ̀dọ̀ bàbá ẹ̀ ọ̀dẹ̀ jìnnà sọ́dọ̀ wa. Mo ní jẹ́ ká máa lọ. Àbèjọ lọ síbẹ̀ pé lọ tẹ bẹ́ẹ̀lì yẹn, ó tẹ bẹ́ẹ̀lì bàbá ẹ̀. Bàbá ẹ̀ wá béèrè lọ́wọ́ ẹ̀ torí ẹ kò ní sọ̀kalẹ̀, ó máa bá sọ̀rọ̀ níbi bẹ́ẹ̀ yẹn. Ó wá bá sọ̀rọ̀ torí wọn sọ English ní ìlú wa ń sọ èdè pé ẹ pé mo lòun kiri kan. Àbẹ́ wa níta ló lọ́wọ́ ní ẹ pé ọkọ̀ àbọ̀ ọkọ̀ ìyá òun ló lòun kiri kan. Bí ẹ ṣe ń kó ẹ bọ̀ wá pèpè yẹn, wọ́n á sáré bọ̀. Bí ẹ ṣe wá ní ẹ pé mo ṣe gbà, mo ní mo ra bread, mo lọ ra chicken wá fún ọmọ ẹ̀ lákọ̀ọ́kọ́.
Ó lóun ò jẹ. Ó tún wá lóun fẹ́ ra ó lóun fẹ́ jẹ dùrúmù pé kí n lọ rà wá. Mo tún lọ ra dùrúmù fún. Ó jẹ tán, ó wá mú abọ́lẹ̀, ó fi ṣe pé bí bàbá ẹ̀ ṣe pèsè ẹ̀yẹ pé ṣèbí kan tó ń ṣe ìlú ẹ̀ fún lànà nìyẹn pé tó bá wá sọ́dọ̀ òun, ó máa fa abọ́lẹ̀ fún òun máa pọ̀ pé tó ṣe fọ abọ́ yẹn. Ó wá wọ bàbá ẹ̀, wá sọ fún bàbá ẹ̀ pé ẹ bọ̀ mo gbá òun. Bàbá ẹ̀ ní yes, wípé ẹ ti gbà jù bẹ́ẹ̀ lọ lọ ni. Ìyẹn ní nǹkan tó ń ṣe máa ń support ẹ̀ ní pé tó bá yẹ kó wọ́n yẹn wọ́n lù ẹ̀ fún wrong thing lòun ṣe máa support ẹ̀ bọ́ ilé òun ò ní support ẹ̀ fún yẹn. Ẹ máa gbọ́, ìyẹn ti lọ bẹ́ẹ̀, ìyẹn wá lọ àpá tí ó ní kí ọ̀wọ́n mọ́ mi tí wọ́n bá ṣe nǹkan, tí ọmọ mi bá ṣe nǹkan ẹ ṣe rí ọmọ yẹn nígbà tó ti mọ ọmọ yẹn from that time tí bá tún lé bọ, tó bá wà ní, ó máa kọ́ àbó, máa fọ, ó máa tún lè ṣe, ó máa ṣe everything nǹkan tó rọ ọmọ yẹn máa ṣe nínú ilé ọmọ yẹn nígbà tó ti lọ nìyẹn o. But àwọn ọmọ mi tí bá tún correct wọn, ìyá ọmọ máa ń yà òun fẹ́ kọ́ kọ́ ọmọ yìí, òun fẹ́ kọ́ gbọ́ ọmọ yìí pé bó ṣe ń ṣe lọ́mọ máa gbọ́ ọmọ yìí. Mo lókè, mo ní òun bẹ̀rù kọ́ máa gbọ́ ọmọ yìí wípé but tí kò bá tọ́ ọ dáadáa, kò sí bọ̀ ṣe nígbà ọ̀. Kódà kó máa mọ́ ọmọ ẹ̀, kó fún wọn sábẹ́, kó máa fọwọ́ pa ọ́ lórí lójoojúmọ́, ọ máa gbà wọ́n náà ni. So ó better kó train ọmọ ẹ̀. Ó wá níjọ́ kan, ọmọ mi, second son mi, 8 years old, ó lọ sí school. So ó teacher wá rí mark kan ní ọwọ́ ẹ̀, ó wá ní pé kí ló ṣe ní ọwọ́. So ọmọ yẹn wá pé daddy òun ló nà ní ọwọ́ òun fi bọ́. So bí ẹ̀ ṣe dé nìyẹn pé ní lọ pé ẹ̀gbọ́n ẹ̀ ní kíláàsì ẹ̀, ó wá lọ bèrè lọ́wọ́ ẹ̀gbọ́n ẹ̀ wípé pé ṣé daddy yìí máa ń nà yẹn lé? Bí ẹ ṣe bí ọmọ mi sọ fún pé yes, wípé ó máa ń nà ọ́, pé but tó bá ṣẹ̀ ni o, tó bá ti ṣe òun náà. Wọ́n wá ní pé kí ló tí àpá fi wà ní ọwọ́ àbúrò ẹ̀. Ó wá sọ fún tíṣà ẹ̀ ní pé àbúrò òun kò sọ̀rọ̀ tán fún ẹ ní wípé nǹkan táàbúrò òun ṣe tóun bá sọ wípé ìwọ̀n ó máa bínú. So bí tíṣà yẹn wá lọ sọ fún director, director wá pè mí pé kí n wá. Mo wá lọ bá director wọn, ìyẹn wá bèèrè lọ pé ṣé mo máa ń nà ọmọ mi ni? Mo ní ẹ̀ tó máa ń nà pé bí wọ́n ṣe rí, bí wọ́n ẹ máa gbọ́, ó ní bí wọ́n ṣe rí ọmọ mi, ṣé o lè point pé mo máa ń treat wọn bad àbí mo máa ń treat wọn good? Ó ní àti òun máa ń gbé òun bóun ṣe máa ń rí wọn pé òun ò ní wọn as black children, wípé because wọ́n máa ń wà ní ìtùwá sí school, wọ́n dẹ̀ wà in good order, wọ́n máa ń respect everybody. Mo ní that's the reason why mo máa ń fẹ́ náà wọ́n lé, because tí bá correct wọn, wọn ní obey ní wọn ní respect ní school. So ìyẹn kò sọ̀rọ̀. So nípa ti ìyàwó mi nílé, every time tí bá sí nílé, tó bá wà pẹ̀lú ọmọ mi, every time ló máa ń complain pé ẹ tó máa ti sọ̀rọ̀ báyìí pé ṣọlọ́ máa ń sọ̀rọ̀ padà sóhun ọmọ àbò nǹkan tí bá wà nílé, wọn ò lè sọ pé wọn ò lè move. Wọ́n máa ń ní difference pé tí bá wà nílé yẹn, difference yẹn máa wà. Even ìyàwó máa ń lè sùn dáadáa tí bá wà nílé dà tí bá sílé. Tí bá sílé báyìí, tó bá ti lè pè mí, mo ti mọ̀ pé fẹ́ make complain yẹn. So kí pé kí ọ̀nà ọmọ kò ṣe pé kẹ mú ọmọ, kẹ la orí ẹ̀ mọ́ kiri, kẹ ṣe kíní kan ló. Tèmi bá nà ọmọ mi tán, máa sọ fún ọ pé ṣé mo reason tí mo ṣe lù ẹ́? Wọ́n bá nílò, máa sọ fún pé reason nǹkan tó ṣe, nǹkan tó ṣe, nǹkan tó ṣe lélẹ̀ tí mo ṣe lù ẹ́. Kò sí pé mo
Púpọ̀ question méjì lèmi ní láti béèrè lọ́wọ́ yín o, ẹ jọ̀ọ́, ṣé mo lè sáré béèrè?
Ẹ bèrè, mo gbọ́.
Ah, number one, mo fẹ́ béèrè lọ́wọ́ yín pé kí ni Belgium lọ sọ lórí ọmọ nínà? Then secondly, wípé èèyàn máa ń jẹun, ó máa ń fi abọ́lẹ̀ sílé. Ṣé Belgium nìkan lẹ fíìpù tí ń ṣẹlẹ̀ àbó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà náà?
Èmi kò èmi ò ìṣẹ́rí.
Lọ́nà kó kàn béèrè ní.
No, ti Ẹ máa gbọ́ ti question ẹlẹ́ẹ̀kejì yẹn, èmi ò nìkan tí mo lè sọ sí ẹ̀kú tọ́jú everywhere yẹn ti máa ń ṣẹlẹ̀.
Tó máa ń ṣẹlẹ̀ ní Nàìjíríà náà.
And the first one, ṣé ti first one àtẹ sọ, ẹ máa gbọ́ ti first one àtẹ pè nìyẹn. Ìjọ kan wà, èmi àti ìyàwó mi, a fẹ́ lọ sí Germany. So àwa ní Brussels train station, ní Brussels meeting ní ó ti ṣẹlẹ̀. Àwa ní train station, àjókòó sí train station báyìí. Òyìnbó yẹn, obìnrin, ó lọ ra Coke fún ọmọ ẹ̀. Ọmọ ẹ̀ ké, ó ra Coke fún ọmọ yẹn, kò stop ẹ̀gún yẹn náà. Ó gbé ọmọ yẹn, ó gbé ọmọ yẹn, ọmọ yẹn ò stop, ọmọ yẹn pariwo mẹ́. Ó gbé ọmọ yẹn sẹ́gbẹ̀ẹ́ báyìí, ojú wa bẹ̀ ló mú ìlàjì tó fún ọmọ yẹn ní ìlàjì. Nígbà tó bí yẹn ti tó ti bẹ́ẹ̀jẹ̀ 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 sọmọ yẹn, ó fún ọmọ yẹn, òyìnbó ni ó fún ọmọ yẹn ní ìlàjì. Ìyàwó mi gan ló pàpò yìí pé àpò ìbò yìí máa gba ọmọ yẹn ni. Mo ní ṣèbí wọn ló sọ pé òun ò lè bọ́ ọmọ wí. Òyìnbó nìyẹn, òyìnbó láàrin ìta, kò ṣe pé ẹ̀yìn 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 ló gbé ọmọ yẹn lọ. Àárín ìta, everybody wà ń bẹ̀ ní train station, ó gbá ọmọ yẹn ní ìlàjì ni.
Ẹ sọ Tí ìyàwó yín ṣe ẹ sọ nǹkan tí ìyàwó yín ṣe react bẹ́ẹ̀, kí ló tí ìyàwó yín ṣe react pé ah, kíní kan, kí ló tó react bẹ́ẹ̀?
Òun rí àti pé ṣèbí òun máa ń sọ pé kí má bọ́ ọmọ wí, ọ̀tọ̀ òyìnbó ló bọ́ ọmọ yìí, òun ò lè
Kò react pé ah, wọn máa ń ṣerú nǹkan báyìí, kí ni woman yìí ṣe?
Ṣùgbọ́n mo ẹ̀ ṣùgbọ́n bọ́ ọmọ ẹ̀ wí ni.
Ok.
Sọmọlọmọ ló bá wí ni.
Ọmọ ẹ̀ ló bá wí náà. Ọmọ mi bá ṣe wà yẹn, ṣe rí bọ́ ọmọ mi ṣe wà yẹn, tí èyí tó kéré jù is 4 years old. Tí tó bá wà ń ta, tó bá fi lè rí mi pé mo tó tí bá fi lè ṣe kankan àbí kẹ̀ mo wúkọ́ lásán, ó mú nǹkan tí mo ní fún ọ ìgbà wọn máa kúrò bẹ́ẹ̀ ni.
Má dà mí lóhùn.
Kẹlẹ́ fún ọmọ mi ní nǹkan, tẹ bá fún ọmọ mi, wọ́n lọ ṣeré ní ọ̀dọ̀ ọ̀rẹ́ wọn, torí níbí báyìí ní school, parent mi lè wà báyìí pé àwọn fẹ́ pé ọmọ yín wá bá àwọn ọ̀rẹ́ wọn ṣeré. Ọmọ mi, ọ máa pè mí, ọ máa ní kí àwọn parent yẹn pè mí pé kọ́ béèrè lọ́wọ́ pé ṣọ́wọ́n lè jẹun àbí ṣọ́wọ́n lè mú níbẹ̀. Tó bá ti pè mí, tó wọn yẹn ò bá ti lè pè mí kí n bá wọn sọ, máa tún sọ pé kọ́ gbé fò fún wọn pé òkè, o lè jẹ, o lè mú, o lè ṣe anything bẹ́ẹ̀. If not, fún wọn ní move an inch, wọn ní jẹ́ anything bẹ́ẹ̀.
Ta ló lọ, ta ló máa bímọ tí ò ní lè bá?
Ẹ ti dá mi lóhùn, ẹ ti dá mi lóhùn first question, bàbá mi. Mo ní
Ẹ fẹ́ ṣe sọ, mo ti dá yín lóhùn náà.
Mo ní kí ni law Belgium sọ nípa ọmọ nínà?
Kò ń ṣe, ẹ máa gbọ́, kò ń ṣe Belgium nìkan, ní Nàìjíríà gan, ó wà bẹ́ẹ̀ pé ọ máa lọ, ẹ má mi kò wọ́n ní kẹ́ má gbọ́mọ wí, wọ́n ní kẹ́ má gbọ́mọ wí.
Bàbá mi Ìjẹ̀bú boy, ẹ fi Nàìjíríà lẹ̀, ẹ fi everywhere lẹ̀. Kí ni law Belgium sọ nípa ọmọ nínà?
Ìbọn ọmọ Belgium lẹ́yìn náà, ẹ sọ fún wa.
Kí lè sọ yìí rẹ̀ sà?
Mo kàn béèrè ní náà, ẹjọ́, ẹ sáré dá mi lóhùn ká drop ẹjọ́. Kí ni Belgium law sọ nípa ọmọ nínà? Ẹ dáhùn náà kí lè dákẹ́.
Báwo ni kò ṣe dáhùn question yẹn?
Madam, take am easy, madam, please wait.
Ẹ máa gbọ́ Mr.
Madam, please wait.
Mr. Johnny, ẹ máa gbọ́.
Question is that?
Mr. Johnny, ẹ máa gbọ́.
Wait, please.
1 minute, 1 minute, 1 minute. I think we should go this way. The narration of or the narrative of Ijebu Boy, Mr. Johnny, if it happened in the country where you are, what do you think that would have happened?
God bless you. God bless you. First of all, tó bá ti raise the hand ẹ lórí ọmọ ẹ, lórí ìyàwó ẹ, lórí olóko ẹ, ológbò ẹ, àbájá ẹ gan, tó bá raise ọwọ́ ẹ lórí ẹ, wọ́n máa kọ́kọ́ mú ẹ. Tó bá ti mú ẹ, wọ́n máa wo forensic, wọ́n máa pa àwọn forensic, wọ́n máa gbé gbogbo ẹ, wọ́n máa wo damage, irú damage tó cause, òun náà máa fi fúnyàn ní fine or whatever kíní tó máa tó bá jẹ́ prison, whatever, anything.
Ẹ náà ní sentence.
Anything. Sentence, sorry, ẹ ṣe, God bless you.
Tó bá yẹ pé country tẹ́yìn wà ní irú ẹ̀ ti ṣẹlẹ̀, that is what they would do.
Ní Europe generally ni mò ń sọ, mi sọ pé country, Europe generally. Tó bá lọ ọmọ
Wọ́n ní kọ́ máa nà ọmọ, wọ́n ní kọ́ máa nà ọmọ, mo dẹ̀ ti fún yín ní scenario tí mi lẹ́ẹ̀kan yẹn.
Everywhere ló ti ń ṣe náà.
Kò sí ní bẹ́ẹ̀ sọ pé nà ọmọ. Ó wà bẹ́ẹ̀ náà lọ́wọ́ wà lórí Google, ẹni tó lè sáré Google Belgium tó gbé jáde.
Mr. Johnny, ní Belgium yìí, ó wà rí ẹ̀ kẹ́tọ́ gbọ́ pé wọ́n kọ̀ dédé wá gbọ́ wọ́n yín pé ẹ lọ́mọ yín pé ẹgbẹ́ lọ.
Tẹ́lẹ̀ náà wà, ó wà rẹ̀ wọ́n kì í tètè gbọ́ ọmọ. Àwọn ní Spain, àwọn Italy ló máa ń tètè gbọ́ ọmọ wọn gbọ́ ọmọ nígbà náà.
Ṣẹ́rí best friend ìyàwó mi, best friend ìyàwó mi obìnrin, wọ́n gba ọmọ ẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta lọ́wọ́ ẹ̀. Why? Reason why, wọ́n ní pé torí pé ọ̀rọ̀ prostitute ní SARS, ní street and ní school. Wọ́n gba ọmọ yẹn lọ́wọ́ ẹ̀, wọ́n mẹ́tẹ̀ẹ̀ta. And this woman ló máa sọ fún ìyàwó mi pé kó má máa gbà kí máa ṣì mọ́ ọmọ mi lé. Mo lè sọ pé àwọn oníṣẹ́ ti rí nǹkan tí mo sọ fún ẹ. Ọmọ ẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta, wọ́n kọ̀ wá ní wọ́n á tẹ bẹ́ẹ̀ yẹn, wọ́n kọ̀ ọmọ yẹn mẹ́tẹ̀ẹ̀ta lọ́wọ́ ẹ̀ pé kò tún ṣe padà pé ọmọ yẹn wọ́n constitute nuisance ní school.
Ìjẹ̀bú, Ìjẹ̀bú, àwọn comment section ń bínú sí mi, ẹ jọ̀ọ́, ẹ save mi, ẹ jọ̀ọ́.
No, because
Ẹ jọ̀ọ́, ẹ save mi, Ìjẹ̀bú, àwọn comment section ń bínú sí mi.
Ẹ mú pé nǹkan tẹ́yìn náà sọ, ẹ mú pé nǹkan tẹ́yìn náà sọ kò ṣe kinní náà.
Kí ni law?
Ẹ mú pé bẹ́ẹ̀ náà ṣe sọ̀rọ̀ yìí, ká má lọ mọ́.
Sáré sọ.
Ẹ sọ̀rọ̀ kan nípa ológbò nísìnyí. Ó ní ológbò nílé, tó ológbò yẹn bá jẹ nǹkan tí ò yẹ kó jẹ, tí bá mú ìtàn ẹ̀, tí bá sọ, máa sọ gbà ògiri ni. Nǹkan tó ti Múnú bí mi.
Wọ́n gbọ́dọ̀ rí yẹn.
Pé mo lólógbò náà. Ṣé bá mú lè kú ẹ̀ bá fún bá kiri ni? Ẹ máa wá ní torí ológbò ẹ máa ewu ẹ má jẹ́ kó máa
Sáré Google Belgium law lórí ọmọ nínà.
Mr. Johnny lọ sùn.
Ẹ sáré Google ẹ̀ lórí ọmọ nínà kẹ́ sọ pé Johnny
Iná ẹ̀yin tẹ sọ ní kẹ́ Google ẹ̀ kẹ́ sọ fún wa.
Ẹ má bọ ọmọ yín jẹ́ o, ẹ jọ̀ọ́ o, ẹ má bà
Wọ́n jẹ́ irọ́, irọ́, irọ́. À ń sọ bọ́ọ̀ ní àsọ.
How old are your kids? Mr. Johnny, how old are your kids?
Ah, the first one is about 22.
Ẹ gbọ́rọ̀. Second one.
Ọ̀rọ̀ wo lẹ̀ ń gbọ́? Ọ̀rọ̀ wo lẹ̀ ń gbọ́? Ṣé mi ìbí
Àwọn yìí ti dàgbà ni mo mean when I said ṣe gbọ́rọ̀ nọ́mbà two kọ́.
Mr. Johnny, ṣé rí mo rẹ̀ ṣe é ṣe fún ọmọ mi ẹ́ kò sí tí bá ṣe dé, tí bá dé níbà mi ò ní pé kọ́ stay away from me. Even tí bá wà á tí bá dé, mò ń play ball, tí bá dé láti fi ọmọ mi máa ń mọ̀ tí bá ti win àbí mo lose because mo máa ń rí ìdájọ́.
Gbogbo ẹ ti ń lọ fà, ẹ ti ń lọ fà, ẹ jọ tó lọ
Ìjẹ́ púpọ̀ yẹn ẹ̀jẹ̀ kó ṣe ẹ̀jẹ̀ kó Johnny sáwọn ọmọ wọn fún wọn
Kí ni Belgium lọ sọ? Kí ni Belgium lọ sọ nípa nínà? Ẹ kàn sáré dá wa lóhùn.
Ẹ̀yin náà dẹ̀ Google ẹ̀ kẹ́ sọ fún wa. Ah.
Mr. Johnny, ẹ mọ̀ pé táwọn èèyàn ṣe máa ń misquote wọn kan gbọmọ náà ní same thing tẹ́ ẹ̀ ń sọ yìí.
Òun náà mo ṣe sọ pé wọ́n jọ kọ́ sáré ẹ wo Westo tó jọ̀gá wá sí.
Ipe kọ́ máa gbọ́wọ́ sókè, kọ́ máa lọ.
Ó fẹ́ gbọ́ Westo ẹnìkan ló wà ní Belgium. Ẹ sáré bèrè lọ́wọ́
Ẹni ní kọ́ máa gbọ́wọ́ sókè máa nà ọmọ, which is a big lie. I have told you the scenario of a social worker tó wálé mi. The lady gan ló fún mi ní ibi tí mo ti máa lọ.
Má ṣe o, má nà ọmọ o, má nà ọmọ o.
Ó fún mi níbi tí mo ti máa nà wọ́n tó lè ní sí mark mi gbọ́dọ̀ di mark wà lára wọn, so ẹ má jà á fún
Ìtàn ni ìtàn ẹ̀yìn ìtàn.
So ìtàn tẹ̀ kó má bì àtẹ́lẹ̀ ẹsẹ̀ ló ní kí n ṣí sókè.
Àtẹ́lẹ̀ ẹsẹ̀, àtẹ́lẹ̀ ọwọ́.
Àtẹ́lẹ̀ ẹsẹ̀ àti àtẹ́lẹ̀ ọwọ́ pé kí máa ẹ̀kọ́ ba part of their body, bó ṣe sọ fún mi nìyẹn. So ẹ má sọ pé wọn ò ní kọ́ máa nà mọ́. Amẹ́ríkà fúnra wọn ń tọ́jú ọmọ wọn. Àbí?
Mr. Johnny, Google Belgium's law and read it to us.
Ṣe rí nǹkan tí inú mi ṣe ń dùn ní pé mo ti sọ tẹ́lẹ̀, mo ní àwọn kan wà níbí báyìí àtàwọn tó wà ní comment section, wọ́n máa ń scope wá wá ní, ah, ìlú òyìnbó yẹn òṣì ní, racist country ní, ìyá jẹ́ ìgbádùn Nàìjíríà, ìyá ṣe kánkán ní Nàìjíríà. Tó bá fẹ́ deport wọn west ìmí máa yàgbẹ́, àfìgbẹ́ ṣanra. Máa bèrè lọ́wọ́ wọn pé ṣé bí ìlú tó sọ pé, ṣé bí ìlú tó sọ pé.
Mr. Johnny, I want to ask you again.
Please.
In Europe, no, so let me say in Western world and in Nigeria, Ibo ló ti What is the easiest place to train a child?
That means Mr. Johnny.
Ibo ló ti easy jù láti train ọmọ?
For that question.
Europe, Western world or Nigeria?
God bless you.
I want to answer that question.
I go with I say it with all my heart. West Obi kì í sọ̀rọ̀ nítorí pé mo mọ̀ ọ̀yàn rẹ̀ sẹ́ ẹ̀. Mo máa ń sọ pẹ̀lú ọkàn mi ni. I go with that lady. I go with that lady that said Ọlọ́run ló ń bá yàn tọ́ ọmọ.
Don't go with that lady. Answer the
Wherever you we are, o lè fún ọmọ ní aeroplane kó mess ẹ up. O lè fún ọmọ ní gàrí àtẹ̀pà kó tún ẹ ṣe. So èèyàn ò lè sọ wípé ọmọ mi ló dáa jù àbí kẹ́ ẹ pé èmi ló tọ́jú
Ibo ló ti easy jù láti train ọmọ? Where is the easiest place?
Wọ́n ti ibi tó easy jù, ibi tí morals wà jù, tí morals wà jù, ìlú òyìnbó ni. Ask me questions now. Ask me questions now. Ask me questions and have it. Àwọn tó bá bí
Kí ló dé tàbí sọ pé ìlú òyìnbó ló wà sà? Kí ló dé
Ìlú òyìnbó tí Mr. Johnny wà.
Ẹ sáré bèèrè lọ́wọ́ mi náà. Ẹ jẹ́ kí n dáhùn.
Mo ní mo rí ẹ jẹ́ ká dúró ìṣẹ́ púpọ̀ ẹ jọ. Ó yá, kí ló dé tàbí sọ pé bẹ́ẹ̀ ni?
Ẹ jẹ́ kí n Westo, má lọ wọṣẹ́ o wá wo tó bá wá sílùú òyìnbó, Westo, tó bá lọ síbi tí Nàìjíríà wà, ó ní ṣe.
The only way tá a ṣe máa accept
Why are people saying he's saying the truth, he's saying the truth in comment section? Kí ló ṣẹlẹ̀ comment section?
Yes, na because they know now. They know. You think I'm lying to you?
Morals in abroad than in Nigeria when it comes to child
Of course now, you don't know. Ah, morals wà ní Nàìjíríà lọ. O lè béèrè question lọ́wọ́ bàbá ẹ̀, o lè ṣe nǹkan tó bá wù ẹ́.
Ẹ ṣé yẹn, ìyẹn ló ń jẹ́ morals. Àbí bọ̀dá yìí ló ń jẹ́ morals?
Yes, na that's the justification of it.
It's no longer.
Westo.
Ìyẹn ni moral.
Orí rẹ̀ ṣé pé èèyàn lè béèyàn sọ̀rọ̀ ló jẹ́ morals ni? Àbí
Ẹ Westo, gbogbo ìtàn kan, ṣé mi mo kọ́? Ṣé mi mo kọ́?
Kí ló ń kọ?
Hold on, hold on, one minute, one minute, one minute, hold on, hold on. With what you have been saying since, it is obvious that it is not easy.
Titus Taylor ní English is the problem.
Wait, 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 I'm coming now. It is so obvious in
Don't follow Nigerian people talk o.
Ṣé mo pa aráàlú òyìnbó lẹ́yìn, ọmọ ìlú òyìnbó lẹ́yìn?
In abroad.
Abẹ́rẹ́ wa gbọ́.
Yes, so ṣé mi ni mo kọ gbogbo kiri?
Sister Detola, I want to prove a point. I want to prove a point. From what you have been saying, hold on now, let me explain something. It is obvious wípé in abroad, it is not easy because any slight mistake will come for you.
Ó mà dá wọn lóhùn.
In Nigeria, you have the liberty to train your child to the fullest. Anyhow you want to train your child. Wait, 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 wait. In abroad, you cannot tell your child láti ṣọlọ́mọ kúyà. Kó máa Ní ìgbà wà ní Nigeria, they will tell us to suit up ní a máa gbé ọmọ lọ́ta.
Please, can you tell us what
Wait, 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 ọlọ́ta, a máa gbé òun báyìí. The next day, they no born you well to go repeat the same error. They go beat the hell out of you for Naija. Training.
Mr. Johnny, what's your meaning? What's your definition of moral?
Can you imbibe moral?
Read it on comment section.
Tálẹ̀ ń bá wí.
Right, so apart from that, even in school, imagine ní school, ọmọ á máa sọ fún ẹ pé òun ò ní jókòó, á dẹ̀ máa rìn lọ, á máa rìn lọ bọ̀ nínú class, á máa lọ bàtà yìí tí ó lè díẹ̀ ní Nàìjíríà teacher.
It's easy to train a child in abroad and imbibe moral. Kí ló táwọn èèyàn ṣe báyìí náà? Ẹ má máa jẹ́ ká máa twist ọ̀rọ̀ yìí náà. Jack said I should bring
So the best place to train a child, the best place to train a child is your
Westo and What you get abroad is your 100% right. In Nigeria, you don't get your 1% right.
You the only one that can train your child.
In abroad, you get your 100% right.
Olushola wants to prove a point. I just
Let me go down. Let me go down.
No, let me go down.
Okay, wait, so let me quickly say this.
Oh, okay.
Let me quickly say this, Westo.
I don't go so.
The best place for you to train your child is your own. No one can train your child for you. Whether abroad, whether Nigeria. That's the best way to instill moral into your kids.
Where's the
And you start when they were young.
Where's the morals in Nigeria? Can you tell me one? Can you tell me one or two, three morals?
Àwọn fẹ́ fọ́ gbogbo ẹ̀ lójú.
Èmi ò sọ pé kí ọmọ ọmọ ní àbúrò kí ọmọ àti lọ sáfíríkà lọ sí
Mr. Jack. Come again, Ijebu boy, come again. Come again.
Ó ní èmi ò sọ ní ìwà ìsọpọ̀ pé kéèyàn ní ọmọ, kéèyàn bímọ sí Europe, kó wá nítorí pé ọmọ ẹ̀ ní kò jẹ́ wá gbé wọn lọ sí Áfíríkà. Mo ti ní èèyàn níbí báyìí tó jẹ́ pé ó gbé èèyàn lọ, ó gbé ọmọ ẹ̀ lọ sí Nàìjíríà, ọmọ ẹ̀ méjèèjì ó gbé wọn lọ sí Nàìjíríà. Ìkan wà ìkan kọ́sìtì ní ìsìn fẹ́ pé wọ́n wá kiri ń sìn yẹn ni. Wọ́n sì tún tọ́jú ẹ̀ lọ́lọ́ tó ti fi ọṣẹ́ ọmọ yẹn, ó dẹ̀ tó lọ fún ọmọ mi ẹ̀.
Hello, what's up?
Ọmọ ẹ̀.
Westo, ṣé ọ̀gá ń gbọ́ báyìí?
Ọmọ òní sì ṣe wò kò wá sí tí obìnrin yẹn ó ń blame ara ẹ̀ sí ni pé tó bá gbé òun náà kó máa kọ ọmọ ẹ lọ sí Nàìjíríà, but ọwọ́ yẹn náà lọ sọ fún pé kó kó ọmọ ẹ lọ sí Nàìjíríà ní kó lọ gbọ́ ọmọ ẹ máa tọ́ ọmọ gbọ́ dáadáa, ọmọ àti kíní kan kó kó ọmọ lọ sí
Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀ bóyá ẹyọ kan
What works for A, what works for A might not work for B.
Ẹ sọ̀rọ̀ ẹ sọ̀rọ̀ ẹyọ kan tó work out of our
Mistake, no, let me tell you, mistake táwọn èèyàn ń ṣe ni pé when you take your kids to Nigeria,
Ó wà very important tó bá fẹ́ mú ọ, tó bá fẹ́ send ọmọ ẹ lọ sí Nàìjíríà, tẹ̀lé wọn lọ fún ara ẹ̀.
Sọ
Send wọn lọ sí village.
Ó máa sọ ọ̀kan tó kù mọ́ sẹ́tẹ̀sì lásán, ó máa tán ta.
Olùkọ́ ọkọ̀ ọ̀kan ní Áfíríkà, wọ́n wá dúró sí Ipò, wọ́n wá dúró sí
Wọ́n máa ti sọ nǹkan tó wà ní láì pẹ̀lú nǹkan tẹ́yìn believe lórí always capital.
Kí òbí ọmọ tí Europe kù, wọ́n wá ń torí pé ọmọ ẹ̀ ní sí, wọ́n wá mú ọmọ lọ sí Áfíríkà, ìwọ́n lè wá dúró sí Europe.
Kọ́ gbé bá sí mi lórí nǹkan ni mo sọ.
Báwo ló ṣe mọ̀ bọ́ ṣe ń báwo ló ṣe mọ̀ bọ́ ṣe ń ṣe? Kò make sense. Because ní Áfíríkà, ọwọ́ èyí máa ń yìí, wọ́n máa ń yìí.
Èmi mọ àwọn èèyàn tọmọ ọmọ wọn lọ sí tọmọ wọn dẹ̀ ṣoríire padà gbàtàn délùú òyìnbó. Torí kálukú ló ní títí ẹ̀ tó lè sọ. Wọ́n lọ kó wọn lọ, wọ́n dẹ̀ padà, wọ́n ṣe
Ẹ mọ̀ nǹkan tẹ́mi tiẹ̀ máa ń conclude sí ni pé even though tẹ bá decide pé fẹ́ lọ train ọmọ yín, go with them, because mi ò ní pa fún yín. It got to a point nígbà tí ọmọ tí mo sọ fún yín pé ló fẹ́ jí wá social worker, bàbá ẹ̀ decide pé òun fẹ́ mu lọ Nàìjíríà, òun fẹ́ mu lọ sọ́dọ̀ yẹn kan náà. I Sir, mo ní ṣé mo ti kú ni?
That's another thing. You just don't take them to anybody or
Mi ò tí ì kú náà. So báwo ló ṣe máa lọ́mú kẹ́ I failed already as a parent. I failed. Like tó bá máa mú lọ, gbogbo wa jọ máa lọ ni. Èèyàn kan ò lè gbà ṣe mi ṣe. And he's doing fine today. So ẹ̀yin ló máa ti ṣe fẹ́ lọ mú ọmọ yín sí iṣẹ́ ọ̀sẹ̀ kan. Nǹkan tí mo dẹ̀ mọ́mí Dẹ́tọ́lá, nǹkan tí mo dẹ̀ tí wọ́n notice nílùú yìí ni pé tó bá ṣe handle situation nínú ìlú yìí ni o. Tẹ bá ṣe handle situation nínú ìlú yìí ni. Tẹ bá ṣe handle situation nínú ìlú yìí, mo máa ń sọ fún àyàn. When they are calling you, tó bá ti ń pick call, tó dẹ̀ tún fún ẹ mọ́ ẹ. Ignore their call. Nǹkan tí mo máa ń ṣe fún wọn nìyẹn. I ignore. Ọmọ mi á wálé ńgbà mi á sọ fún mi pé this one do this one, ẹ bá pè mí. But tó bá jẹ́ pé ọmọ mi ṣe nǹkan, á pè mí.
Ẹ jọ
Ẹ mọ̀, ó ti fi time náà kí n náà fún ẹ síbẹ̀. Yeah, ẹ sọ ọmọ mi dé.
Ẹ jọ, lady kan àti àwọn ó lọ́mọkùnrin kan, ọmọbìnrin kan pẹ̀lú ọkọ ẹ̀, wọ́n dé sọ́dọ̀ immediate sister mi. Nígbà tí bọ̀bọ̀ tí wọ́n dé, àwọn mẹ́rẹ̀ẹ̀rin wọ́n dé sọ́dọ̀ ọkọ mi, àbúrò mi, immediate sister mi pẹ̀lú ọkọ ẹ̀. So the guy now, the husband went to the club. Ìgbà tó dé club, ó lọ bá wọn jó, lọ gbá kátàǹdì. Ẹ jẹ́ ṣètò, ó kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní problem bẹ́ẹ̀ yẹn. Ṣé mo normally bí ṣe sọ, Africans a máa ń bọ́ ọmọ wa wí. Ṣé mo pé ọmọ ẹ̀ ọkùnrin ó dẹ̀ lọ, wọ́n bá wí, wọ́n ní à pé wọ́n bá sọ̀rọ̀ school. Ṣé mo bá ṣe sọ earlier pé à pé àwọn ọmọ yẹn tó bá ti ọmọ ìlú òyìnbó àbí ẹni tó bá ti ń gbé ìlú òyìnbó, once they start talking to them, they start bringing out a lot of things. Ṣé mo yí pé àwọn ọmọ tí obìnrin yẹn àtọkùnrin yẹn kó wá, wọ́n gba àwọn ọmọ yẹn lọ́wọ́ àwọn òbí wọn. Wọ́n gba àwọn ọmọ yẹn, wọ́n kó wọn lọ sí foster home. Immediate sister mi tó bí mi lé ló lọ dúró, ló lọ gba àwọn ọmọ yẹn. Èmi tẹ́ gbóhùn mi, mo tẹ̀lé wọn dé court nígbà táwọn mi máa lọ gba àwọn ọmọ yẹn. That's how bad my ọkọ yẹn ò ní yẹn ìwé, ìyàwó ìtì níwèé o. Ọkọ tuntun ní case mi pẹ̀lú akátá tó lọ gbáǹdì ní club o.
Jésù ọkọ̀ pé kákátá yẹn ń dùn jù ní.
Ẹni ṣoṣe.
Ẹ káàárọ̀ o, ẹ jọ̀ọ́, ẹ ṣe kí dá sí briefly kí sáré bọ́lẹ̀.
Èmi ọmọ mo lọ́rọ̀ kan ṣá Àbúrò mi, ẹ má bínú sá, àbúrò mi ló gba àwọn ọmọ yẹn.
Ṣé kí dá sí briefly kí tó bọ́lẹ̀?
Àwọn ọmọ yẹn wà lọ́dọ̀ ẹ̀ for like 6 months. A máa lọ court.
Ìdí tó máa gbá ṣeré ní Nàìjíríà tó tún máa dúró pé mo gbà.
Àbẹ́ẹ̀ ni wọ́n tún
Ṣé morals wá wà Nàìjíríà nìyẹn?
Ẹ jọ̀ọ́, ṣé kí mi dá sí kí sáré bọ́lẹ̀ briefly? Ẹ wù ẹ má jẹ́ kí mi tọ̀ yín, ẹ má jẹ́ kí n tọ̀ yín o, ẹ má jẹ́ kí n tọ̀ yín o, ẹ má jẹ́ kí n tọ̀ yín o. Ah, ṣẹ́rí tó bá jẹ́ bọ́n ṣe tọ́ wa tá a ṣe dàgbà, I'm in my 50s, I was 52 3 days ago, you understand? Tó bá jẹ́ bọ́n ṣe tọ́ wa ní Nàìjíríà yìí tá a ṣe dàgbà, we all should be good. We all, there shouldn't be any corruption, there shouldn't be any system yẹn kó perfect ní pẹ̀lú bó ṣe raise wa. But irọ́ ni, wọ́n bully wa, wọ́n abuse wa, wọ́n train wa to have that morality. Ẹ ti understand? That's why things is so worst in this country that we call Nigeria. So wọn èyí tẹ́ ẹ sọ pé Nigeria is the best way láti tọ́ wọn. Àwọn olórí báwọn ọmọ because báwọn náà become leader wa. Àwọn àṣà àwọn náà kọ́ náà di leaders wa.
Àwọn ní jàre, brother mi.
Ẹ so kí ló wá ṣẹlẹ̀? Does that make them better? Wọ́n ṣe tọ́ wa, tẹ̀sán pé wọ́n tọ́ wa dáadáa, mọ́ra àgbà wà nìkan. Wọ́n abuse wa ni. Wọ́n tọ́ wa, wọ́n abuse wa, wọ́n bully wa, system, parents, teacher, gbogbo nǹkan wọ́n fi bully wa. Because we should be better. That's it.
Ẹ̀yin ni wọ́n abuse o. Ẹ̀yin ni wọ́n abuse o.
Kẹ́ má ní iná, kẹ́ má ní iná, yes, it's an abuse. Gbogbo nǹkan náà fi abuse wa. Kẹ́ má ní oúnjẹ ṣe ẹ abuse ni, bully ni, gbogbo ẹ̀ ní you people. Ẹ wá sọ pé Nigeria is not the best way láti train ọmọ o for me o. Ó lè jẹ́
Mr. Jack, ìgbà tẹ́mi lọ sí school, ìgbà tẹ́mi lọ sí school, wọ́n máa ń fún wa lóúnjẹ lọ́fẹ̀ẹ́ ni. Wọ́n máa ń fún wa ní ìdàgbò lọ́fẹ̀ẹ́ ni nígbà yẹn.
Jacolushola, maybe to you, like I said the best way to train your child is your own.
Wọ́n máa ń fún wa ní gbogbo nǹkan lọ́fẹ̀ẹ́ nígbà yẹn. Wọ́n fún wa lóúnjẹ nígbà tí wọ́n fún wa nígbà yẹn.
Yeah, it's your own.
Individually. It's your own, whether abroad, whether Nigeria, anywhere in the world, it's you, the parents.
And as you train your child,
Àwọn ọmọ tó train, àwọn ọmọ tó train ní àwọn ọmọ tó train ní Naija. No, there's no law. Let me tell you, I don't know where you reside. The law in America favors some people than the blacks.
Well, law in Europe says you shouldn't beat the kids, you shouldn't abuse the kids, you can't abuse the
Okay. The law in America favors the white people, especially the supremacists than the blacks.
No, ẹ má ẹ tẹ̀ má jẹ́ ká sọ bẹ́ẹ̀ yẹn. Laws wà tó sọ pé kó má
Ẹ tún ti ń gbọ́rọ̀ lọ fà, ẹ tún ti ń gbé lọ fà,
No, if you're talking about law, injustice is everywhere. That's what I always say.
Ẹ tún ti ń gbé lọ, ẹ tún ti ń gbọ́rọ̀ lọ fà, ibòmí lè gbé lọ yẹn.
No, mo kàn ń sọ ni. No, No, me, gbọ́dọ̀ me, I'm just saying it. So the best way for you,
ní kọ́ máa nà wọ́n, bó ṣe wà Europe ní kọ́ máa
the best way for you to train your child is you individually, not the teacher. Yeah.
Good morning. Please, I have a very important thing to say. Firstly, Firstly, you have said it right.
Okay, engineer.
You have said it right. Parents ló ní parental guardian gangan ní nǹkan tí èèyàn kọ́kọ́ tí ọmọ máa kọ́kọ́ ní in life. So ìlú òyìnbó ó sì dájú Nàìjà lọ. Most of the things tó fi train wa láti kékeré.
Èmi ni mo ní léèdì o.
Hold on, brother, hold on, hold on. Most of the things, please, ẹ má bínú. Most of the things tó fi train wa kékeré, even èèyàn gbọ́dọ̀ ṣe ẹranko bẹ́ẹ̀. There's what they call animal purity. Ẹgẹ́ ìtẹ́yàn tó gbọ́dọ̀ nu ẹran. Mo ní àwọn ẹ̀gbọ́n Naija náà tó yẹ pé wọ́n tọ́ ọmọ tó lẹ́tọ̀ọ́ Nínú ọ̀nà rí.
Mo sì lead o.
Àti normal abuse ni. Ṣé bá fọmọ sí? See, there's what they call safeguarding. Safeguarding. Ẹ ìjọba àti parent ló lọ́mọ. Ìjọba àti parent ló lọ́mọ. Màmá ò gbọ́dọ̀ abuse ọmọ. Ọmọ ò gbọ́dọ̀ abuse màmá. Nítorí ẹ̀ lẹ́ẹ̀ ṣe lè rí ní school pé tíṣà máa fọwọ́ tẹ̀lé ọmọ ọ̀ ṣí pátá. Ẹ mọ iye abuse tó ń ṣẹlẹ̀ ní school wa Naija ni. Jẹ́ pé
Ṣé ìyá ló ń tẹ̀lé ọmọ ló ń ṣú pátá ọmọ ẹ̀?
Tó possible nǹkan tẹ̀ ń sọ.
Ẹni Tíṣà gan ní Ẹni tíṣà ẹni sùúrù.
Àìmọye abuse. Amẹ́ríkà.
Ẹni sùúrù, ẹni sùúrù.
Ẹni yẹ́ta yẹ́ta.
Ẹni sùúrù.
Are we twisting this thing deliberately?
Engineer.
No, bàbá, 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 bàbá.
Engineer, yes sir. Yes sir.
Engineer. Westo, ṣoṣáàrí fúnra ẹ̀.
Engineer, mo ní question fún yín.
Gbogbo èèyàn tó wọlé sí ẹ ṣáà.
Ṣé nígbà tá a wà ní secondary school ní Nàìjíríà, ṣé a lè mugbó nínú class?
Àwọn bọ̀dá tó ń sọ̀rọ̀ yẹn, àwọn ọmọ wọn ò sí lábẹ́ wọn. Àwọn bọ̀dá tó ń sọ̀rọ̀ yẹn, àwọn ọmọ wọn ò sí lábẹ́ wọn.
Onísọkúsọ ṣe bó bá wọn gbé ni.
Ẹni sùúrù.
Ọmọ wọn ò tún lábẹ́ wọn.
Oh, morality, morality, ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, ẹ má bínú, ẹ má bínú, sister.
Westo, no. I was here before you. Allow me to talk, please.
But I wasn't, okay.
I was here before. I was here before you.
Westo, you have to pay me for this, so you will pay me because I'm making your life.
Mr. Johnny, Mr. Johnny, ẹni sùúrù, ṣe ti gbọ́? For the time tí màá fi sọ̀rọ̀, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ mi. Ṣe rí Westo? Some people, àwọn èèyàn kan wà tó jẹ́ wípé tí gbogbo ayé bá ń gbé lọ sí right, àwa ní no, left ni. Ṣe rí òótọ́, àwọn parents wa, wọ́n ń bully wa, àwọn kan bó ṣe wà ní ènìyàn, ó wà ní bó ṣe wà ní black ló wà ní white. Ọmọ tí parent ẹ̀ ò bá ní human feelings, ẹ̀ lè expect kí wọ́n train irú ọmọ yẹn dáadáa. Irú ọmọ wo ni ẹni yẹn gan náà fẹ́ train? Bí life ṣe rí nìyẹn. Now, Nigeria is the best place láti tọ́ ọmọ, kí ọmọ ní morals. Now, Mr. Johnny sọ̀rọ̀ kan pé ẹ Naija, mo rí mentality wọn ni pé maybe Naija kò dáa, àwọn táwọn à ń bẹ̀, we are not doing good. Let me tell you for your information, kádàrá kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Tí o bá máa ṣoríire l'abroad, wá ṣoríire l'abroad. Tó bá wà Nàìjíríà, wà tálákà ní. Nǹkan tó wà nínú kádàrá ẹ̀. So for the fact that o jẹ́ Naija, o wá make it, abroad ló ti make it, that doesn't give you right láti máa fa country yẹn lọ sílẹ̀. Number one point tí mo fẹ́ kẹ́ mọ̀ nìyẹn, because not everybody tó wà ní Naija òun ní òwà òkè.
Sister Sandra, Sister Sandra, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
No, I'm not diverting.
Number one yẹn, mo fẹ́ béèrè question kan lọ́wọ́ yín ni lórí number one, kẹ́tẹ̀ máa dáhùn lọ.
No.
Ṣé ẹ mọ̀ pé pásítọ̀ tó yẹ pé àfihàn pé ó ń ṣe gbogbo nǹkan, ọmọ wà tí pé
Don't ask me any question. Don't ask me question. Let me make my point.
No, I'm just trying to say because you are saying it as it is 100%.
Let me
Okay, carry on, carry on. Well, once you are done, I'm going to come in.
Let me finish with my submission before you ask me any question. Now, not everybody, I can tell you categorically, there are some of us in Nigeria, we are making legit money. We are not go, we are fraud and she anything illegal.
Agbára ni Woman fi ń sọ̀rọ̀, agbára àti ìbínú.
Wait, please let me talk. I can talk like that. It's none of your business. I'm making my legit money and I'm okay. I can tell you 100% I'm okay more than some people are in abroad. Tó fi ìgbà wọn wá okay abroad. So that is it. Bí life ṣe rí yẹn. Now, let's come to morals. Now, àwọn òbí wa kan wà láyé àtijọ́ tí wọn kì í fi ẹgba bọ́mọ wí, ojú àti ẹnu. Everybody ló mọ̀ yẹn. Àwọn òbí kan dẹ̀ wà láyé àtijọ́ náà tó ṣe pé ẹgba gbagbagbagbagbà ló fi bọ́mọ wí. Now, so bó ṣe wà nìyẹn. Now, ẹ̀yin tẹ̀ sọ pé okay, àwọn òbí wa abuse wa, iná abuse ni, kò sóúnjẹ abuse ni. My dear brother, that Nigeria, I can tell you categorically now that nǹkan tí Nigeria ṣì fi hold, tí kò tí sí war, tí ò tí sí problem, is because of we can endure. They train us to endure anything, anything in the world. Láti endure, kò síná. Àwọn ọmọ kéékèèké tó ń bí tó ń sìn, little things, little problem, ẹ ọmọ mi máa lọ pokùnso ni.
You call sufferness endure.
Wait, wait.
No, sufferness
Because they cannot endure. They are not trained to endure. Bible sọ, Quran sọ, when ìmọ́lẹ̀ kò sí bí sọ́mọ̀ ṣe lè funfun tó, dúdú kékeré kan ó máa wà ńbẹ̀. If you don't train your child to endure, little problem, wọ́n ti bẹ́ síta. That is life for you. So gbogbo àwọn endurance yẹn, gbogbo àwọn discipline yẹn, òun lẹ́yìn pè ní abuse. Yẹn ń pè ní pé wọ́n máa treat ọmọ, kò sí ná, abuse ni. Okay, now, parent tí kò wá ní owó ilé, tó ní one problem or the other, tí kò rí owó ilé san, tí wọ́n lé wọn jáde nílé ní abroad, tó dẹ̀ ní ọmọ méjì. So now, kí lẹ fẹ́ irú ọmọ yẹn náà nísìnyí, parent ẹ̀ ń tí abuse yẹn, àbí ṣé kò ṣẹlẹ̀ l'abroad ẹ̀wà yẹn ni? No, now answer me, ṣé kò ṣẹlẹ̀ ni? It happens there.
Wait.
But you always see Nigeria as a country that has failed.
Sandra, Sandra,
That have no hope. Why?
Sandra, can you hear me? It's like
Can you?
Those people who are saying that it's better to train the child in abroad than Nigeria are beginning to win. I can even see that a lot of people, from what you're analyzing, they are already knocking it out. And even me, I'm confused also because I believe that it's easy to train a child in Nigeria, to give a child moral in Nigeria and in abroad. But those who are supporting that it's better in abroad are becoming, they are getting their points now because like, no, sọ pé mo ti believe wọn, but I think they are going in the direction that èmi kò ronú dé.
Westo.
Some of the things you highlighted, Sandra, toughness is different from training o. Not having enabling environment is different from not training the child. All of the things you are saying, most of them are just ascribed to lack of social amenities. I can't call it training. They are only telling us to endure what is not available. It's not as if they are imbibing morals and all. But when it comes to moral, I still believe it is better to get in Nigeria. I would have linked it to Mohbad case because I wanted to ask a question, kicking it to the level that looking at Mohbad, can we really call Mohbad a well-trained child? Like in reality, how can we describe Mohbad? Is he a spoiled child or a disciplined child? Is he spoiled? Is he You know why I wanted to ask that question?
Mohbad, Mohbad, Nítorí pé kò sí owó lórí Mohbad tó ní.
Mohbad was well Ó lack àwọn
He's a well-trained child.
Okay, let's forget it now. Let's now go to spoiled child and a moral child. Now, which one, where can we Is it a spoiled child?
Baba, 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 The first question, tó bá jẹ́ abroad ló ṣẹlẹ̀, tó yẹ Mohbad, probably by now, either kí ó wà ní foster home, ó ti ju 18 lọ, kó tó pé kí níjà kó wà ní foster home, wọ́n gbé sí under another parent tí bàbá bá lè mójútó dáadáa. There are vices in the society.
said something. I don't know if it was somebody that said something before now. Kí ọmọ bàjẹ́, ẹ èmi ò ní parọ́ fún anybody, ọwọ́ Ọlọ́run ló wà. Ọmọ pásítọ̀ ó ń dọmọ burúkú. Ọmọ olè tó ń jalè, Ṣínà Rambo, ó lè di ẹni tí ẹ kó máa dèèyàn gidi. Ọwọ́ Ọlọ́run, ìyẹn mi ò lè sọ pa ẹ̀. But tó bá sọ pé society ń tọ́, society ló ń tọ́ ọmọ. Society, government, parents àti kìíní. Irú case Mohbad yìí sìn. Ìgbà tí màmá ẹ̀ ti kúrò, tí bàbá ò bá lè provide fún dáadáa, dídà kan gbé lọ sí foster home, wọ́n dẹ̀ máa léèyàn tó yẹ kó máa mójú tó.
Ó máa máa tọ́jú ẹ̀.
Kó máa tọ́jú ẹ̀. So ọmọ yẹn pé kọ́ ọmọ bàjẹ́ life, gbogbo nǹkan táwa rí as morals, morality tá a rí is quite different ní bí ó ṣe wà in the world. You get what I'm saying? Because now igbó sìn, igbó ó dọ̀ bàbá mi bí ẹ̀ máa fa gbó sìn, some will prove it that medically ni. Ọmọ mi wà, ìkọ́kọ́ ṣẹlẹ̀ Nàìjíríà tó yẹ pé àfojú sí. Ọmọ mi fail in school, ẹ máa bẹ̀rẹ̀ sí nà wọ́n, ó lè ní disability problem. You get it? Ẹlòmíì wà kò ń sùn kó ẹlòmíì pariwo, ó ń ṣe kí ni ó a máa sọ pé ọmọ líle ni wọ́n ń ṣọmọ líle, medical condition ni. You get it? So education wa tí a fèsì dáadáa, gbogbo nǹkan tí ẹ ká ṣe tá a ṣe láti lẹ̀.
Gbogbo ẹ̀ náà kọ́ di medical condition. Gbogbo ẹ̀ náà kọ́ di medical condition.
Ẹni sùúrù, ẹni sùúrù.
Engineer, do we have the amenities in Nigeria? Do we have the resources in Nigeria? Do we have the resources in Nigeria?
Yes, we have it, we have We have
Hold on, hold on, mummy. Gbogbo owó táwọn politician kò jẹ́ ń gbà mí, owó tó fi sí program nù.
We have it.
Ẹ jẹ́ máa sọ tòótọ́ ọ̀rọ̀ fúnra wa. Teacher, ẹni sùúrù wa. Ẹ wo, if you are in this kind of program, a máa ń learn. Ẹ get mo ọ̀rọ̀ point tó wà tí mo ti lẹ́kọ̀ọ́.
Wait, Someone said, wait, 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 but sorry. Someone said Mohbad is a spoiled child. How?
I don't know about it because.
No. Let me tell you, Ogbon, let me quickly add to you, Ogbon Sodiki. Mohbad was not well trained. Do you know why I said it? In one case, Sherry, àwọn òbí wa máa ń ṣe mistake kan, wọ́n dẹ̀ transfer mistake yẹn sí wa. Tó bá ti mówó jẹ́lẹ̀ sílé, tó bá mówó jẹ́lẹ̀ báyìí, wọ́n ti lè pé àwọn ti provide fún wa nìyẹn. Those are not provision. Nǹkan tí abroad fi yàtọ̀ nìyẹn. Ó ṣe pé kọ́ kówó jẹ́lẹ̀ àwọn Westo, ó ti lọ sí iṣẹ́ o.
One minute. One minute now. The fact that Mohbad, to some extent, trained himself and realized some things which reflected in his music, saying, I don't stop to the smoking ganja, mo dúpẹ́ fọ́lọ́run, hallelujah. I think it's a self-realization, kind of.
Yes, thank you.
What can we call it? What can we call that part of self-realization?
Correct.
There's what they call youthful exuberance. Àwọn kọ́kọ́ máa ń ṣẹlẹ̀ ní youth. Igbó tù èmi ò fa gbó o. Mi ò fa gbó o. There are some countries in the world tó yẹ pé wọ́n ti ní pé wọ́n allow láti fa gbó. Excessiveness ẹ̀ ní pé ó ti di nǹkan míì. We need to realize something ni pé gbogbo nǹkan tí à ń gbaṣọ lé pé morals or anything, at the end of the day, àwa tá à ń sọ gan, àwọn èèyàn tó ń ṣe as law gan, most of them are into it. Behaviour dem máa ń ṣẹlẹ̀, behaviour ṣẹlẹ̀. What we need to realize that there are some things that are medically wrong.
God bless you. You said my mind. God bless you.
Jẹ́ pé àwa fi hàn pé irú ọmọ sí wọn á sọ pé ọmọ burú, wọn mú lọ lè kéwù ní pé kó na ẹgbàá kúrò lára ẹ̀. Ọmọ yẹn, at the end of the day, olè ló máa jà náà. But ọmọ yẹn, ká ní wọ́n mú lọ sí proper, kó ní proper training, kó wò kan tó ń ṣe, kó wò kan tó ń ṣọmọ yẹn, wọ́n máa at least professional máa wò gbà nǹkan tá a lè fi help ọmọ yìí ni. There are so many people tó yẹ pé wọ́n ti ya wèrè life yìí. Lọ́wọ́ bọ̀bọ̀ kan Twitter, Tohib kìíní kan, UK ló wà, ó ti ya wèrè rí. Wọ́n gbé lọ mental home, ó lọ bí one year or 2 years ní kínní. He is back, engineer ni. You get? He's doing very well. But there are so many things in Nigeria tó yẹ pé ẹ tó yẹ kó jẹ́yàn gan, ẹ ti mú lọ lè ké òun àfáà kan ti abuse everywhere, ti abuse ẹ, wèrè ló padà dì, agbèrò ló dì in abroad.
Same thing in abroad.
In abroad, ó ń ṣẹlẹ̀, but vices wà láti wò pé tí yóò bá
Are you saying it doesn't apply in abroad?
I didn't say so. I didn't say so. But tó bí bá dúró.
Kò sámúgbó, kò sí gangster.
Sister Adesola, I think to some extent it's now making more sense to say that sometimes
It is even more easier to train in abroad than in Nigeria. I've not concluded, but I can read comment section because it got to me. I was like, ah, kí làwọn people ń gbà sọ? But I'm beginning to look in that direction now.
Westo, the reason why you are thinking in that way.
One second.
Westo, the reason why it's thinking that way is because we have every resources here, back here. But did they have the resources back in Nigeria? Tó bá wà ní Nigeria, they will do the same thing.
Of course.
I get it. So nǹkan tẹ́mi rí nìyẹn.
I beg to disagree with you. I don't know where you reside, oh, sorry to cut you short. There are some hospitals in Nigeria that have the resources as well. And here in America, some hospital, nursing home does not even have the resources that they have in Nigeria.
But is it everybody in Nigeria that have access to that resources, mommy?
No. The same thing here in America. Is it everybody that have health insurance that have access to it?
But when they go with their lower income too, mommy.
I don't know about America, but
All lọ pẹ̀lú lower income, you have access to it if you're on other lower income. But in Nigeria, both lower income and nothing, wọn ò ní access to it. So ẹ jẹ́ ká reason in that way too.
Westo, when I wanted to start, I mentioned it to you, Westo. I told you to your face. I said, Westo, I told you to your face. I said it. I said, nílùú tèmi wà. What did I tell you? Mo sọ pé ẹ tí mo ní ẹ tí ò ní àti area àwọn àti president
Ẹ̀bọ̀n àmọ̀lú tó wà wọ́n mention ìlú tó wà náà. Wọ́n lè come to Mediterranean tó wà.
One minute, one minute, guys. Let me listen to Petke. I have my reasons.
Okay.
Me, people that be men versus women, because the same opinion from men, the same opinion from women. I don't want it to look like I don't want it to be.
What do they have to say? They have nothing to say.
We
Jẹ́ kí Kókó Lady sọ̀rọ̀ because she said she was a social worker.
Ẹ má bínú, okay. I know I came in late, so sorry about that. You know what? I've been listening to you guys. Jerry, ẹ jẹ́ ká máa wà very, very careful tá a bá ń send àwọn information kan out fáwọn èèyàn. So let me tell you, let me just briefly introduce myself so you know I know what I'm talking about. I've been a social worker for 25 years, safeguarding manager for many years. And let me tell you, Sherry, when it comes to physical punishment, okay, and I've raised three successful adults. Me, no worry, oh, okay, I don't believe in physical punishment. There are other ways you can address your children's behavior, okay, without resorting to smacking. Kẹ́ máa lù wọ́n. That is my own belief, and I'm not going to impose it on you, okay? I'm just guided by my own professions, values. Ṣé rí ní UK ṣe jẹ́ kí n sọ fún yín? Ṣé rí àwọn kan, I'm so sorry to say this, wọ́n pè wọ́n ní jápa, wọ́n ti gba gbogbo ọmọ wọn tán. You know why? Because what you guys were preaching earlier, àwọn wà okay, ẹ lè nà ọmọ, tẹ́ bá ẹ kàn máa nà lẹ́sẹ̀ ni, ẹ máa nà ní apá ni kinní kan. Your kids talk. They talk a lot. Okay? Wọ́n dé school, wọ́n describe gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Yes, I believe in pé Ọlọ́run ló máa ń báyọ̀ tó ọmọ. Yes, it is very, very important. Nǹkan tá a bá ṣe ní ayé yìí. But ti pé ṣe ní UK ìgbà kan, physical punishment tó o bá ti fi mark lẹ̀ is okay because a máa ṣe medical assessment. Now is zero tolerance. Zero tolerance. Tí ọmọ yín bá dé school tó bá sọ fún teachers wípé, "Ah, my mom or my dad wọ́n smack mi," wọ́n ní láti rí mark o. Wọ́n máa initiate child protection investigation ni straight away. A lot of kids, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, tí bá ti rí opportunity, máa ń try láti máa jẹ́ káwọn èèyàn mọ̀. Please, I'm not as you know me sọ pé mo ń encourage pé let's spare the rod and spoil the child. No, there are so many ways tá a fi lè punish àwọn ọmọ yìí. There are so many ways tá a fi lè ṣe é dídú pé ká máa nà wọ́n. Ṣe jẹ́ kí n sọ fún yín, ṣe rí ní Europe, nǹkan tí wọ́n ń pè ní United Nations, eh? United Nations right, United Nations Convention on the Right of the Child, ó cover gbogbo àwọn ọmọ yẹn o. Tó bá ń gbé ní Europe, ẹ lọ kà á, especially Article 24, ẹ lọ kà á dáadáa. Ṣé rí àwọn ká máa ná àwọn ọmọ ẹ̀mí? Ṣé rí gbogbo wọn sọ pé wọ́n nà wá ní Nàìjíríà, gbogbo aláwá di ẹ̀hàn lọ. Ṣé rí gbogbo àwọn tó nà ní Nàìjíríà yẹn tó wọ́n wá sí ìlú òyìnbó sí, ó ní gbogbo wọn physical abuse, domestic violence, because nǹkan tó fi teach wa ni pé the only way you can resolve conflict is to use violence. Olùfìdí problem ta ní ní society wa ń sìn yìí. Let's be honest about it. Yes, àwọn ọmọ kan wà kò sí. Ṣé rí, there are so many ways. Ṣé rí, èmi mi kúrò ní London pẹ̀lú mo fẹ́ train àwọn ọmọ mi, mo ló ń gbé ní village.
Mo lọ sí village, mo lọ ń tọ́ àwọn ọmọ mi ní village ni mo ti lọ ń tọ́ wọn because ẹ máa access a good school bẹ́ẹ̀. Àwọn ọmọ tí ò tí ì ya ẹ̀hàn ló wà bẹ́ẹ̀. You understand? Ẹ máa wo statistics, ó gbogbo ẹ̀ ló kú lórí Google, ibi tí crime ti low. Ẹ máa access gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn fáwọn ọmọ yín.
Coco Lady, when it comes to moral, wait, Coco Lady, when it comes to moral, which of the places is easier to train a child?
Ó wà very, very
Is it Nigeria or is in abroad? Where?
Ṣé mọ̀ pé èèyàn kan bèèrè lọ́wọ́ yín lẹ́ẹ̀kan pé kí ni definition ẹ̀, kò sẹ́ni tó answer. It's principle of right and wrong. Yeah, what you believe to be right and wrong.
That is why I came up to let us know first what is moral. If we know it, then we can now balance it.
Ẹ tó dá mi lóhùn o.
Yeah, ṣe lè jẹ́ kí n sọ fún yín, ọmọ Yorùbá ni mí, Nàìjíríà ni mí. I believe, mo believe pé àwọn ọmọ ẹ, the best person láti lè bring up àwọn ọmọ òun làwọn parents ẹ, but ẹ máa question parenting skills and capacity àwọn parents mi, and I'm sorry, you question it. Ẹ má invite state wá sínú ilé yín. Social worker ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀. We rely on information from others. Neighbor ló máa pè wá, àwọn kọ́ la wá ń kọlẹ̀kùn nínú ilé yín. Neighbor ló máa pè, àwọn school ló máa pè, àwọn ọmọ yín náà máa sọ̀rọ̀, ló máa lead sí investigation. Ṣé wàá rí kó tó máa ń bí mi nínú, wọn máa tó
I may be wrong. I want you to correct this because this is what is causing the argument. In abroad, with all the child rights and the rest, I think they restricted the parent to a large extent not to train, like not to give some training. Irú àwọn ó bàjẹ́, something that can make you remember not to do a mistake next time. They won't want you to do it like smashing your boy, say, "Oya, lọ gbá bọ́ yẹn, kí ló ṣe eléyìí fún? I've warned you this is the second time, oya, mọ wẹ̀ wá." They don't want that.
You can communicate, you can communicate to your, ẹ máa communicate pẹ̀lú àwọn ọmọ yẹn, ẹ gbé wọn jókòó.
Do you listen to the example given, like cited by Ijebu boy, that he has been telling that guy, lọ fa bọ́ kò ní fọ́, tó bá dé máa gbé bag sílẹ̀, until he smashed that guy. The guy now
Ṣé ẹ tó sọ pé step child òun ni? Ṣé ẹ tó sọ pé step child òun
Ẹ tó sọ pé step child òun.
Ṣẹ̀rí, jẹ́ kí n sọ fún yín, ṣẹ̀rí approach ta fi ń deal pẹ̀lú step family tó yàtọ̀.
What about that?
Ṣẹ̀rí, jẹ́ kí n sọ fún yín, ṣẹ̀rí, when it comes to step families, when it comes to step families, yeah, ṣẹ̀rí approach ẹ̀ máa wọ̀, because you know why? Ṣẹ̀rí bàbá ọmọ yẹn wà ní picture ẹ̀, ó ń fún ọmọ yẹn ní message kan. Ìwọ tó ń wá as a stranger, you're a stranger tó fẹ́ wọlé as a stepdad, ẹ̀ ìwọ fẹ́ máa pass information, bàbá yẹn máa undermine ẹ.
Coco, because I see that you are coming with points, let me also add this. What of the other example that was cited that because this is the direct parent to tọ́lọ́ ring the bell, calling 11 something and the rest. What they do pé
Ìyẹn mo ìwà bí o, torí mo gbọ́ ọmọ mi wí mi iná. Torí mo wá wí.
Ẹ̀jẹ̀ ṣẹ̀rí nǹkan tó fún wa sọ fún yín ló
Àwọn neighbor ló máa ń ṣe yẹn, àwọn neighbor ni mummy Adétọ́lá.
Mo mọ̀.
Ṣe rí àwọn nǹkan tó wà, ṣe rí àwọn èèyàn kan tó máa ń wá, mo máa ń gbọ́ àwọn stories kan tí máa ń sọ fún yín. Ṣe rí social worker kan ló máa ń make decision o. It's a joint effort. Ṣe rí social worker ló máa prepare report, ó máa gbé lọ síwájú adájọ́, adájọ́ ló máa make order. Adájọ́ yẹ ó ní confidence and believe in social worker.
Coco lady.
Before you can remove, before you can remove a child, you can remove a child, ẹ máa kó evidence jọ.
I think for them to enable some system or make some things easy for child to just call 1199911 and report parent makes it so difficult for some parents
Yẹ mọ̀ pé àwọn parent ló wá sọ nǹkan kó táwọn parent sọ fún yín nìyẹn pé third party information nìyẹn o. Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ o.
Coco lady, Coco lady, I'm here.
Yes, sir.
I have.
Yeah, how are you, my sister? How you doing?
Fine, thank you. I can't remember. I had that experience personally. Ọmọ mi ò ṣe homework. Ó wà lórí Zoom. 2020. And mo wá ń complain pé you haven't submitted your like three homeworks. And I went into, I heard from my room. Mo dẹ̀ bọ́ sí yàrá ẹ̀. Kí ló dé tó normal na me? Kí ló dé tó ṣe homework ẹ? Kí ni kò mo dẹ̀ bẹ̀rẹ̀ sí ní pariwo. And the next thing, a week after,
Ọmọ àpọ̀ ọlọ́pàá ni.
No, wọn ọlọ́pàá, mi ò whatever to send, they send them to my house. Ipe àwọn need láti bá mi sọ̀rọ̀.
Wọ́n ló wá lè yín, social worker ló wá lè yín.
Yeah, láti school ẹ̀ náà ti rán yàn wá. Ṣé understand?
So irú situation bẹ́ẹ̀, it wasn't anything. And I told them, I said, I American born, yes, but I am a Nigerian woman raised. We yell, we talk. That's how I talk. It doesn't mean I don't love my daughter.
Can I respond to you, my sister? And I'm sure you would agree with me. Yeah, you know what? When you're in Rome, you behave like Romans. You and I know. And let me tell you, you and I know.
I'm a social worker, so I understand what you're saying, but hey, as a Nigerian,
Yes, when you raise your voice, yes.
I don't agree with the fact that when in Rome, that Rome is making life so difficult for me.
I know. Jerry, ẹ jẹ́ kí n sọ fún yín. This is what I'm not kind of pé mo defend profession mi o or anything. I'm telling you facts. Wọ́n ti gba gbogbo àwọn ọmọ Nàìjíríà tán. And I don't, we need to stop.
Ma,
Wọ́n ti gba gbogbo àwọn ọmọ yìí tán. Ṣé rí ọmọ tó bá wọnú care system? Ọmọ tó bá wọnú care system tó bá jáde ló máa ṣe o.
Don't go there. You will still respond with experience.
Ẹ má bínú, mo fẹ́ ká ẹ wò tẹ́tí ẹ ká mo ṣe ètò, mo fẹ́ lọ meeting, mo fẹ́ lọ meeting tí mo kò sáré wọlé, màá jọ yín padà. Ẹ má bínú. I've got a meeting now. I've got to go to a meeting now.
I don't want us to be one-sided. It's
Aji Weston, let me chip in something.
Now,
If you notice,
Johnny, wait.
Okay.
Johnny, wait. Petke, please go ahead. I'm sorry.
Ṣé ẹ jẹ́ kí n sọ kọ̀kọ̀ fún yín? Tí anybody bá wá bí tẹ́lẹ̀, there are different types of social workers. Tó bá jẹ́ adult social workers, ó ní mọ̀ nǹkan tó ń pè ní safeguarding children o.
Madam, please hold on.
You wouldn't know. Okay, no. I just want to make that more explicit, okay? I know you've heard me, and that's being rude, brother. That is so rude.
No.
I won't disrespect you, please. I was just trying to make it more explicit, you know? Thank you.
It's fine, it's fine. Let's not go that side.
Thank you.
Let's not go that side.
I know, I know
It's fine. Thank you. I know All right, that's fine. Let's go.
Sorry on that. Well, once again, Madam, sorry. I never
Don't worry. Thank you very much. I appreciate that.
No, thank you. Moral. Someone said moral is principle. Very correct. And in moral, let me just bring out, outline some things that has to do with moral. When we're talking of moral, we're talking of honesty, integrity, fairness, and respect for others. All these are what we call morality. Now, in all this listed out, can we now look at it and compare Nigeria and abroad with these four things mentioned? Okay, in honesty, is Nigerian brought up children more honest than the abroad brought up children? Is our leader more honesty than leaders in abroad? That is one. That this is where we can now balance things. Let's look at the other one, integrity. Do we have integrity as brought up children from Nigeria more than abroad? Please, let's be putting our answers and let's see. Then I will now open up some things. Because if we are aware, if we have integrity, if we are honest, we will know now. Then fairness. In among the Nigerian brought up and the abroad, who is more fair? In our leaders, who is more fair? Leaders, you know our leader, how they are, because these are trainings given to us. Because someone made mention of bully, I think Mr. Johnny, I will still come to that. Now, let's quickly move to respect. In this aspect of respect, I can tell you, I can, in fact, no need of discussing deep in that. I will give it to Nigeria. No, Nigeria has respect.
If it's respect, Nigeria have it. Now, when we I now go back to honesty, integrity, and fairness. If we combine those three together, I want to ask this question now. I will use drug as number one. Where do we have more drug addicts? Is it in Nigeria or in abroad?
Diaspora.
Thank you. So trained?
No.
Okay. Now, can we now move to integrity? In area of integrity, some is 50-50. I would say 50-50 to that. This is my opinion anyway, but I am using definition of morality to discuss this. Now, if we are talking of integrity, because of the system our leaders put us through, okay, before I go to this, let me quickly go to that bully. Then this system of a thing will now come into what I want to say. What is bully? A bully is someone who habitually seek to harm or intimidate those perceived as vulnerable. Now, in Nigeria, who are the vulnerable? 90% of the citizens of Nigeria are vulnerable. How do I mean? Not only the poor, as many that do not know their rights, they are vulnerable. And you can see that leaders has climbed on everybody. Whatever the leader said, whether good or bad, must be followed. So everyone became vulnerable. And because of that, leaders began to instill some dirty teachings into some few individuals called youth. Leaders will steal money, take little, give to the youth, and say, go and disrupt the protest going on to make things right. Now, in doing all this, that is why I will give it to my brother Johnny, who said they bullied us, not training us. I will give it to him. He made a valid point. Leaders have seen it. Some group of people call themselves leaders. They've seen it that, oh, we have formed a team, a caucus, to ensure that we take what the right of these people from them and make them vulnerable. Okay? Now, but among these 90% that are vulnerable, some people still believe because the word of God still helps some parents to guide their children. Now, from the word of God, lot of parents are saying, oh, má ṣe báyìí, no do like this, do like this, don't do like that. In Nigeria here, we still have people who does not beat their children. They don't spank at all. They talk to them. And we still have some people who spank their children just to make sure that discipline is instilled in them. Now, whereas we still have some people whom they train but refuse to take training. Yes, I give it to Mrs. Coco lady that said you don't need to spank, you don't, yes. But the Bible said, do not spare the rod. Because if you spare the rod, you will spoil the child. But also, the Bible also still say that we should respect the law of the land. Now, when she said, when you go to Rome, you will behave like Rome, it means that moral refers to principle. It means that every nation has their principle. So once you move to this country, you must follow their principle. But that does not mean that what is right must not be observed. I have met a lot of Nigerians where I am.
I have met lots of African countries where I am. I have met lots of other countries where I am, you, United States, Canadians, all of the UK and all that. I have met with them. But I can tell you that in all people I've met, I give it to Nigeria, you will see that morality in there. Despite that respect, because it is that respect that made them to come up. I won't lie you, Nigerians, they have respect. They have respect. But when it all comes to honesty, integrity, and fairness, the system here will not allow Nigerians to display their fraudulent acts much because the system are well in place. Why? Because some of us in Nigeria then, that system also passed through us. We can corner things. Let us not lie to ourselves. When we are discussing issue, we make it straight. You can change 0 to 8. We know how to do that. But the system where we met ourselves, the system that is put in place cannot allow you to do that. So you must do what? You must practice that integrity. But above all, what makes Nigeria looks as if they are well trained is that respect, because our leader make sure that we must respect them, and we are doing that perfectly. So I think it's respect that people see in Nigeria that make them feel Nigeria has moral. But the truth is, morality now is shaking. Is shaking. But respect is what really crown the Nigerians among all. I don't know if I'm able to.
I disagree with that respect aspect, though. I disagree with that respect aspect.
Me too, I disagree.
Morning.
Nigeria is not respect, nothing like that, I think.
Morning, Good morning,
In a nutshell, so far so good. I think it's now looking as if it's better to train a child in abroad than in Nigeria, regardless of whatever you want to be.
It is better, sir.
I don't agree to that. Go ahead.
Can I say this? Good morning,
To that either.
West to 100%.
Good morning, Hosts and commenters. I greet all of you. So, in that aspect of respect, let me start from there. I disagree. Nigeria, we are the most rude people I have ever known.
I don't agree.
We only deceive. We only deceive ourselves. Yeah.
No,
We only deceive. No problem. That's my own opinion, though. We only deceive ourselves. How can I say I respect someone and I am bullying that person? How can I say I respect an elders and I will stand to abuse or say something bad about that person? So we know that.
Does is the Sorry, sir? Is the elder themselves respecting the younger ones?
Sister Detola.
Anyway, let me finish my own point. There are hold on, sir.
I will take you
Hold on, hold on, hold on. Weston.
Like Nigeria is
It is better to train children abroad. That have you walked on the streets of a Nigerian? Nobody is smiling. Nobody. Everybody will strong their face. It is because of what we've gone through and what we are still going through.
When it comes to the moral, is it better in abroad, Onile? When it comes to the moral aspect, is it better in abroad than Nigeria?
It is better. It is far better. It is far better. Far, far better. How can you say you sorry? How can you say you want to raise a child and you are asking the child to stool down for one hour sweating? Is that a training?
Wọ́n kàn déédéé sọ fún kó stool down ní ìpínlẹ̀ lẹ́sẹ̀ tó
No, wọn kàn déédéé sọ fún. No, wọn kàn déédéé sọ fún. Ẹ máa gbọ́, mo agree wípé wọn kàn déédéé sọ fún. But ṣé ọmọ yẹn, ṣé ọmọ tó stool down fún one hour yẹn, àbí ọmọ tẹ́ yọ ẹgbàá tì yẹn, tẹ́ ń fún ọmọ tó gbé odó rù, like Westo said wípé àwọn máa gbé odó rù, ọmọ tó ṣe nǹkan tẹ́ kata bojú ẹ̀, ọmọ tó ṣe nǹkan, ṣé ó fẹ́ lọ face Boko Haram lọ́la ni?
Are they still doing that in Nigeria?
Àti ìgbín ẹ̀ gan, tó bá jókòó ìgbín ẹ̀, wọ́n á tún fata
Yes,
are some things that
No, are they still doing that in Nigeria to their own kids?
Mommy, there are some parents that does that.
Àwọn ló ṣì ń ṣe o, training ṣì wà.
Yes. So irú training wo nìyẹn? Irú training wo
Let me tell you, the same way bó ṣe wà lóyè yẹn náà ló wà ní bíbá yìí náà.
Now, ṣé ẹ̀yin ò go through gbogbo kinní yìí ní onílé? Báwo lẹ́yìn ṣe báyìí?
No, Westo, Westo, ibi tó kọjú sí ẹnìkan.
Westo, Westo, I went through it. I went through it.
Ó wà ní bíbá náà, ó worst.
It means that parents don't treat them right.
Ó worst.
I'm sorry.
Okay, ẹni tọ́wọ́ bá bà ló lè, ẹni tó bá mú ni ó lè, ó worst ní bíbá ìdúlé lọ.
Àti twist
Àìmọye ọmọ tó ti fún punishment tó gbàbẹ̀ kú.
Ṣáà dá sí.
Àti twist kìíní.
Dr. Westo.
What we are saying is that
So if people don't have the opportunity to, if people don't have the opportunity to go to abroad, what would have happened to them? If people don't have that opportunity to be in abroad, what would have happened?
Let me lie to you. Let me answer that question. I didn't come to abroad to learn morals. So let me give you an example in my family. I'm the first son of my family. Eh? My sister, I have two sisters. Sister mi wá ó marry. Ìgbà tó wá marry, nǹkan tó ṣẹlẹ̀ ní pé òun àtọkọ ẹ̀ wá ní problem. So wọ́n á sọ pé èmi ni first son, wípé tí àwọn parents mi tó bá ti ń sọ̀rọ̀ pé mo gbọ́dọ̀ máa wà bẹ́ẹ̀ kí n máa kọ́ nǹkan. So ẹ̀gbọ́n mi wá sá wálé. Ìgbà tọkọ ẹ̀ ṣe léṣe lẹ́nu. Ìgbà tó wá délé, ó wá kúnlẹ̀ ẹ̀, wọ́n wá ń sọ̀rọ̀, wọ́n wá fẹ́ settle àwọn ẹ̀gbọ́n mi. Ẹ̀ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, wọ́n sọ̀rọ̀ lọ́wọ́, sọ̀rọ̀ bọ̀, ọkọ ẹ̀ ló ṣẹ̀. Ẹ̀ mọ̀ nǹkan tó ń sọ, wọ́n ní kẹ́gbọ́n mi kúnlẹ̀ kó kì í. Bébí ṣe dìde nìyẹn, mo kàn pariwo pé ah, wọ́n ní kí n gbẹ́nu sọ̀hún. Mo ní kí ló dé? Òun ló nà, òun ló ṣe gbá wọn ní irọ́. Ṣo fẹ́ dalé, o fẹ́ dalé ẹ̀gbọ́n ẹrú ni? Mo ẹ ṣe nìyẹn, ìwọ ló máa kúnlẹ̀ tó máa
Johnny, ẹ jẹ́ kí n fi kọ́kọ́ ṣe example fún yín. Ẹ jẹ́ kí n fi ọ̀rọ̀ Portable, ẹ jẹ́ kí n fi ọ̀rọ̀ artist tó ń rìn lọ́wọ́ yìí. Ẹ hold on, ẹ jẹ́ n fọ̀rọ̀ artist tó ń rìn lọ́wọ́ yìí. Ẹ jẹ́ kí n fi cite example kan. Ẹ wo bí ó ṣe nà bọ̀bọ̀ kan recently. Tó nà bọ̀bọ̀ yẹn, fídíò yẹn lọ viral báyìí. Ṣé tó bá jẹ́ wípé abroad ni, ṣe rò wípé ọmọ olórin Portable tá à ń sọ yìí, ó sì máa wà nínú ilé ẹ̀, ó máa jẹun? Tó sì máa wà nínú ilé ẹ̀? Wọ́n bully wa ni, wọ́n kàn ń kọ́ wa, wọ́n train wa síra wa. Kò, it's good to raise children in abroad. Ṣẹ́rí àwọn, ẹ máa gbọ́, ṣẹ́rí àwọn parents tó máa complain abroad wípé ẹ máa gbọ́ nǹkan tí mo feel about àwọn parents tó ń complain ní abroad ni wípé ṣẹ́rí àwọn parents tó ń complain abroad, if they want to have that veto power, that superiority lórí ọmọ wọn tí wọn ò rí bí wọ́n ṣe ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, wọ́n fi ń complain.
Ẹ jẹ́ káwa náà sọ̀rọ̀ díẹ̀. Ẹ ti sọ àwọn kọ̀ọ̀kan. Ok, bàbá onílé.
They train us not to speak up. Ṣẹ́rí ẹ jẹ́ sọ eléyìí, lẹ́yìn eléyìí, I will keep quiet.
Ẹ jẹ́ káwa náà sọ̀rọ̀.
And I see this.
Àwọn point yẹn.
Ṣẹ́rí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí? Please let me say this. Let me say this. After this, I will keep quiet. Ṣẹ́rí nǹkan tó ń ṣẹlẹ̀ ní country yìí, tó bá jẹ́ wípé ìlú tí wọ́n ti train àwọn ọmọ dáadáa láti bẹ̀rẹ̀ ni, a lot of us will speak up no matter what. And that is why tẹ́ fi rí wípé wọ́n pa wá lẹ́nu mọ́, a lè sọ̀rọ̀. They bullied us. They teach us to keep quiet. Even if you are going through fire, don't talk. Even if somebody wants to kill you, don't talk. And that is why we are still facing what we are facing in Nigeria today. Thank you. I won't say more than that.
Ok, ẹ jẹ́ káwa náà sọ̀rọ̀, ẹ jọ̀ọ́ náà.
Westo sọ̀rọ̀ sí ẹ̀gbọ́n mi tọ́ ní kó kúnlẹ̀, ẹ̀gbọ́n mi tọ́ ní kó kúnlẹ̀, kó tún sọ fún ọkọ ẹ̀ pé má bínú. Nígbà tó nà ẹnu ẹ̀ fàyà tán, wọ́n tún sọ pé kúnlẹ̀, sọ pé kó má bínú, ó tún kúnlẹ̀, ó bẹ ọkọ ẹ̀, wá mú lọ́lé.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ káwa náà dá sí. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ káàárọ̀ everyone. Ṣẹ́mọ tó ṣẹlẹ̀ ní area tí bàbá onílé ń sọ, wọ́n right ní area kan, but bàbá onílé, ẹ má compare pẹ̀lú abroad. Let me tell you, abroad system wọn gan ti bà àwọn ilé, wọn ti bà ilé jẹ́, especially àwa dúdú. Mo ní ọlọ́pàá kan bí báyìí, àjìjọ gbé sùúrù, àjìjọ dàgbà ni, half Igbo, half Yorùbá ni, màmí ọmọ Èkó ni. Wọ́n bá ní kọ́ lọ arrest ẹni tí ó dàgbà yá lẹ́gbọ̀n àbọ̀ fẹjọ́ sùn pé èèyàn kan ná ọmọ ẹ̀ nulẹ̀. Wọ́n dọ́dọ̀ Jamaica, fi àwọn Jamaica ló lọ sọ́dọ̀ ẹ̀. Jamaica yẹn dẹ̀ jáde, ó ní ó gbé Bible síta, ẹni ẹ̀yàn kan kú ti Bible pé "Don't spare the rod." Jamaica yẹn ní, "This is my religion, tọmọ bá ṣẹ̀ àwọn ọ̀nà." Ó láwọn turn back ni. Ọlọ́pàá ìta bá lọ sílẹ̀ tó bá ó máa ń sóúnjẹ ìtorí ìyàwó ẹ̀ bíbá náà bí sí ó ti bàjẹ́ ẹ̀ṣẹ̀ mọ̀ kó òun ló máa ń.
ṣe ilá fáwọn ọmọ ọ̀yọ́ ọkùnrin ọkọ. Tọmọ bá náà wò yá ni tóbi, I will smack. Ọmọ sáré máa gbé oúnjẹ yẹn. Ó depend lórí individual. Wọ́n mi mo ríre ti sọ ṣé láwọn European yẹn, wọ́n máa ń ṣèdè wọn fáwọn ọmọ wọn tó máa fi ń bá wọn wí. Ṣùgbọ́n àwa Nàìjíríà, à ní kọ́ wọn ọmọ lẹ́kọ̀ọ́, à ní kọ́ wọn ní Yorùbá. Tẹ́ bá ojoojúmọ́ sí wọ́n ìsìlítì sí, wọ́n ti pààyàn kan mọ́jú àná. Every day ló ń pààyàn ọ́n sísẹ. Tẹ́ bá dẹ̀ láwọn ọmọ ìbò ní àwọn area kan, you are well behaved, I won't lie to you. Gbogbo àwọn area kan bíi Barnet ti lọ ṣiṣẹ́, wọn ò mí behave bí àwọn ti Peckham, wọn bí èbúrẹ́ àwọn ti Tottenham. Ṣé mo ẹ tẹ́ wá ibi tí mo fẹ́ sọ?
Nàìjíríà wa tó ti ń gúnra wọn pa sí London.
Ojoojúmọ́ mo ń sunkún láì mo tún ní kí wọ́n kí lélẹ́yìí. Ṣé wá rí, I will tell you something, Mr. Onílé. Mr. Onílé right to some extent. Ṣé rí àwọn òbí kan wà, wọ́n ti over discipline wa jù. Kìíní yẹn ti pọ̀ jù, but ó help pẹ̀lú àwọn míì to some extent. Ṣé understand? Mo gbọ́ message kan, ẹ̀ wàásù kan, wọ́n ní alàgbà yẹn ní wọ́n bá ní tó bá ń jẹun, ṣe mọ̀tá bá ń jẹun ní Nàìjíríà system, ọmọ kékeré ta pé wọ́n máa ń gbóúnjẹ pọ̀. Tẹ́ bá rántí pé wọ́n máa ń jíjọ jẹun pọ̀ ni, wọ́n á ní ọmọdé ò gbọ́dọ̀ jẹun, àgbà ló máa ń kọ́ mẹ́ràn. Níbo nìyẹn ti wá? That alàgbà yẹn ní ìrẹ́jẹ ni. Ṣé rí gbogbo èyí tí wọ́n tún sọ sí Portable àti nǹkankan, ìlú ti bàjẹ́, system ti bàjẹ́, discipline wà Nàìjíríà ń gbà yẹn. I won't lie to you, wọ́n kọ́ wa, but nǹkan kò síṣẹ́, kò sí nǹkan kò ní kálukú ló ń ṣe tó wù. Ó wá ti worse jù tẹ́ ní wọ́n rú ó tọ́ dẹ̀ ni ṣé ó wà lórí ibi tí gbogbo àwà lórí app tí gbogbo àwà yìí. Aṣáàmọ̀ bí oníkálukú ṣe ẹlòmíà kò sọ̀rọ̀ ṣàkẹ́gbẹ́ ní sọ̀hún yàgbá ó ń ṣẹlẹ̀ bíbá iná náà.
Màámi Jíbádé, ẹ jẹ́ sáré já ẹ sí lórí ọ̀rọ̀ Peckham tẹ̀sán yẹn. Ó lẹ́nìkan lórí case Mohbad yìí sìn. Peckham ló dàgbà sí tó ṣe gbogbo ẹ̀ sí. Ìgbà tó fẹ́ fẹ̀wọ̀n pa lórí Peckham yẹn, ó sá dé Nàìjíríà. Ẹ bèrè lọ́wọ́ Westo pé kí náà fi jẹ ní Nàìjíríà. Ambassador NDLEA náà fi jẹ.
Ok, Mr. John, ẹni tẹ́ ń sọ yìí, èmi bẹ́ẹ̀ tẹ́ ń sọ, mo ní sister kan bí báyìí.
Kí náà fi jẹ ní Nàìjíríà?
Ó ní encounter pẹ̀lú ẹ̀.
Ambassador àwọn tó ń tagbó.
Ẹ kí náà ṣe fún ní London?
Ẹ Kí ló ṣe lọ́dọ̀ yìí náà ní kẹsàn-án?
Ẹni sùúrù.
Ẹ̀wọ̀n náà fi lé ẹ̀wọ̀n.
Ẹ Mr. John, ẹni sùúrù, mo ní èèyàn kan tó ní ọmọ ẹ̀ ní encounter, sister mi bíbá, ó ní encounter pẹ̀lú ọmọ Ó lóun máa ṣe ọmọ ẹ̀ léṣe.
Tó dẹ̀ kí wákàtí 5 tún.
Wèrè àǹtí ẹ̀ náà burú, àwọn ọmọ Gazale kò ló lọ já, ó lọ bá, ó lọ kí fún pé mo tí kọ́kọ́ bá ṣe àwọn ọmọ ọ̀hún. Ṣe rí Mr. Orílẹ̀ sọ̀rọ̀ kan, irú Portable tó nà ọmọ yẹn lánàá, in fact wọ́n á ti gbé Portable. Ìlú ti worse ní kó Nàìjíríà ò rí bẹ́ẹ̀ yẹn tẹ́lẹ̀. Ẹ jẹ́ àsòtọ̀rọ̀, àjìjọ ń gbé pọ̀ ní Haúsá rèé, Ìgbò rèé, ìbí láti bí 60, 70s, 80, bí ó dà pé bí 90 díẹ̀ ni gbogbo kìíní yẹn kàn dàrú wá ni. Tẹ́ni kálukú bá jáde school, iṣẹ́ ti wà, ẹni tó bá fẹ́ lọ, ẹni tó bá fẹ́ lọ ṣe level, gbogbo kan ti dàrú.
Ó tún láyà láyà, ó tún sọ̀rọ̀ pa.
Ẹ gbogbo kan ti dàrú, gbogbo ẹ wá tẹ̀ wọ́ọ̀sì sí ẹ ní individual ni o, àti kọ́lọ̀ kó gbàdúrà wa. Ìlú orílẹ̀-èdè Nàìjíríà ní sórílẹ̀ I support, ó ti worse ju ti bíbá yìí lọ. Ti bíbá yìí, ìjọ kan Jamaica lè nìyẹn, ó kígbe mọ́mọ́ ẹnu bọ́ọ̀sì àwọn kan dá tó ní no, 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 ó ní kó fowó lẹ̀ pàdé ọmọ òun. Báwọn ṣe lè train ọmọ nìyẹn. Jẹ́mọ̀ system yìí náà àwọn
Westo, sórí bó ṣe nà bọ̀bọ̀ yẹn, tó nà bọ̀bọ̀ yẹn, tó ṣe Tó gbé bọ̀bọ̀ yẹn lọ sí hospital Presto, tó bá bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀, àwọn èèyàn máa lọ pariwo ní constituency ẹ̀ tó ṣe parliament ní constituency ẹ̀, ó máa sáré padà.
bá yẹra wọn tó ń pa.
Westo, the thing is, àwọn Nigerians tó wà ní diaspora náà, majority of them lọmọ wọn wà ní prison. Ẹ Google orúkọ àwọn míì. Ṣé Nàìjíríà náà ti raise wọn ni? Ah, wọ́n ìtàwọn àwọn ọmọ wọn ṣe end up ní prison.
Màmá mo ríre ẹ parọ́. Mo yìí sọ̀rọ̀ yìí fún èèyàn kan lánàá, ẹni yẹn ń sunkún lórí fóònù mi. Ọmọ ẹ̀ ó ti wà ẹ̀mọ Amẹ́ríkà ló bọ́ ọmọ sí, ọmọkùnrin méjì, òun àtọkọ jà, ó wá sí bíbà. Ẹni tí mo mọ̀ dáadáa ni, tí mo mọ̀ tó súnmọ́ mi. Ó dẹ̀ dé òun yàgò, ó tún dìpẹ́ lórí àwọn parents.
Ó kì Nigerians them in prisons. Ẹ máa rí, ẹ máa káwọ́ lórí.
Ok, mo fẹ́ sọ ẹ̀sùn yẹn, gbogbo yín lè máa ti rí lórí internet. Ok, nítorí wá ṣẹlẹ̀, ìyá máa jáde akọ̀ọ̀dọ̀ fẹ́rẹ́, kò ráyè fáwọn ọmọ jẹ́mu. Ó struggle náà tó sọ, ó sùn church. Gbà tó yá, ó wá, ó wá bì kan fún àwọn kan ní ẹ̀hán kò lè sùn. Ṣẹ́rí attitude àwa dúdú gan ní abroad, ó worse. Àánú ojú àánú wọn kọ́.
Ní especially ní ìlú tí London téèyàn wà ní UK, ojú àánú tuntun.
Ọmọ Nàìjíríà mi l'Amẹ́ríkà bí life imprisonment náà fún ọmọ 21 years old.
Because àwọn nǹkan tí wọ́n máa ṣe, mummy Moríire, àwọn nǹkan tó máa ṣe lọ́hùn-ún yẹn tí wọn ò ní mú jẹ ni wọ́n fi ń wà ní prison bẹ́ẹ̀ o. Ẹgbọ́n nǹkan tí Johnny sọ nísìn.
Torí ẹ̀kọ́.
Ẹ máa gbọ́ ẹgbọ́n nǹkan tí Johnny sọ nísìn.
Torí ẹ̀ ní o.
Ẹni tí wọ́n fi prison lé lọ́hùn tó dé bíbá tó wà ní ambassador, ṣé prison tó yẹ kó wà lọ́hùn ní kálíkó wà lọ́hùn?
Training àwọn ilé ìlọpàá ni.
Wọ́n fi jẹ ambassador ní Nàìjíríà.
Training tí wọ́n because ẹ sọ pé ó easy. No, exactly. Ẹ sọ pé ó easy láti train ọmọ l'abroad. Lèmi ṣe sọ yẹn tó bá easy láti train ọmọ l'abroad, tí moral wà l'abroad. No, tí moral, no, you say, no, you say moral, you say moral. That's what I'm saying. That's what I'm saying. Tí moral bá wà ní abroad, kò yẹ kí àwọn ọmọ Nàìjíríà tó wà ní abroad kan pọ̀ ní prison, American prison.
Wọ́n ṣe pọ̀ Nàìjíríà, kò ṣe pọ̀ Nàìjíríà nìkan,
No, let's just focus. No, let's just focus on Nigeria because we're talking, no, we're talking about, no, we're talking about Nigeria now.
Mr. Johnny, Ẹ jẹ́ ra aṣọ ti
We are focusing about Nigerians.
Mo discuss ẹ̀ lánàá pẹ̀lú èèyàn kan nìyẹn.
So let's focus on it. Life imprisonment, ọmọ 21 years old.
Mummy mo rí ètò 21 lẹ́yìn pé yẹn, eléyìí ò pé 21. Amẹ́ríkà náà kò wọ́n sọ wá kó wọ́n wá Dubai. Ìyá ò kì í gbélé.
Àtàwọn
Òkò bóyá ó lọ sí school, àbúrò ló máa ń lọ sí school. Ọmọ tó bẹ̀rẹ̀ dáadáa ní church, wọ́n máa ṣiṣẹ́ usher, gbogbo ẹ̀ṣẹ̀ mọ̀. Ó kọ́ all of a sudden, gbàtọ́ ní kọ́kúrò, wọ́n wá bọ́ ṣe máa gbé nìkan yóò kì í gbélé. Lẹ́yìn bí area kan tí bá ti ṣiṣẹ́ tí wọ́n bá nu bọ́ọ̀sì, máa kọ́ ní pé èèyàn kan fi hoodie ẹ̀ borí. Ah, ìjọ kan mo wá gan mú. Màá ní, "How are you? You dey? Where is your mom?" She not around. "Where is your brother?" He gone to school. Òun lọ school. Ó wá lọ mọ́ ọmọ lọ́mọ lọ, ó lọ mú nínú sàárè, kí ló ń pe sàárè, graveyard. Ó lọ bọ́ ọmọ lọ́mọ ṣègbájú school. Ó gbogbo pépà jù. Orúkọ ọmọ tẹ sọ pé I think it was 17, 18, màá ní man from America, wọ́n tún post ó wà lórí kinní sí. Ìgbà tí mo wá sọ fún èèyàn kan fún òun ní àbá àwọn òun gbọ́, òun ṣiṣẹ́ ní Haringey Council, òun gbọ́ pé kíní ẹ̀kọ́ ọmọ yóò lè jáde mọ́, ẹgbẹ́ parọ́ fún yín. Wọ́n tún wá sọ pé ilé ìbálẹ̀ ọmọ kékeré tó ṣe yẹn, ó tún bàjẹ́. Dúdú ni o, dúdú ló pọ̀ jù. Bàbá onílé bíbí báyìí, àwọn ìbò gidi gan, wọ́n àwọn ọmọ wọn.
West ẹ jẹ́ sáré já ẹ̀sìn bóyá máa screenshot eléyìí ni kí n dẹ̀ jẹ́ kí n Sister Moríire mọ̀. Mo ti ń sọ, mo dẹ̀ ti ń tẹnu mọ́, in the next 5 years ní Nàìjíríà tarọra wà yẹn, because ẹnìkan sọ̀rọ̀, ń sọ̀rọ̀ yìí pé drug, drug, drug. Ní ìlú ìbò, especially ibi tèmi wà, wọ́n máa ń mú junkie street ni. Junkie, wọ́n máa ń mú wọn, wọ́n dẹ̀ máa ń treat wọn dáadáa, wọ́n tún máa ń fún wọn lóògùn wọn. But ní Nàìjíríà, in the next 5 years, bóyá àwọn kan máa ṣépè fún mi gbónírọ́ ni mí, bóyá àwọn kan máa ní mo ṣe tòótọ́. Ẹni tó bá fẹ́ ṣiṣẹ́ ń sìn, kó lọ máa kọ́ psychiatric nurse or doctor, because ó máa yapa Nàìjíríà. Nǹkan tó ń pè ní drug, ó máa yapa, máa bá yé àwọn ọmọ wa jẹ́ gan-an. Tá a bá ẹ ní sùúrù mà, ẹ ní sùúrù mà, tá a bá control ẹ̀, because nílùú òyìnbó wọ́n pọ̀ gan-an tó jẹ́ bẹ́ẹ̀, wọ́n lè control ẹ̀.
Ẹ jẹ́ kí mi náà sọ̀rọ̀.
Àwọn ọmọ fẹ́ sọ kan tí sọ tó lù lọ́yọ̀ọ́, ọkùnrin méjì kan wà. Wọ́n wà ní Amẹ́ríkà, wọ́n area kan wà, wọ́n ń sùn báyìí lẹ́lẹ̀.
Tẹ́mi mo rí òtún wọn ni.
Mummy, ẹ káàárọ̀ gbogbo ilé. Nǹkan tẹ́mi kàn fẹ́ sọ àzọmọdé tèmi ni o. Òun ni wípé frustration tó wà ní Nàìjíríà, òun ló jẹ́ káwọn many people máa misbehave. Àti pé àwọn parents tó máa ń sọ pé ọmọ àwọn ṣe gbá, ọmọ àwọn ò dá lómi, ọmọ ní ọmọ pásítọ̀ ni o tó fi rí bẹ́ẹ̀. Kí ni pásítọ̀ yẹn ṣe ní ojú ọmọ yẹn nínú ilé táwọn ò mọ̀ ń tà? Gbogbo nǹkan tóbi bá ṣe, tó bá nà ọmọ ẹlòmíì, máa nà ọmọ ẹ̀ báyìí, ẹsẹ̀kẹsẹ̀ báyìí ló máa gbé fún tó máa parọ́ fún client ẹ̀ wípé ẹ kíní yẹn òun ti ṣe míwọ, ọmọ yẹn mọ̀ pé dájú ò tí ì ṣe. So àwọn kọ́níkọ́ní attitude ìgbà míì, ó lè jẹ́ school, owó school, wọ́n lè sọ pé àwọn ti send ẹ̀ káwọn school, wọ́n máa ṣe àwọn ọ̀wà tó pé kiri, "Go and lie to your mommy, go and lie to your neighbor and when they give you food." Ẹ mo wá àwọn attitude yẹn, àwọn ẹlòmíì, they are not straightforward. My own parent o, my own parent tí mo fi dàgbà, tí mo fi gbọ́n, mo ọmọdé tó dájú mi ń parọ́ fún yàn kò bá mi wàá mọ̀ bóyá wọ́n máa ń lé wa wọlé o, ipò yá gbà ó yẹ ẹ máa wọlé nínú ilé káà ní gbọ́ anything. But nǹkan tó bá fi lè ń ṣe lójú àwọn ọmọ, kẹ́ máa lù pa báyìí, ọmọ yẹn náà sì máa ó máa gbé kinní yẹn wọ̀n síta ìpè this is òun ló máa wá ṣó nǹkan tẹ́ ẹ̀ ṣe. Wọ́n sọ pé ilé láti ń kẹ́ṣọ̀ọ́ ròde.
Nǹkan téèyàn bá ṣe, bí ó jẹ́ òyìnbó, bó jẹ́ abroad, bó jẹ́ Nàìjíríà, anywhere, nǹkan téèyàn bá ṣe nílé lójú ọmọ, òun lọmọ yẹn ló máa lọ ń ṣe níta. Because èmi mo yìí bí ṣe wà yìí, ẹ̀rù àwọn òbí mi sì máa ń bà mí pé nǹkan kan míì ah kó má lọ ṣẹlẹ̀. Ìgbà tó kọ mi travel, ó travel kúrò nílé fún bíi ṣé 3 years kan ni mo dẹ̀ ìwà ní ọmọdé ara mi láti máa sọ pé àwọn ọkùnrin oríṣiríṣi tó máa sọ pé yà ó ẹ̀ bẹ́ẹ̀ kí á fà kíní kan mi ìyẹn bá sọ pé mo fẹ́ ṣe tó mo mọ̀ pé ah, báwo ni ọkọ mi ṣe fẹ́ lọ, báwo mo ṣe fẹ́ lọ máa rojọ́ lójú bàbá mi àlójú ìyá mi pé ẹ ọkà ẹ̀ mọ́ di nǹkan báyìí báyìí? Báwo yẹn bọ́ ṣe máa pè mí sí party báyìí tí mo bá ti sọ́tọ̀ kan bá ní tí bá fẹ́ múra kúrò nílé tó máa kọ́kọ́ snap aṣọ ẹ̀, máa send ẹ̀, ṣé mo lè wọ̀? Tó bá ti ní àrà lé, ó ti review jù báyìí, mi ìmọ̀ nǹkan tó ń ṣe lọ́hùn o. But for my own, èmi try láti sọ pé òkè èmi fẹ́ jìnnà gidi sádùúgbò, sílùú, sáàmù ara, and almost all of them ládùúgbò yẹn, tó bá ti wọn ní àlejò yìí, bó ṣe ń ṣe tó, bó ṣe ń ṣe tó, bó ṣe ń ṣe tó, tí bá múra mi kí n wọ nǹkan mi kí n ṣe, ọkọ mi mọ̀ pé mo wọ̀, mi máa post àwọn ẹ̀ máa ní ṣé ọkọ ẹ̀yìn tọkọ yóò sì lè tẹ́ ẹ̀ múra báyìí, wọn ní I sent it to him and he allowed me to wear. So òun náà ló aláṣẹ lórí mi báyìí. Nǹkan táwa òbí, èmi náà ti bímọ, àdúpẹ́, nǹkan táwọn òbí bá ti ṣe lójú ọmọ báyìí, máa ń believe ẹ̀. Irú sí ẹ̀yin tẹ́fẹ́ ní nice time, tẹ́fẹ́ ní fun, tẹ́fẹ́ ṣe gbogbo ẹ̀, ẹ ti ní ọmọ kékeré tẹ́ kó lè wọlé wá látẹnità, ẹ ṣílẹ̀kùnlẹ̀, ẹ ṣílẹ̀kùnlẹ̀, àbí inú sísè inú ìtẹ́ tó fẹ́ ṣe, ọmọ yẹn wà lé. You have pornography movie on your phone, pornography film lórí fóònù yín, ẹ̀dẹ̀ náà ọmọdé kò sọ́gbọ́n ẹ̀, kò síbẹ̀ lè password ẹ̀. These children, they are intelligent. Tó bá yà máa ná ọmọ yẹn lọ ń tọwọ́ bọ̀ díyàn lábẹ́, ó lọ ń ṣe kíní kan, nǹkan tó wù náà ti rí ló fi ń ṣe bẹ́ẹ̀. Ẹlòmíì tó bá ti wùwà kan lójú ọmọ ló tó bá ti wùwà kan lójú ọmọdé, I'm very sure kò lè ever sọ pé òun fẹ́ try ẹ̀. Nǹkan tó bá ti pẹ́ ti ṣe báyìí lòun náà fẹ́ ṣe bóyá ẹlòmíì, bàbá mi ó mu sìgá, ó mu sìgá, ìyàwó ẹ̀ náà mu sìgá. Tọmọ bá mú, ẹ máa fẹ́ pé rárá, kò yẹ kó mọ mu. Ní Nàìjíríà tàwa yọ, last month kọlọ́yìn post ẹ pé baálé àdúgbò kan ó ń tagbó, àwọn ọmọ ẹ̀ náà, family ẹ̀ wọ́n wà involved. Tó bá jẹ́ wípé ṣé ará àdúgbò yẹn ṣọ́ lè wàá mú family kan jáde nínú ará àdúgbò ẹ̀ tẹ́pọ̀ ọmọ òní máa mú kínní yẹn gbàdó tí pé olórí ìlú náà ń ṣe. So nǹkan tí yóò bá ti ṣe, charity begins from home. Nǹkan tí yóò bá ti ṣe láti lé báyìí, òun lè ní believe pé òun individual wa, ara wa báyìí la máa ti train ara wa pé kí you are lying, ojú onírọ̀ máa ń parọ́. Any small thing wọ́n bá ti sọ báyìí, o fẹ́ make relevant, o fẹ́ sọ pé ìwọ ló mọ̀, wọ́n sọ wọ́n ló mọ̀ lóhun qualifications tó ní, you be saying it. Àwọn nǹkan tó ti achieve, you be saying it. Ló tọ́ ọmọ yẹn wà ń bẹ̀ and they know ìgbé daddy mi ò ní kíní, ẹ ní fóònù lé, ẹ ní kíní kọ́tẹ́ á manage nínú ilé, máa ní à rice bag kan lẹ gbé sílé tó yẹ pé ẹ mọ̀ ẹ gbogbo àwọn ọmọ yẹn mọ̀ pé dìríkà kọ̀ọ̀kan làwọn lọ ń rà. That kind of thing gbọ́dọ̀ òyìnbó náà who attitude yẹn, àwọn onírọ́, what you don't have to kó máa behave, kó máa mí fọ̀n nígbà tó ní lójú ọmọ ẹ̀ tó wà ń bẹ̀. And again, discussion àgbàlagbà, ọ̀rọ̀ àgbàlagbà lójú ọmọdé. Tábà ti fẹ́ ṣàbòsí èèyàn kọ̀ọ̀kan, ọmọ tó wá jókòó síbẹ̀ kó máa ní ẹ bẹ́ẹ̀ náà ni ìgbà tí mo wọnú ilé wọn lọ́jọ́ kan sí. We don't aka caution wọn because gbogbo àwọn trainings yẹn tẹ̀mí ní òun ló jẹ́ kémi máa káwọn èèyàn máa rí mi pé à nídìí bóyá máa ń ṣe, ó máa ń ṣe bí alien tó bá ti rí pé ìwà yóò bára mu, kò síbẹ̀ ṣe lè dàgbà tó máa fi yín lẹ̀ gbọ́dọ̀ ẹ̀pẹ́ ni yìí. Ẹ wá gbé nǹkan fún mi, ẹgbàá ẹ bá tó bá ti dé, ẹ bá ń sọ fún wọn pé kínní máa sọ fún wọn pé àwọn náà gbé wá nítorí mo fẹ́ kí láti tọwọ́ bọ̀ mí lọ́rùn. So people like that, ẹ máa rí pé àwọn society kan máa ń far away from people like that. Wọn lè ṣe politician ní Nàìjíríà. Even if tó bá ṣe, you will see them, you will see them, you will see them pé wọ́n ní wọ́n máa initiate wọn sínú bad one. Tó nǹkan tó ṣẹlẹ̀, corruption ti hit, ó ti eating deep sínú vein oníkàlùkù from home, apart from pé àwọn politics òkè nípa àti ní sá.
In a nutshell, ṣé àwọn ọmọ tí wọ́n bá tún ní abroad ṣọ́ máa ń wà well cultured, like well, like wọ́n máa ń ní wọ́n múra tàbí àwọn ọmọ tó bá tè ní Nàìjíríà?
Me, I don't believe that o. I don't believe that. Oníkálukú ló ní gbogbo ala nísìnyí. I have a sister tó pé gbàtọ́ ọmọ wọn ọkọ àbúrò lọ bí wọn sí, gbàtọ́ yá, ọmọ yẹn máa ṣe wọ́nrọ̀wọ́nrọ̀, wọ́n mú padà wá sí Nàìjíríà, wọ́n mú lọ sí inú Ifọ̀, school kan nínú Ifọ̀ lọ́ fi sí. Ọdún 2 tó lò ń bẹ̀ tó gbé padà bẹ́ẹ̀, orí ẹ̀ wọ reset mood ni. So ó depend ní bílí pé ó depend bí wọn bá ṣe lè ṣe ọmọ. Ìgbà táwọn tí yẹn ti pọ̀ àwọn ọkọ ẹ̀kan tó dẹ̀ nìyí tó ipa gbára wọn ò pa inú.
School kan nínú Ifọ̀, hostel kan nínú Ifọ̀, bóyá ti fún tẹ́lẹ̀ tó ti fò bí ẹ̀mejì náà pé ah, and I have cousins like that tó jẹ́ pé ọmọ wa lé pé kó wá ṣọlùdé, wọ́n gba passport ẹ̀ lọ́wọ́ pa àwọn padà sí UK. I have people like that jẹ́ pé no, tẹ́ bá ti fẹ́ kéèyàn ṣe nǹkan tó dáa, you have to correct them pé nǹkan báyìí báyìí àní kí ní ìtẹ̀.
Westo, please allow me. I'm about to get to work.
Sister Miriri, ẹ jọ̀ọ́ máa ẹ máa sọ̀rọ̀ sí i, but mo fẹ́ béèrè question lọ́wọ́ Johnny àti Onílé. Both of you agree that diaspora has more morals in training kids than Nigeria. Tí Sister Irianu, yeah, tí Sister Irianu bá ti sọ̀rọ̀ tán, àwọn bọ̀dá méjèèjì yẹn, wọ́n ṣe ń tọ́ ọmọ wọ́n jọ kọ́ sọ fún wa. Wọ́n ṣe táwọn ọmọ wọn tó fi tí morals yẹn fi ní pé morals yẹn better ní ìlú òyìnbó ju diaspora lọ, kọ́ sọ fún wa, torí mo fẹ́ gbọ́ kí tó lọ sùn.
Okay, God bless you, ma.
Good morning, everyone. All protocol observed. Good morning, Weston. My people in comment section, I salute you. First of all, mo fẹ́ kẹ́ mọ̀ wípé raising children, either here in abroad or in Nigeria, need the wisdom of God láti train àwọn ọmọ wa. I need láti mọ̀ wípé àwọn ọmọ yìí, wọn ò wá pẹ̀lú manual. Tẹ́ bá ra mọ́tò, ó ní manual. Gbogbo nǹkan tá a rà pátápátá ló máa ní manual. But when you are raising children, sometimes there's no right or wrong way. I'm fortunate to be working with children for some time. I used to be a pediatric phlebotomist, so I work with children and more a lot about safeguarding for children. Respect tẹ́yìn, respect tí náà, nǹkan tí Nàìjíríà mọ̀ ní respect, òun kọ́ ni àwọn ọmọ ìlú yìí mọ̀ ní respect. Ṣọ́ọ̀ṣì yẹn, àwọn ọmọ ìlú yìí, they were trained to have their voice. They are trained to know what they want. They will tell you exactly what they want. Calling you auntie doesn't mean pé they respect you, and calling you by name does not mean they disrespect you.
God bless you.
Ṣọ́rọ̀ mi yé yín? So our culture tó fi raise wọn níbí, ẹ lè rí, ẹ lè bá 20, 50 years old woman ṣiṣẹ́. Àwọn tí mò ń bá ṣiṣẹ́ lọ́wọ́lọ́wọ́ yìí, ọmọ tó jẹ́ ọ̀gá mi is the age of my first born. Orúkọ ló ń pè mí, mi ò pé mother lọ síbẹ̀ wípé kó máa pè mí l'aunty. Orúkọ ló ń pè mí, but I can see that I'm respected. Ṣọlá àǹtí kò bá dé respect me in a way tí mo fi pò to go out of line, I have my way of correcting that. Ìyẹn number one. Number two, ṣẹ́rí àwa Nigerians most especially, we're not raised with love at all. We're brutal. Àwọn parents wa kọ́ máa gbá wa gbòógbà, kọ́ máa forí wa gbági, máa lọ ata sọ́mọ, máa lu ọmọ kí gbogbo ara ẹ̀ fàya. It is what they thought dáwọn mọ̀ ní training. That is not training. That is nothing but an abuse. Ṣọ́rọ̀ bí yẹ yín? Ṣe rí àwọn ọmọ tí ẹ bá ń pè ní lóòrèkóòrè, tẹ́ ń bá sọ̀rọ̀, tẹ́ ń gbàdúrà pẹ̀lú wọn, tẹ́ ẹ̀ ń sọ̀rọ̀ sí wọn, tí ẹ wà interested nínú life wọn, wọn ò ní fẹ́ disappoint yín. Mummy G Baby sọ pé àwọn ọmọ tó raise ní Peckham láì. I'm not too far from Peckham, and I raised by God's grace, not kò ṣe nípa agbára mi. Mo raise ọmọ mẹ́rin. My last born is gonna be 17, and three of them are out of uni and they are doing extremely well. They make me proud. They were my friends. We talk about anything and everything. I bring them so close. Mi ò kí ń parọ́ fún àwọn ọmọ mi. I'm open to them. Ìjọ tí ẹgbá bá jáde, àwọn ọmọ yẹn gan mọ̀ pé àwọn ti kọjá ìyá wọn dé ojú kókó kí ẹgbá tó jáde. There are many ways tẹ́ lè fi discipline ọmọ, many ways tẹ́ lè fi discipline ọmọ. Yes, sir.
The question is, the part of them calling 911 or 999 or 199 or something, how are you managing that part? Because ibi tọ́rọ̀ ti bẹ̀rẹ̀.
Now, ṣẹ̀rí ibi tó ti ń kọ́, ibi tó ti ń fún wọn ní 199 yẹn, ẹ jẹ́ mo get yẹn, ẹ jẹ́ kí n sáré sọ because máa wọ iṣẹ́ ń sìn. Ṣẹ̀rí right wọn ni wọ́n kọ́ wọn ní school. They are not telling them pé kọ́ pé 999 sí parent wọn o. Ẹ má ṣe wà gbọ́. Àwọn Nigerians wa, most of them, ọpọlọ tó ń gbé kúrò Nàìjíríà náà yìí ló ń bí for 100 years. Bí wọn ò mọ law, wọn ò mọ principle, wọn ò mọ kọ́kọ́, wọn kàn máa sọ ni. They are trained láti mọ nọ́mbà tí wọ́n máa pè when they were in trouble. So àwọn ọmọ yẹn, ìgbà tó bá fẹ́ lù wọn, tó fẹ́ lu ayé wọn pa, Wọ́n máa pe 999, 191 or 999. Ìgbà tí ìyá wọn bá ṣubú tí kò lè dìde, tó ní asthma, wọ́n máa pe 999. Ìgbà tí ìyá wọn bá lu bàbá wọn àbí tí bàbá wọn lu ìyá wọn, wọ́n máa pe 999. It's a number to rescue them. It's not a number to put any parent in trouble. However, ó máa fi àwọn ọmọ sílẹ̀, ó máa tì wọ́n mọ́lé, ó máa lọ bí iṣẹ́ 8 hours. Sọ fún mi, àbí ń pa àwọn ọmọ ṣọmọdé kan máa pe 999? Ó máa lu àwọn ọmọ, àpá máa hàn lára wọn, wọ́n máa fẹ́ ṣe PE, wọ́n máa rí àpá lára wọn ní hospital. Ṣọmọdé kan máa pe 999?
Yẹn yàtọ̀, ìtẹ̀sánṣì yẹn yàtọ̀.
It is the same number ni wọ́n máa pè when they are in trouble, when they need rescue. It's the same number ni wọ́n máa pè when their life is threatened. It is the same number they were going to call when they need help.
We call that number.
999 is for help. It's not to discipline. It's not to be calling on your parents that they discipline.
When Listen me, ma, when you call that number, it goes straight to help center. Wọ́n máa wá béèrè, "What do you need? Ọlọ́pàá ló need ní? Emergency wo ló need? Ṣé o need ambulance ni? Ṣé o need ọlọ́pàá ni?" So ìgbà tó bá gbọ́ nǹkan tó ọmọ sọ̀rọ̀, máa mọ which one to give to them. It's an emergency number. It is nǹkan tó mo bá sọ, wọ́n máa mọ which to give to them. Ẹ jẹ́ ká ẹ wo, the main thing you ta lè fún àwọn ọmọ yìí is to teach them the way of the Lord, to trust God and also to pray for them and to pray with them and also to show them undiluted love. When they know you love them, wọ́n á ṣe. Òun náà ni mo sọ fún yín wípé ya gbogbo ọmọ, ẹ wo ọmọ mẹ́rin tí mo ní, ẹ máa gbọ́ sister mi, ọmọ mẹ́rin tí mo ní mo bí yìí, gbogbo wọn kọ́ ni angel. My second born was born in America.
Johnny, I'm not Johnny, I'm just talking.
Ẹ máa gbọ́ sister mi. Ẹ máa sọ gbégbá mi. My second born was born in Florida, America. Òun ló burú jù nínú àwọn ọmọ mi, kò gbàgbẹ́rẹ́. She has everything tí mo ní, image mi gangan ni. She will say it as it is, kò ní bother bóyá ó hurt anybody. And we need to know, you need to study your children and know where bó ṣe first born mi ọkùnrin ìyẹn, tẹ bá da omi tútù sí lẹ́nu, kò ní kúrò ńbẹ̀. Kẹ bú látọ̀rọ̀ dọ̀la, kò ní dá yín lóhùn. Ìkejì, kẹ tó sọ̀rọ̀ tán, ó ti hàn. But you need to love them in their own way that they need to be loved. Ẹ ní láti wo life àwọn ọmọ yẹn, kẹ wo kẹ treat wọn individually. Ẹ má sọ pé torí pé Táyé da, Kẹ́hìndé ò da, torí ẹ máa fi Táyé gbé Kẹ́hìndé. You have to nurture them and respect them as much as you want respect. Our parents, especially Nigerian parents, oh, we want respect, respect. Are we giving them that kind of respect? Àwọn ọmọ wa tó bá ti dé certain age wọn, they know what respect means. They know you should say please when you need. Kò ń ṣe wípé ìbọn ṣe kọ́ wọn nílùú yìí nìyẹn. Ẹ lè ṣe rí ẹ, àwọn ẹlòmíín máa sọ pé ẹ táwọn bá ti wọnú ilé àwọn, ó ti di Nàìjíríà. Tó bá bọ́, tó bá wà ń ta ló wà nílùú òyìnbó. Tó bá ti wọnú ilé àwọn, ẹ gbàgbé pé gbogbo àwọn ọmọ yìí, gbogbo òyìnbó náà bá ni wọn láti kékeré wọn, láti nursery dé tó fi jáde university, òyìnbó náà bá ṣe láyé wọn. Okay, so they spend more time pẹ̀lú àwọn life òyìnbó àti culture òyìnbó than what we are doing in our room. So a ní láti wà learned, a ní láti wà up there, ẹ láti wo bó ṣe ń tọ́ àwọn ọmọdé yìí, káwa náà lè feel suit. Ẹ má lu àwọn ọmọ yìí lálùpà because you want to show them you're a tough parent. That is not love. That is not even how to correct. Ó máa hard in heart wọn ni. That's not how to correct any child. You need to bring them closer. Talk to them bí pé ń bá gbàlagbà sọ̀rọ̀. Àkọ́bí mi, on a final note, àkọ́bí mi sọ bank card ẹ̀ nù. Mo mú lọ sí bank, wọ́n kọ lẹ́tà sí mi, wọ́n ní wọ́n ti ṣe fraud 4,000 lórí káàdì ọmọ mi. Mo ní bá how possible? Ọmọ mi ò ní 4,000 ní account, so báwo náà ṣe máa gbé 4,000? So I call the bank, wọ́n dá mi lóhùn. Mo pèpèpèpè, wọ́n dá mi lóhùn. Then I went to Citizen, no, I went to the bank. Mo bọ́ ọmọ Nàìjíríà ọkùnrin bíi tí mo mọ̀ ń bẹ̀. Mo ṣàlàyé fún láǹtí, ẹ lọ sílé, ẹ lọ tọmọ yìí nínú, ẹ lọ tọmọ yìí nínú, bọ́n ṣe máa ń ṣe nìyẹn. Ẹ wò, nígbà tó sọ bẹ́ẹ̀, mo bojú ẹ̀yìn, mo wo ọmọ mi báyìí, ó wọ hood, hood ló wọ̀ pẹ̀lú alájọ fìdí bank. Mo wá sọ fún bọ̀bọ̀ yẹn, mo ní, "Listen," mo ní, "every parent right now, they will tell you pé my child is this and that." Mo ní, "But I'm giving you my word wípé there is something mixed up somewhere and I will come back here to tell you that I managed to solve the situation." Mo ní ọmọ jẹ́ àlọ́lé. Ìgbà tí mo délé, mo pe Citizen Advice Bureau, mo pe kí lorúkọ, mo ti gbàgbé tí mo pè é sìn. Mo ṣàlàyé situation fún wọn. This boy is 16 years old, how come?
Ó lóun lọ, òun lọ ra trainers ní ẹyẹ Adidas shop àbí kíní kan. Ó gba, ó sọ káàdì ẹ̀ nù. Out of fear pé òun sọ káàdì nù, kò sọ fún mi. Àwọn kan rí káàdì, wọ́n lọ ń kọ checks lórí ẹ̀. Wọ́n ní really, ó ní ẹ̀, wọ́n ní kí jẹ́ káwọn take care up. The bank wrote to apologize. Wọ́n láwọn ti ṣe investigation. Ọmọ sọ fún ọmọ lókè tó bá yẹ pé wọ́n ná owó 4,000 yẹn, ẹ mo fẹ́ mọ ibi tán deliver ọjà yẹn sí, because ó máa ní address kan jẹ́ deliver ọjà sí. And also, ọmọdé is 16 years old. Owó tó tó bẹ́ẹ̀ ò sí ní account ẹ̀. Kejì, ẹ̀kẹta, as a parent, ẹ kò ṣe òun ló ní account yẹn, èmi ni mo dominate account yẹn. Mo ó yẹ kẹ́ kọ lẹ́tà tí mi kẹ́ tó approve ẹ̀. Ẹ̀kẹrin, kẹ́ tó approve 4,000 of something, ó yẹ kẹ́ ní more than enough evidence. Bóyá passport lẹ́ máa ní kọ́ mú wá ní o, bóyá ẹ máa ní before you have to question it before you can allow them to spend such an amount lórí account. So I need answers. They came begging, they came begging. Gbogbo kan tí wọ́n fẹ́ káwọn ṣe, àwọn máa ṣe mọ́ ní. Okay, you know what, I'm closing this account. I want all gbogbo ọmọ mi tó wà ń bẹ̀ bá mi kó. Mo dẹ̀ lọ open another account. Mo ṣe wá mú lọ sí the same bank tí mo mú lọ. Mo wá lọ bá bọ̀bọ̀ yẹn. Mo ní ṣe mo sọ fún ẹ? Mo ní list, this is the letter I received from you guys. Ó ní o àǹtí, mo sorry gan, nǹkan tó a máa ń rí lójoojúmọ́ nìyẹn. Mo ní yẹ ó lè fi gbogbo ọmọ wọ́ ọmọ. To finish it all, we need love fún àwọn ọmọ yìí. Ẹ láti máa bá wọn sọ̀rọ̀, ẹ̀rù á máa bá àwọn náà láti disappoint yín.
Mr. Ire, are you saying that parents that discipline their kids don't love their kids?
No, mi ò sọ fún yín gbogbo ọ̀rọ̀ tí mo ti látẹ̀kọ́ pé mi kì í discipline àwọn ọmọ mi. Mo discipline wọn. I tell them off. Mo gba fóònù wọn, mo pa àwọn ọmọ mi ò ní TV nínú ilé wọn. TV wa wà kitchen, ó dẹ̀ wà living room. So tí mo bá ti pa lálẹ́, àlọ́ nìyẹn. When you are going under 16, your phone stay in my bedroom from 10 o'clock in the night. Your phone will be in my bedroom. We know you have to have a rules to máa guide yín. Àwọn parents, èmi ò mọ̀ nǹkan táwọn ọmọ wọn ń ṣe. Ẹ mọ àwọn ọ̀rẹ́ tó ń mix up pẹ̀lú, ẹ mọ best friend wọn. Ẹ hà láwọn ọmọ yẹn kọ́ lọ́ máa sùn káàkiri nílé, because ẹ̀yin náà fẹ́ ṣe life títí yín. Once you have a child, oh, you don't have your life anymore. O ti ní life tó jẹ́ pé you have to be an example to them, a role model. So we want to live our single life and the same we want to be a parent.
How many of us as parents are brought up to that's number one. Number two,
My sister, Nigeria ni wọ́n ti
tọ́ ọmọ tí yín kọ́ lè mú ṣe tọ́ tó.
I agree, but there should be a right way.
That's not the reality.
Mi ò generalize, sister mi. Mi ò generalize, aunty mi. Mo sọ fún yín wípé kókó tó wà bẹ́ẹ̀ ni pé kéèyàn fi ìbẹ̀rù Ọlọ́run tọ́ ọmọ. Nígbà tó bá lu ẹ̀yìn lálòpá ní kékeré, tẹ́yìn náà tí wọ́n bẹ̀rẹ̀ sí lu, do you like it then? Do you like it when they are abusing you?
Mo dẹ̀ ti sọ, mo ń nà tẹ́lẹ̀ mi.
Àti mi ò ní, mi ò lu ọmọ ní ìlú tí mo gbé lọ, United Kingdom. Gbogbo wọn sọ̀rọ̀ látẹ̀kọ̀, kò sí law tó ní ẹ̀ lè lu ọmọ. Ṣẹ́mọ̀ṣá ṣẹ́mọ̀ pé kò sí law tó ní ẹ̀ lè lu ọmọ, but ẹ má lù wọ́n bí animal, ẹ má lù wọ́n kẹ́ fi marks sí wọn lára.
No right thinking woman, no right thinking mother ló máa kí ọmọ mọ́lẹ̀, ló máa lù pa.
Because the way I mean, you'll be amazed, you'll be amazed, you'll be amazed wípé ọ̀pọ̀lọpọ̀ tó lu ọmọ ẹ̀, bóyá bàbá àgà tí bàbá ti ṣe tí kò lè flex lórí bàbá, á flex ẹ̀ lórí ọmọ. No, I'm telling you wípé mi ò ní kọ́ máa bọ̀ ọmọ wí. Ẹ lè gbọ́ mi látẹ̀kọ́ tí pé mi kì í bá àwọn ọmọ mi wí, ṣùgbọ́n we have to have pé ẹgbà will be the last resort. Ẹgbà is not every second. God bless you. I'm at work now. God bless you. I dey go. I dey go. So that is my own submission.
That's sweet.
God bless you.
Tackle you, they tackle you.
Anyway, God bless you. Have a nice day, everybody.
Mummy Ire, kò ṣe pé gbogbo tó tẹ dálẹ̀ pé èèyàn ní láti gba fóònù yẹn láti tẹ̀. Sometimes when you are too strict with your children, sometimes ọmọ go behind. So me, I don't believe in restriction from some certain thing from children. I don't believe in it. Pé yẹn fi ń ṣe ọmọ, you understand? The only thing.
Tẹ́ bá lè censor social táwọn ọmọ yín ṣe, ó better kẹ́ put a disciplinary measure at home with their age.
Okay.
Ó wà important, sister. God bless you.
Before we go to the next speaker, I want to address something in comment section quickly. Mommy GB, that's Jibade, please, I'm not the one that muted you. I am not the one.
I muted her and I've explained why.
It must be
What is it? I muted myself and her.
No,
No, èmi ni mo mute wọn, èmi àtà èmi mo mute ara mi, mo mute wọn gbà tẹ́ni.
Becky yẹn sọ̀rọ̀ lọ́wọ́. Èmi ò tiẹ̀ mọ̀ pé ó ti bọ́lẹ̀. Mo dẹ̀ ń béèrè immediately pé, "Ah, where is Sister Jibe? What's the big deal?" I muted myself and her. Ah, kí ni big deal yẹn?
It was an oversight.
Mo ti ṣàlàyé, mo sọ ní comment section now. Àwọn mi ò kọ́ dẹ̀ comment.
We can just let her to. So sorry.
Ẹ̀mí já mo jáde tó sí yín ni. Ẹ̀dẹ̀ complain wọ́n
Mr. Adetola, Mr. Adetola, ẹ má máa attack anybody bẹ́ẹ̀.
I'm talking to you, Sister Jibe.
Ẹ hold on, ẹ hold on, please.
I don't want to argue with you.
Ẹ hold on, please. Can you hold on? You cannot be
I don't want to argue with you on this.
Ẹ but why you saying kí ló dé? Pé ó sì lè mí rò pé ó mú sí mi. I can.
Mo ti ṣàlàyé fún yín, mo ti type lẹ́ẹ̀mẹ́ta sí comment section.
Ẹ bọ́ tí mo sọ nǹkan kan náà. Ṣé mo sọ̀rọ̀ ní àbí kí ló tiẹ̀ dé? Ẹ jẹ́ káwọn náà máa sọ̀rọ̀, Mr. Adetola, kí ló dé?
Ẹ má ẹ fi mí lẹ̀, ẹ fi mí lẹ̀, Jibe, please.
Mi ò mú ìfilẹ̀.
Mo ń ṣàlàyé mẹ́ta, mo sọ ní comment section.
Ẹ bọ́ tí mi ò sọ̀rọ̀ mọ́. Ìgbà tí ó sì ṣé ìmọ̀ àmọ̀ pé moderator ní ni. Ìgbà tí ti sọ yẹn kan Mr. Johnny ní ẹ̀yìn kò dẹ̀ fílẹ̀. Ìgbà tí Vesto tún rìfáì sí sìn, èwo ní pé kí ló dé ẹnu ìtì kìíní kan, ọ̀rọ̀ tó ti lọ táwọn èèyàn ti sọ̀rọ̀ tá ti gbọ́rọ̀.
Èmi ò mọ̀ pé tí address ẹ̀ ní comment section.
Mo ti address ẹ̀ comment section. Mo ní mo mute ara mi àtẹ̀yìn.
Ẹ mọ̀ nígbà tí ó ti sọ yẹn, èwo ní pé kí ló dé ẹ̀yin náà mú ìtara, kí ni ẹ máa sọ yẹn? Ṣé mo sọ̀rọ̀ sí ni? Àgbẹ̀ kan ṣe.
You did, because I saw your comment in the comment section.
Ẹ but did I say anything after that?
Oh my God, God damn it.
Ẹ kọ́ máa
What we are still talking about is that
The thing is,
if we have to put this thing on
no, the thing is, àwọn méjèèjì, ohun wọn le, that's why.
No. Let's leave that. Mr. Rebecca Lottori. What we are trying to understand.
So back to what we say.
Sis, I think people are trying to make me to think in the direction that it's better in abroad than in Nigeria. And I'm beginning to see that so many things that we even think that is training in Nigeria are not even training. But those who have benefited from it, those who like watching, they are the same set of people trying to come and condemn it now, saying it is not the way. Wọ́n ló dé tẹ benefit nǹkan, tẹ wá ní kò tún ṣọ̀nà mọ́. That you prefer your train to get morals in abroad than to come and get morals in Nigeria. After we have defined morals, I still don't get it, I still don't understand it. But you are trying to make me Me expect pé kí kìíní yẹn kó ní support to me.
Westo.
The fact that they said that abroad is better, it's getting more support. I don't expect it.
No, let me tell you, Westo, it depends on individual. Hold on, it depends on individual and moral.
Tó máa wá sọ wípé àwọn fẹ́ withdraw child, ó bímọ, ẹ fẹ́ withdraw ọmọ.
Mo rí sùúrù àti mo rí rẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Moral starts from your home.
Àti mo rí rẹ ní sùúrù.
Báà lè ṣe máa gba ọmọ lọ́wọ́ mi pé mò ń train ọmọ tí mo bí iṣẹ́ yẹn bá mi di because I'm living in your country. You now say I'm smashing my boy. The boy I will smash, tó jẹ́ pé fúnra rẹ̀ ló máa ṣe correction lọ́la. And my daddy smashed me yesterday because I did not wash me. Ẹsẹ̀kẹsẹ̀ ló máa ká mú lọ pọ̀. You now want to come and withdraw because I smash my
Westo, kò ṣe pé ọmọ foreigner nìkan ló ń gbà, ẹ jẹ́ ayé máa ṣe mistake o. Nǹkan tó ṣe ń gbọmọ ní ìdí o. There are so many abuses tó ṣẹlẹ̀. Bàbá náà dọ́mọ. Bàbá náà bàbá ń dọ́mọ. Bàbá ń dọ́mọ nìyí o.
Even you, sir, Bismillah Rahman Rahim, what is your name? Can you allow them to take your child because you smash your child?
Kò bá ṣe nǹkan sí.
Westo, wá gbà wọ́n gan.
No, hold on, hold on, brother, hold on, hold on.
Wọ́n gbà wọ́n gan.
Ẹ jẹ́ reply, ẹ jẹ́ reply.
Ó sọmọ nìkan wá gbà wọ́n
Nàìjíríà wọ́n gbọmọ lọ́wọ́ yọ Nàìjíríà. Every child protection náà wà Nàìjíríà. Ẹ jẹ́ ayé máa ṣe báyìí náà.
No. That Lagata, don't come.
Child protection wà Nàìjíríà.
Lagata, hold on. You cannot call that child protection. Child protection is not an abuse now. I'm only trying to. Ṣé bí wọ́n ṣe kọ́ mi ni? Kí ló ṣe wá now?
Nǹkan tó kọ́ wa ní o right là ń sọ yẹn, kò right.
Èmi máa ṣe person. Mo máa ṣe person.
Mr. John, Mr.
Mo máa ṣe
John, kò yẹ kẹ́yìn sọ bẹ́ẹ̀. Ṣé bí Yorùbá lẹ́yìn sọ lẹ́nu yìí? Ṣé bó
Ẹ Westo, God bless you. What God. Sadiq, please let me answer the question. Sister Ade Sweetest was asking pé kémi àti ẹ̀yin Sadiq pé kẹ wá ká wá sọ bá ṣe ń train ọmọ pé àwọn fẹ́ mọ̀. Jẹ́ sáré já ẹ̀sìn mi ní sọ̀rọ̀ ju one minute lọ. Tó bá ti ju one minute lọ, ẹ cut mi dànù. Ẹ jẹ́ sọ fún yín, Westo, ìgbà tí mò ń dàgbà, I live, my parents were a little bit more than average. Wọ́n ju average lọ. So mo ní chances sí a lot of things. Mo rántí pé a máa lọ sí amusement park, a máa lọ sí Èkó Holiday Inn, gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn ni a máa ń ṣe. Nǹkan tí mo fẹ́ sọ sí ni pé ní Nigerian system wa, ìgbà tèmi dá abroad, mo rí pé the problem of Nigeria are not our leaders.
Jẹ́ kó sọ̀rọ̀, jẹ́ kó
The problem of Nigeria is not our leaders because we don't have one. The problem of Nigeria is not our government because we are the government. The problem of Nigeria is that our parents are liars. They brought each and every one of us with lies and hypocrisy, and they call it moral value. And secondly, after that, they gave us to the men of doom, the pulpit bandits that are called churches. That was what they gave us to. They said we should go and take morals from the churches. And those people in the churches, excuse me, excuse me, excuse me, excuse me.
Sorry, sorry, my brother, Mr. That is a wrong narrative you are creating now.
And those people in the churches, and those wait, please, they just ask me a question, please, please.
That I supported your bullying does not mean all you been saying is right.
Please, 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 I don't want to argue with you. You have your own time. The problem of Nigeria is that our parents are all liars. They brought each and every one of us with lies and hypocrisy before they gave us to the men of doom called pastors and clergies. Eh? And those ones, they said we should go and learn morals from there. From there, those ones now gave us, they turned us to money making machine.
Bàbá Johnny, ẹ má bínú ọkọ tí No, mo fẹ́ sọ nǹkan fún Westo ni.
And the ẹjọ, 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 ẹjọ. Ẹjọ, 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 ẹ jẹ́ parí ẹjọ, ẹ má ẹ ẹ jẹ́ kí n parí ẹ̀.
Mo fẹ́ sọ nǹkan fún Westo.
Ẹ jẹ́ parí ẹ̀.
Westo, bring me down, bring Lagata up.
Ẹ jẹ́ parí ẹ̀. Ẹ jẹ́ parí ẹ̀.
Adájọ́ said you should call him. Okay.
And the third one, and the last one is that our educational system, the society gave us fake education. Nǹkan tó bà Nàìjíríà jẹ́ nìyẹn tèmi rí. So ìgbà tí wọ́n wá dá abroad, mo wá rí i pé everybody has a right to everything. Bí èmi ń sìn, like somebody that was mixing culture with respect. I love what Sister Ire said. Ọmọ tèmi àkọ́bí mi tó bá fẹ́ kí mi, á dọ̀bálẹ̀, á ní, "Good morning, sir." Mo wá wò mo wá rí i pé bàbá ńlá mugun ní mi ṣá. Báwo lọmọ tèmi ṣe wá fẹ́ kí mi, á máa ní "Good morning, sir," á dọ̀bálẹ̀? Mo wá pè, mo fà á sókè. Mo ní, "Address me as your dad." Ó dẹ̀ pè mí, á ní, "Good morning, Dad." Inú mi máa dùn gan. Then later on again, mo wá pe ọmọ mi, mo wá ní, látèmi lọ, tó bá fẹ́ yẹ kémi àti ẹjọ́ rẹ̀ kí n sanwó school ẹ̀, má jẹ́ kí rí ẹni chọ́ọ̀chì mọ́ o. Bí gbogbo èèyàn ṣe pariwo lébi nìyẹn pé ẹ bàbá burúkú leléyìí o. Ọmọ mi gan ranjú mọ́ mi pé ah, òun tó ń san tithe òun lórí ẹ̀gún tí mò ń fún ọ, mo tún ní kó má lọ chọ́ọ̀chì mọ́. Láti ibẹ̀ náà, mo wá béèrè lọ́wọ́ ẹ̀, mo wá ní, jókòó ọmọ mi, báwo ló rí chọ́ọ̀chì èmi sí? Nígbà tó dé, ó ní it was fine. Mo ní kí náà kọ́ yín? Ó ní kíní kan kíní kan. Mo ní ṣe pray? Ó láwọn pray. Mo ní ṣe pray against enemy? Ó ní yes, wọ́n pray against enemy. Mo ní báwo náà ṣe pray? Ó ní gbogbo ọ̀tá àwọn ọ̀tá wọn. Á ní ta lọ̀tá ẹ̀ gangan, ìwọ ọmọ mi? Ó lóun gan ò mọ̀. Mo ní bọ̀ tó kàn ń pray ẹ̀ ò dẹ̀ lọ́tà. Mo ní ṣe pray irú eléyìí last week? Ó ní yes. Mo ní ṣe pray ẹ̀ ní upper week? Ó ní yes. Mo ní ẹ tún pray ẹ̀ léde? Ó ní yes. Mo ní next Sunday, máa wò bóyá ẹ máa pray ẹ̀ o. Ó tún lọ, ó ní, "Daddy, we prayed it." Mo ní so táwa lẹ́ni ẹ̀? Imagination, imaginative enemy náà ń fún ẹ. So
Just be one minute.
Ìgbà tí ò dẹ̀ wá lọ mọ́, ọmọ mi gan ló wá ń fún mi ní scope pé ah, mo yọ òun nínú ìgbèkùn ayé. Mímí àtọmọ mi ṣe wá wà nìyẹn. So mo dẹ̀ sọ fún mo ní sórí school Nàìjíríà yẹn, tó bá ti ṣe tán báyìí, tó bá fẹ́ ṣe exam, ó máa kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú candle, wàá fi study náà, ẹ̀mí àfẹ́ bọ́ lórí candle, ò ní rí náà fi study. Then secondly, tó bá tún wá fẹ́ ríṣẹ́, Tó bá ṣe tán school, wàá tún gbàdúrà burúkú burúkú kíkan kíkan, wàá tún gbàwẹ̀ wèrè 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 kó tó tún ríṣẹ́. Mo ní, but ìlú òyìnbó bíbá yìí, tó bá ti ń ṣe grade ẹ bá ti ń gara, wọ́n máa mú ẹ nínú kíláàsì ní pé o ò bá jẹ́ dúdú, o bá jẹ́ funfun, wọ́n máa mú ẹ nínú kíláàsì, wọ́n máa sọ fún ẹ pé wọ́n máa sọ fún ẹ pé.
Johnny, Please talk of where you reside. Don't generalize. Talk of where you reside, please. Yeah, don't generalize it.
Má jẹ́ ká rẹ̀ gbọ́n jù, ní sùúrù. Ó ní chance láti
No, má generalize it. Má deceive people. Talk of where you stay, where you reside.
Ọmọ mi, ṣé mi mo tún deceive ọmọ mi ni?
No, ó sọ pé ìlú òyìnbó ní bíbá yìí. You said ìlú òyìnbó ní bíbá yìí. Exactly.
Which country?
Westo, Westo, you have asked me more than 10 times, and I've told you that I will inbox you.
You must be very careful with what you say because other people are listening.
I live in Europe. I live in Europe pẹ̀lú àwọn ọmọ.
Okay.
Gbogbo ṣe gbogbo ọmọ mi ní mo bí sí
One minute yín ti pé láti
Kò ṣe gbogbo ọmọ ní mo bí sí òkè, mo ti dákẹ́, má bínú. But they are asking me questions, they are not allowing me to talk.
No,
Ẹ fẹ́ ọmọ yín wá sí Nàìjíríà, ẹ wá kọ́ wọn ní múra.
Àwọn gangan la ní láti mú wá sí Nàìjíríà ká wá kọ́ wọn ní moral.
Morals wo?
A ní láti kọ́ wọn ní morals.
Wo ni mo fẹ́ wá kọ́ wọn? Ọmọ mi ń sìn, tó bá ti ṣe tán, wọ́n ti admit ọmọ mi sí iṣẹ́ tó fẹ́ lọ. Ní Nàìjíríà lásán, ọmọ mi máa kọ́kọ́ settle local government chairman. Wọ́n wá mórúkọ ẹ̀ lọ sọ́dọ̀ bàbá kan. Á wá bẹ̀rẹ̀ prayer lórí kíkan kíkan kíkan. Á lọ sí fire in the mountain, á lọ sórí òkè Ọlọ́run kọ́lé kó tó ríṣẹ́.
Time up, Mr. Johnny, it's okay. Oya, ẹ jẹ́ kí mi sọ̀rọ̀.
Èmi ò tiẹ̀ lò
Ẹ jẹ́ kí mi sọ̀rọ̀.
First lady, Do you prefer your children training abroad or in Nigeria for morals?
Yes, sir. I will prefer to train my children in Nigeria for morals. Tó bá jẹ́ Nigeria ni ó pè mí. Okay, let me now come from gbogbo nǹkan tá à ń sọ yìí, it depends from home. Màmá mi ò nà mí rí kí wọ́n fata sí mi nídìí àbọ̀n fata sí mi lójú. The only thing tí mo máa ń gbọ́ ni pé màá nà ẹ́ bí páànù ni. Tí má dẹ̀ ti náà wò ta tí mo rí pa páànù ní àwọn ọ̀kan yẹn kò straight, màá sit right. Tí mo fi gbé ayé mi, my dad died 23 years ago. Bàbá mi ò nà mí rí. Wọn ò nà mí rí. Tí mo bá lọ pé ah, màá ṣe ṣégè mẹ́ta fún ẹ̀yàn ọmọ ìtì bá dé. Màá ṣe ṣégè mẹ́ta fún ẹ̀yàn ọmọ ìtì bá dé. Everybody máa tún gbogbo inú ilé ṣe. A ti máa wẹ̀ 6 o'clock, a ti máa kun powder. In fact, mọ́jú wa ti máa kun sọ́run dáadáa so that by the time tó bá máa fi dé, wọ́n á wò pé táwọn bá máa nà wá àti wẹ̀, àní fẹ́ lọ wẹ̀ mọ́. So a máa sit right. And ìgbà tí mo dẹ̀ lọ ṣe iṣẹ́, first iṣẹ́ tí mo kọ́kọ́ lọ ṣe 24 years, nígbà tí mo pé 24 years, mo lọ ṣe IT. Ọ̀gá mi ní kí n mú màmá mi wá, mo mú mọ́mì mi lọ. Oníṣẹ́ ilẹ̀ tọmọ ẹ̀ ní ẹ̀. Ó dẹ̀ fún mọ́mì mi 20,000 ọjọ́ yẹn pé ẹ ṣé, ẹ kú ìtọ́tẹ́tọ́ wọn ọmọ yín, torí pé kí ni ọmọ yìí nínú gbogbo àwọn tóun ti ń gbà sí gbogbo ó dá yàtọ̀. Wọ́n jẹ́ ká mọ̀ pé níta, you don't talk anyhow. Wọ́n jẹ́ ká mọ̀ pé nǹkan tó bá ṣe titi ẹ, don't take it. Wọ́n jẹ́ ká mọ̀ pé tí a bá jí láàárọ̀ kùtùkùtù, wàá kí òbí ẹ̀, tó bá kí wọn tán, wàá tún ilé ẹ̀ ṣe, ẹ̀ gbálẹ̀, ẹ̀ fọbọ́, ẹ̀ ṣe everything. Mo rántí ìgbà tó yẹ pé tí abọ́ bá kàn mí, máa lọ tọ́jú abọ́ sínú inú kitchen. Níjọ́ tí wọ́n nà mí lẹ́ẹ̀kan, mi ì ṣe rẹ́ mọ́, mi ì ṣe rẹ́ mọ́. Àwọn nǹkan tó ní ẹ má ṣe, ẹ má ṣe, àṣe mọ́. Ṣé wàá rí sìn nǹkan tó fi dàbí pé Nàìjíríà ti ní problem ni pé àwọn tó lọ lóyìnbó tó ń lọ yẹn náà ni àwọn adé, wow, we don't train our children like this. No, you don't ṣe kíní kan kíní kan. Ọmọ, the Bible says, "Spare the rod and spoil the child." Yorùbá version ní pé wèrè tó dì sínú ọmọdé, ẹgbàá la máa fi lè jáde. Ọmọ kékeré máa fẹ́ ṣe bí ó máa fẹ́ hùwà ọmọ kékeré, àgbàlagbà ló máa sọ fún pé bẹ́ẹ̀ yẹn kọ́ ló ṣe yẹ kó rí. Tẹ́ bá rí ọmọ tó jẹ́ pé ó ti ìwà yẹn kò fẹ́ sílẹ̀, ẹ fẹ́ gba yọ́lọ́ ara ẹ̀ ni. Ó dàbọ̀ ọmọ kan ní ẹnu ọjọ́ mẹ́ta yìí.
If you do that in abroad, they will take your child away from you. Why?
Ó máa ní
Westo, tó bá ń ṣe constantly ni ó dẹ̀ sọ bẹ́ẹ̀ pé
Constantly ni, kì í ṣe everyday. Constantly, okay.
Tó bá
Ọmọ mi, wọ́n wá gba ọmọ lọ́wọ́ mi.
Okay, where's the wait? Where's the wait? Where's the wait?
Ọ̀rọ̀ gbàgbé.
Ọmọ kan.
Wọ́n á gba ọmọ wa tún gba ìwọ gangan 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 fúnra rẹ̀, fìlà dúdú lórí ẹlẹ́mu yẹn.
Ẹni sùúrù, ọmọ kan.
Ìwé tó tún ní wọ́n á tún gbé cancellation léwu rẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀, wọ́n fagilé yẹn.
Ẹ jẹ́ sọ̀rọ̀ tèmi tán o. Mo fẹ́ padà sórí ọ̀rọ̀ Johnny, mo fẹ́ padà sórí ọ̀rọ̀ Mr. Johnny. Mr. Johnny, wọ́n ní ilé ta fi tó ọmọ, èrè ló ń wo. Ìkan tẹ bá fi tó ọmọ yín, òun lọmọ yín máa dé bá. Bible said, "Train up your child in the way of the Lord, and when he grow up, he will not depart from that training you give your child." Ọmọ yín ò ní depart from it. Tọmọ yín bá ti mọ̀ pé, "Ah, daddy mi ò like kíni," he will never go there.
Ẹ̀yin believe nínú Bible?
Bẹ́ẹ̀ ni, mo believe nínú Bible. Nǹkan tí mo gbà gbójúlé nìyẹn. Tó bá jẹ́ pé
Sister mi,
Roundabout yẹn. Ìjáde roundabout.
Bible tẹ́ ẹ̀ sọ̀rọ̀ pa ẹ̀ sí. Borrowed culture náà ní Kò ṣe traditional belief wa.
Ẹ fi ẹ no, ẹ fi yẹn sílẹ̀. Bọ̀dá, ẹ fi sílẹ̀. Èmi ò ṣe traditional belief títí wa.
Máa gbọ́ pé lórí Bible.
Ẹni, let me talk, please. Traditional way títí wa, àwọn onílànà ṣẹṣẹ, fine. Mi ì like ẹ̀. Mi ò lè máa pa adìyẹ lórí nǹkan tí mi ṣe, mi ì lè máa pẹran lórí nǹkan tí mi ṣe. Ẹ jẹ́ sọ fún, tó bá jẹ́ kan tẹ́ fẹ́ sọ nìyẹn, ẹgbẹ́ ọ̀dọ̀ mi náà ti ń bọ èṣù, náà ti ń bọ gbogbo ẹ̀ níbi ṣọ́ọ̀bù mi. Wọ́n bá máa ṣe gbogbo ẹ̀, màá kúrò ṣọ́ọ̀bù fún wọn ni, màá fún wọn láyè títí wọn, wọ́n á ṣe títí wọn. Tí má dẹ̀ ti dijọ́ kejì, màá ti gbómi àdúrà mi wá láti ṣọ́ọ̀bù mi, láti inú ilé mi, màá fọlẹ̀ mi, màá dẹ̀ ka Bible mi pé, "Olúwa, ìwọ mo gbọ́kàn mi lé." Psalm 23 ni bá ti kà kan tí mo ti nǹkan tí mo gbọ́kàn lé nìyẹn. Inú culture wa tẹ̀sán yẹn, ìjọ kan tí Dára tó ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ àwọn kí náà orúkọ ẹ̀, ọ̀rọ̀ Sunday Igboho gbà yẹn, mo rí àwọn àgbàlagbà Yorùbá wa tọ́nà wọn ní oníṣẹ̀ṣe tí ẹ gbé èṣù sílẹ̀, tẹ́ bẹ̀rẹ̀ sí ní pé èṣù lórí ọmọ làkejì títí yín. So mi ì nífẹ̀ẹ́ sí ọ̀nà yẹn. Ọ̀nà tí wọ́n sọ fún mi pé fẹ́ràn ọmọ làkejì yẹn gẹ́gẹ́ bí ọ̀nà ara títí ẹ̀, ìyẹn ni mo fẹ́. But the problem we are having in Nigeria now of today is that àwọn tó lọ lóyìnbó tó ń bọ̀, ẹ bọ́ ṣe ń ṣe é bẹ̀ yẹn nìyẹn. No, bá ṣe ń ṣe ńlẹ̀ títí wa, ó yàtọ̀ sí ńlẹ̀ títí yín. Mo ti rí ọmọ uncle mi tí ó gbá bàbá ẹ̀ létí nílùú òyìnbó, tí ó dẹ̀ sọ fún màmá ẹ̀ pé, "Ọmọ mi, ẹ lè believe pé ṣe mò ń bá sọ̀rọ̀, ó dẹ̀ gbà mí létí." Màmá ẹ̀ ní kó jọ kó bá òun wá sí Nàìjíríà. Ọmọ mi wá sí Nàìjíríà, wọ́n fọwọ́ kan, wọ́n mú un lọ sí school tó yẹ pé fún ara rẹ̀ á rìn láti CMS wá sí Àkọkà ni. Wọn ò tiẹ̀ tún fún lówó mọ́tò.
Ẹ jọ, ẹ sáré máa ẹ máa bá wa conclude, ẹ máa bá wa sọ bí ìlú yín ṣe rí ní Nàìjíríà o. Ẹ máa bá wa sọ pẹ̀lú gbogbo nǹkan tẹ̀ ń ṣe, ẹ máa sọ
Òun náà ló Òun náà ló sọ yín pé nígbà tí wọ́n mú wá sí bíbá yìí, tóun tó wọn fi mọ́tò gbé, á wọ mọ́tò ni, òun á pa lọ́sàn-án, òun á pa ní àárọ̀ tó bá ti ń lọ, tó ti ń bọ̀. Ìgbà tó ń bọ̀ fún ara rẹ̀ ní tíjọ́ tí daddy ẹ̀ dé, ó dọ̀bálẹ̀ kí daddy, ó bẹ̀ ẹ́ pé kó jọ, kó má ṣe ń kó òun ní ẹ́fà ṣe rẹ̀ mọ́. Níjọ́ tó ti mú ọmọ yìí padà lọ́sàn, òun gan ló tún train àwọn younger brother ẹ̀. Bá ṣe ń ṣe ní bíbá ẹ̀, ó yàtọ̀ sí tiyín. Ẹ̀yin kọ́ lè má bá mi tọ́ mọ̀ mi nǹkan tí mo fẹ́ gbọ́ sọ̀rọ̀ yín lára. Bible jẹ́ ká mọ̀ pé wọ́n ní bẹ́ẹ̀ ni àwọn ọmọ yẹn máa ń mọ̀ mọ̀, because ọmọ kékeré gan, wọ́n Yorùbá sọ̀rọ̀ kan, wọ́n ní àgbàrá ò sọ pé òun ò nílé wò, onílé mi ò ní gbà fún ọmọdé.
Ọmọ tó máa ń test patience.
Ó máa fẹ́ ṣe bí ọmọdé. Ọmọdé máa fẹ́, ó máa fẹ́ try nǹkan. Ìwọ àgbàlagbà tó wà nítòsí ibẹ̀ ló máa sọ fún pé, "No, mi ò ní gbà fún ẹ, mi ò dẹ̀ ní gbà nìyẹn, mi ò ní gbà nìyẹn." So I can train my child anywhere. Mo ṣáà ní sister kan tó wà ní London tó train ọmọ ẹ̀. Ọmọ yẹn gbọ́ Yorùbá ju àwọn àtàwà bíbá ẹ lọ. Níjọ́ tó ń na ọmọ ẹ̀, àpá kan wà lẹ́yìn ọmọ ẹ̀. Ó dẹ̀ sọ fún pé wò, tó bá bí ẹ pé ta ló fi àpá síbẹ̀, tó bá lọ sọ pé mi ni, o ò ní rí mi mọ́ o, ṣùgbọ́n wo, ò ní ní ìyá tó dàbí tèmi mọ́. Nígbà tó lọ sọ fún ọmọ, ọmọ sọ fún wọn ní school pa òun lòún lọ ṣubú ní playing ground pé in fact my mom tried, my mom ṣe kíní kan kíní kan. Ọmọ yẹn ṣe wedding ní last month. If Ọní Ifẹ̀, ó wà mẹ́rin ọ̀dọ̀ Ifẹ̀ láti lọ ṣe, Ọ̀ní láti ọ̀dọ̀ Ọ̀ní láti lọ ṣe, inú palace láti lọ ṣe, torí pé ọmọ yẹn gbọ́ràn. Ọmọ wá sílé wá ṣe ẹ̀yẹ gidi fún mi. Ọmọ yẹn kúnlẹ̀, ó ní pé òun mọ̀ pé Nigeria culture is beautiful like this. So it depends on individual, the way you want to train your child, it now depends. But for me and my family, Ọlọ́run bí church yẹn, òun la máa máa lọ. Thank you, everybody.
Thank you, jàre, First Lady.
Thank you. God bless you. Yeah.
Ṣé sáré sọ fún ọ pé tó bá wà nílùú òyìnbó, tó bá lọ́wọ́ àdúgbò òyìnbó, tó bá gbàdá 10 lọ́wọ́ ẹ̀, tó bá fi kọ́ church, Tọ́wọ́ bá lè lọ sí church yẹn, wọ́n máa seize pastor yẹn. But ní Nàìjíríà, tó bá dàdá mẹ́wàá, tó bá fi kọ́ church yẹn tán, ó lè lọ sí church yẹn o. Wàá tún máa ṣàdúrà, wàá tún máa ṣàmì ni.
Ẹ yé generalize mọ́. Ẹ dúró, ẹ jẹ́ dá wọn lóhùn fún ìdá 10 tó sọ yẹn. Ẹ jẹ́ dá wọn lóhùn fún ìdá 10 tó sọ yẹn. Ọkùn ẹ̀yin tẹ́ gbàgbọ́ nínú ìṣẹ̀ṣe. Gbogbo ẹran tí wọ́n kó lọ síwájú pa, mélòó lẹ ti jẹ́ ń bẹ̀? Ṣùgbọ́n yín lẹ fi rà á. Gbogbo ẹran yín tó ń kó lọ síwájú Ọbàtálá.
Ta ló sọ pé òun bá ta ló gbé ìlọ́wọ́ ẹ̀? Ta ló bá ń sọ ìṣẹ̀ṣe sí? Ta ló bá ń sọ ìṣẹ̀ṣe?
Kí lẹ wá gbàgbọ́?
Ta ló gbé ìlọ́wọ́ ẹ̀?
Kí lẹ gbàgbọ́ lé lórí? Kí lẹ gbàgbọ́ lé lórí?
Mo ríire àló mi ìfẹ́ sọ̀rọ̀.
Oríire kan ló sọ̀rọ̀, Mr. Johnny, kí ló dé?
Ìfẹ́ sọ̀rọ̀. Mo
Oríire wo lẹ ń pè?
Ta ló sọ ìṣẹ̀ṣe? Iṣẹ́ nìkan sọ ìṣẹ̀ṣe.
Ó máa dẹrú kó.
Ta ló sọ ìṣẹ̀ṣe?
Oríire mà ríire láàárọ̀ yìí o.
Ẹjọ́, ta ló sọ pa ìṣẹ̀ṣe lọ́wọ́ bíbá yìí? Ta ló sọ pa ìṣẹ̀ṣe? Ẹ
Ibi tó wà lábẹ́ yín ló sọ.
Ó sọ ìlú Mr. Johnny. Wọ́n yà pé Sister Moríire ló fẹ́ bá lọ ní.
Tó wà lókè
Sister Moríire ló fẹ́ bá lọ ní láàárọ̀ yìí. No, the thing is, you see,
Wọn ò sọ wọ́n ti
Ẹ wá dáadáa 10 fún 10 years. Ìdá 10 tẹ wá dá yẹn wá ọmọ yóò wá nílé lọ yẹn ẹ wá gbé
Let me quickly say
Àbí Fọlá tún fi ẹ̀kẹ́ èèyàn wà lábẹ́ yín tó tẹ̀yọ̀ tó wà lókè lẹ lọ́gùn.
báyìí Ẹ má bínú, sísá.
Johnny.
Gbogbo nǹkan tá à ń sọ yìí, mi ò rò pé yóò bẹ́ẹ̀ tọ́ fùtù báyìí.
Johnny, My question-
Gbogbo nǹkan tá à ń sọ, àti ń fi àfikún sí o, àti ń fi nǹkan kún o, honestly.
Johnny, my question is to you lórí ọ̀rọ̀ drug tó sọ. Okay, like I said, Ọlọ́run ló ń báyàn wo ọmọ, whether Nigeria, whether underground, whether abroad, Ọlọ́run ló ń báyàn wo ọmọ. And morals, when we're talking about morals, we study moral from inú ilé wa. Ó depend tó bá ṣe kọ́ ọmọ ẹ̀. Okay, ó mú ọmọ ẹ̀ wá láti Nàìjíríà, ó dé sí Amẹ́ríkà, ó lọ school, ó dénú ilé, ó ń bẹ̀yìn òbí ẹ̀ sọ̀rọ̀, ó ń sọ "you guys", and if you cool with that?
Moral náà.
God bless
You cool with that?
God bless you.
And also you guys, if we no, let me finish.
Yes, I want to tell you something now. I'm going to send to something.
No, let me finish. No, let me finish. Let me land, please.
Wait, wait, let me
No, let me finish.
How far now? I work.
Let me finish. Mi ti parí ọ̀rọ̀ mi.
Fine. Mo ní fine. Guy ló pè mí ọmọ mi.
Guy alpha, guy awọ.
Okay. Let me tell you one thing. Ó sọ guy fún ẹ, you guys, you guys kò bá èmi lẹ́jẹ̀ mu. Mo raise ọmọ mi ní abroad, àwọn ọmọ mi. Kò tẹ̀lé tí school dé kó wá sọ "you guys" fún mi torí pé kí ni, she will go outside, he will go outside láti lọ lò fáwọn tó jù lọ. Wọn ò ní insult bàbá, màmá ẹ̀ náà máa bú. So you have to leave it right there. Please stop it.
Mo rí ṣé Ṣé bọ́mọ mi ṣe pé guy how far, ṣé ó disrespect mi nìyẹn ni?
You guys. Yeah. That's you. That's how you want it.
No, I'm asking you, mo rí pé ó disrespect mi nìyẹn.
No. Ọmọ tí èmi bí, tí èmi fún ní morals láti Nàìjíríà àti láti Amẹ́ríkà.
You are not answering the question, you are diverting. Ṣé bó ṣe pè Ó disrespect.
No, I'm not diverting. No.
Kò disrespect.
That's the way you raise your kids. No, that's the way you raise your kids.
Disrespect.
I didn't raise my kids that way.
It's a total disrespect.
I can't answer for you.
The truth.
I cannot answer for you.
Kò disrespect yín àtọ̀. Ó dìgbà tó bá ti lọ pé àwọn tó bá dàgbà jùlọ ní ìta ní you guys, tó bá ti wá rọ sí yín lé. Ìgbà ẹlẹ́ máa ń pé ní pẹ́kọ́lẹ́ disrespect ara yín tó bá lọ sọ you guys.
Wọ́n rọ sí bàbá ẹ̀ àti
Àwọn tó ń support Mr. Johnny, kí ló ń ṣẹlẹ̀ gangan náà?
Àwọn wo ló ń support Mr. Johnny tí wọ́n tó ń sọ lẹ́ẹ̀mẹ́wàá?
Call you
Westo, Westo, mo kọ́kọ́ Mo sọ pé tọmọ mi bá ti jí láàárọ̀, tọmọ mi bá ti jí láàárọ̀, á sọ fún mi pé "Good morning, sir, good morning, sir" ló máa ń sọ fún mi, á dọ̀bálẹ̀.
And I haven't finished.
Mo wá wò ó pé kò kì í ṣọ̀rẹ́ mi mọ́ dáadáa. Wọ́n á wò pé ó yẹ kí n mọ ọmọ mi dáadáa. Wọ́n á sọ wípé, "I'm your dad, I'm your dad, don't address me as sir." Àti
Johnny, please go and sleep. Ó ti sọ pé ó ti ṣe how many hours ló sùn? Please go and sleep.
Báwo ṣe máa ṣe guy ló máa ń pè ní àbí báwo ṣe uncle àbí kí ló pè é?
I'm going to come to Ikorodu and I'm going to show you that guy. Màá dẹ̀ mú sí ẹ lọ́wọ́ pé Ó yá, sọ nǹkan tó máa ń pè bàbá ẹ̀. I'm promising you a lot of things now.
Ẹ̀wọ̀n bí kí ló máa sọ fún èmi? Kí ló máa sọ fún mi tó bá rí èmi?
No, he will call you Uncle Westo, sir, or something like that.
Westo ló máa pè ẹ́.
But for me, no.
Ṣebí kò ní ṣe gáàsì mi ṣá?
No, he wouldn't. He wouldn't.
Tó ń blow tó bá ṣe gáàsì mi.
He wouldn't. He wouldn't do that.
Yeah, back to what I'm saying. Nǹkan tí Johnny fẹ́, bó ṣe fẹ́ raise ọmọ tiẹ̀ nìyẹn. Gbogbo èèyàn kan ló fẹ́ raise ọmọ tiwọn bẹ́ẹ̀. And another thing you said about is about drugs. Oògùn olóró pé ó rampant ní Nàìjíríà. Oògùn olóró pọ̀ ní abroad because there is a way tó fi ń gbé síta nísìn tó jẹ́ pé wọn ò mọ̀ gan ní abroad. You have fentanyl like candy, like M&M. Tó dẹ̀ kọ́ M&M sí, you can Google it. The same thing with cocaine. The same thing with heroin. Tó ń ṣe bí sweet. So you have to be friends with your kids. You have to be open up so that your kid can open up to you. Because tó bá lọ sí party tí ò bá sí níbẹ̀, kọ́ má lọ offer wọn káwọn feel pé candy ni. So it's not only in Nigeria, it's happening everywhere.
Morire, I want to repeat what I said to you before. I said in the country I'm living, junkie pọ̀ gan, junkie pọ̀ gan, pé wọ́n tún máa ń fún wọn ní oògùn wọn, wọ́n máa ń ṣe everything. Junkie pọ̀ gan ní street níbi ìlú tèmi ń gbé, but they are well, well, well controlled.
So ìlú tó ń gbé kò lórúkọ.
Well controlled ni mo sọ. Mo tún repeat ẹ̀ sí i kí nǹkan bá dàgbé mi ò tún sọ dáadáa. Ìlú tèmi ń gbé, junkie, wọ́n lo oògùn olóró gan-an.
Ìṣó yẹ kí junkie
So LA ló wà.
Àwọn ọmọ Nàìjíríà wà tó máa ń wà fún wọn.
LA ló wà.
Tó yẹ kí junkie wà tó bá jẹ́ pé
Ẹni sùúrù, ẹni sùúrù, ẹ jẹ́ sáré sọ, ẹni sùúrù, ẹ jọ̀ọ́. Àwọn ọmọ Nàìjíríà wa ló wà nínú àwọn tó máa ń tà fún wọn. Wọ́n dẹ̀ ń control wọn gan. Wọ́n control wọn gan.
Oh, bóyá Japan ló wà.
Ẹ̀pọ̀ tó ní Nàìjíríà.
Italy, Italy ló wà.
No.
Oh, no, engineer ti sọ pé US ló wà, so bóyá LA, bóyá Los Angeles.
Westo, kò sí country ní, kò sí junkie nílùú Italy, kò sí ibi tí mo wà yìí. Ibi tí mo wà yìí, wọ́n correct gan. Wọ́n dẹ̀ tọ́jú wọn dáadáa.
Bóyá Mexico lẹ́wà, Mexico lẹ́wà.
Mexico ṣe Europe, America ní Mexico.
Ní Nàìjíríà ló tún tà fáwọn. Ṣẹ́gbọ́n tó ní Nàìjíríà ló ń tà fáwọn gan.
Ẹ lọ wò dáadáa tí bá ti sọ́mà, àwọn tó mọ̀ wọ́n tún mọ̀.
Ẹ jẹ́ kí Làjàtà sọ̀rọ̀.
I'm saying it with the whole of my heart.
Ẹ jẹ́ kí Làjàtà sọ̀rọ̀. Let me get that kẹ́lòmíì lè wá.
Lagata ọ̀túnba lè sọ̀rọ̀. Team Lagata.
Westo, with all what we discussed today, how did you see my points? Pẹ̀lú gbogbo nǹkan tí mo sọ, do I look like I'm a clown or tí mo sọ ló
You're a comedian. You're a comedian.
Westo, I'm asking you a question. About the morals, what do you think? Was I right or wrong?
Is not edifying
You have your people that supported your point.
No, I'm saying on an average.
I'm happy that I'm able to call myself back. I almost fall for your
Your point is not
No, not for it. I'm asking you now, pé percentage. Ta lẹ̀ rí bó ó lọ jù, ó win.
2%.
People supporting your point. I must
No, I'm asking you when to talk me like this.
I'm beginning to see more
Ẹ má já mi bọ́ lórí ilé, màá jábọ́ tẹ bá sọ̀rọ̀ báyìí. Bí sincere, ta ló win nínú ọ̀rọ̀ yìí?
See your
Àwa la win, àwa la win, àwa ta ní.
Westo, let me get down so that kẹ́lòmíì lè wá sókè.
Joke apart, you won.
Mr. Johnny, nobody
It's okay, you said it. You said it.
Oríire ti bọ́lẹ̀, Johnny máa bọ́lẹ̀ oríire ti bọ́lẹ̀.
So anybody that sees me as a clown, I don't, mi ò mind. Mi ò mind rárá. But if you can confirm it, Westo, it's okay. Thank you very much, everybody. And that's sweet
You did well.
Ẹ ṣe ń lọ yẹn tẹ bá lé moríire, ẹ dúró, Westo dúró, tẹ ẹ ṣe ń lọ yẹn tẹ bá torí moríire ti bọ́lẹ̀, tẹ bá lé moríire lọ ti máa mú yín.
Irọ́, mi nílé mo ríire. That's sweet ló fẹ́ lé lọ.
Orire is coming now. She's coming.
So thank you very much, everybody. 12 hours mo ṣe wọ́n kí ẹ jẹ́ kí n sùn, ẹ jọ̀ọ́. God bless everyone.
Johnny, wait now. You cannot go. You started this
Mercy Susan, wọ́n ní mo fẹ́ lọ fẹ́ lọ rest 12 hours.
Kò sí lójú adájọ́.
Westo.
Lójú adájọ́ kẹ adájọ́
Someone is saying, a supporter of Mr. Johnny said the best moral teacher is abroad, not Naija.
Wicked man, there's no sleep for the wicked.
bully system. They are saying that the best moral is to get it in abroad, not in Nigeria. And what you get in Nigeria is bully, not
Sago 5:30
Westo, get it clear. Get it clear. In Nigeria, we don't bully our children by training them. It now depends on the parents. Like once somebody said, because ìyá yẹn ń bínú sí ọkọ ẹ̀, ó wá ń nà wọ́n ọmọ ẹ̀ bó ṣe wù ú. Ìyẹn ni o. Because látijọ́ tó ti sọ pé wọ́n fi ata síyàn lójú, wọ́n fi ata síyàn lójú, mi tí ì rírí.
Westo kan tún confirm ẹ̀ náà bó ìṣẹ̀lẹ̀ ní gbogbo
Èmi ò tí ì rí èmi ò tí ì rí àwọn míì ṣe.
Experience yẹn now. It's not all families that will experience that.
Uncle Johnny, mi tí ì rírí mi.
Àní Westo confirm ẹ̀ lọ́wọ́ wọn.
There are some people that are naturally
Westo tún confirm ẹ̀. Ẹ̀yin lẹ máa sọ pé ẹ̀rírí.
There are some parents that are naturally wicked.
Ẹ̀mí mi ò rí rí ibi tí èmi gbé wọn ò ṣe bẹ́ẹ̀.
Ìlú òyìnbó jẹ́ kó tiẹ̀ ní rodo lọ́wọ́ ẹ̀.
It's not a good training.
Wọ́n máa gé ọwọ́ yẹn ni.
Tearing your child
Ẹ wo Westo
pepper in it is wrong.
Westo jẹ́ lọ sùn torí Ọlọ́run, five thirty.
Ẹ lè sùn àti Tọ́lá ní ẹ lè sùn sùn.
5:30 láàárọ̀ la wà yìí, mi ì tí ì sùn.
Ẹ ń gbádùn ọ̀rọ̀ mi, ẹ ń gbádùn ọ̀rọ̀ mi, ẹ dẹ̀ fẹ́ sùn. Ẹ ń gbádùn ọ̀rọ̀ mi. Well, honestly, it's always nice to talk to you. I always feel it, especially when I'm at work. Màá máa ṣiṣẹ́ lọ lọ́wọ́ báyìí, ọ̀gá mi á kàn máa rí pé mò ń dá rẹ́rìn-ín ni, á máa wò pé ah, kí ló ń ṣe bọ̀bọ́ yìí? But because of the love they have for me, then èmi kan tún ṣọmọlúwàbí mi ṣe, so I always have the freedom and opportunity to talk to people. I really appreciate it when it comes to morals, when it comes to government policies, when it comes to state of the nation. I'm always available to talk anytime. I love it too much because it has always been a part of me. And I think ní Nàìjíríà, bọ́n ṣe ń bú mi tó, mo yìí ń tẹnu mọ́ pé kò sí anybody nínú wọn bí báyìí tó ti san 10 years of income tax tí mo san correct, tí mo tún ṣe gbogbo ẹ̀, gbogbo protest mi láti primary school, Ìkòròdú Road rẹ̀ dàkọ̀ọ̀kà yẹn, gbogbo ẹ̀ ni mo ti jà nítorí Nàìjíríà. Mo love Nàìjíríà gan. I'm a patriot, but ah ah, tí máa gbọ́ tẹ́nìkan tí bá sọ pé àjò nílé kíní ààyè mi ì fẹ́ gbọ́ o, ibi tó tọkọ ọkàn mi balẹ̀ sí onílé mi o. Nàìjíríà, ilé kẹ, ilé ibo, ilé ìdọ̀tí wo nìyẹn?
Ah, ẹ má kọ́ dé Nàìjà fáwa jọ.
Eh? So I always stay in a place tó yẹ pé ó fi mí lọ́kàn balẹ̀. So àwọn tó máa sọ pé home is home, irọ́ o, home rèé o, home yóò lè béèrè nǹkan tó bá fẹ́ bí mo ìwà ẹ̀sìn.
So easy tí Johnny ṣe máa lọ nígbà
Àti bá sọ̀rọ̀ sí ẹ̀wọ̀n mo lè wọ ọ́fíìsì lọ́kìlọ́kì rí pé ẹ gbọ́, kí ló dé tó wọ oṣù mi ò pé wọ́n máa sọ fún mi straight ni.
My brother, It's not only you that is in that abroad. But the truth is, home is home.
Home ibo ni home?
You can't beat that.
Ibo ni home? Ẹ sọ fún mi, báwo náà describe home? Can you define home for
Make your money, you go there and enjoy your money.
Page case, can you define home for me, please?
In this place, you cannot enjoy your money in this place.
Ẹ define home fún mi kí sáré mọ̀, kí gbogbo wa sáré mọ̀, what is home? Ẹ sáré define.
Place where you have your comfort.
Home is a place where you go back
Where you have your comfort.
So what are you saying? Where do I have my comfort now?
and you relax.
Your background, your
Where you feel the your background, your family,
In Nigeria, there are a lot of people who
Irọ́ o, Ah, sí Nàìjíríà o.
where you come from.
Like abroad.
Bó bá ṣe ń bọ́lẹ̀, bó bá ṣe ń bọ́lẹ̀ báyìí, customer máa ní
Your root is your home. Ibi tó fẹ́lẹ́dàá yín sọlẹ̀ sí ibi tó fẹ́lẹ́dàá yín sọlẹ̀ sí ní
Is 24 hours. It is your money.
Bó bá ṣe ń bọ́lẹ̀ báyìí, customer máa ní ìgbà.
You can
Bó bá ṣe ń bọ́lẹ̀ báyìí, customer máa ní
Mr. Johnny, kó tó di pé ẹ máa lọ, I can bend Lagata. Let me just listen to Sister Comfy. Bóyá fẹ́ support yín ni, bóyá fẹ́ takò yín ni. Lagata.
Kọfí èèyàn mi nìyẹn, Kọfí. Èmi àti Kọfí gan, wàhálà wa máa ń pọ̀ díẹ̀díẹ̀, but I think she always agree with me sometimes because inú ń bí mi gan sí Kọfí gan, because I always tell her that when you want to face justice, téèyàn bá ń ṣe justice lọ́wọ́, wọ́n máa bú ẹ lọ́tún, wọ́n máa bú ẹ lọ́sì, wọ́n máa bú ẹ lẹ́niwẹ̀, but èèyàn ń wá ariwo ọjà, èèyàn ń wo ariwo ọjà. Tó bá ṣe justice, o ò ní sọ di saga, wàá fèsì ẹ̀ ní anybody ò bá máa bú ẹ, wọn bá máa sọ̀rọ̀ pé tó jò tọ̀ bẹ́ẹ̀ ló máa tẹ̀lé, wàá dẹ̀ wà convince lórí ọ̀rọ̀ ẹ̀. Bí èmi ń sìn tí máa bàtà wà ń dàgbà lákọ̀ọ́kà tá a dàgbà sí yẹn, maybe nǹkan kan ṣẹlẹ̀ ẹ, a máa sáré gbé ẹni yẹn, ẹni tó ní taxi, ẹni tó ní mọ́tò, a kì í wò pé báyìí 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 a máa ṣe.
But mo ti wá rí sí pé ní Nàìjíríà for these days, tó bá ti wá ń di pé òun ṣe nǹkan, àwọn kan máa bully ẹ̀, àwọn kan máa sọ pé òun ṣe gbá, àwọn kan máa sọ pé àwò. But you don't need to listen to all those ones. That's my problem with Comfy. Comfy tó tún gbé lu òyìnbó, don't listen, don't even saga anyone, just say what you are doing.
Ó yẹ jẹ́ kí Sister Comfy fún yín lésì ọ̀rọ̀ yín.
Wọ́n máa fún yín
Johnny, ṣé ìbọn tó máa ń yin lo ìbọn yẹn náà, ara morals náà ni?
Èmi ọdún ibi tèmi ń gbé, wọn license ìbọn, ó dẹ̀ lè gbóhùn bọ̀ rárá. Maybe Amẹ́ríkà náà ti yìnbọn bọ̀, níbi tèmi ń gbé ní Europe, wọn license ìbọn, wọn lè rí ìbọn lọ́wọ́ ẹ̀ o.
Ẹ ṣára morals náà ni.
Kí ni?
Ìbọn yẹn ṣára morals.